Ẹlòmíì, ẹ lọ wo page ẹni yẹn lórí social media, báwo ló ṣe run ẹ? Ṣéyàn tó máa ń post all the time ni? Ṣéyàn tó máa ń expose location ẹ? Ibi báyìí ni mo lọ o, àwa rèé o, àwa ní this, àwa ní that. Gbogbo etí mo lò Nàìjíríà, mi ò ever ṣerú fídíò bẹ́ẹ̀. Ìgbà sọ pé èmi rèé o, kíní kan ni mo wà báyìí, mi ò ṣerú ẹ̀rí. Lẹ́yìn tí bá lọ sí Kútọ́nù lọ́dọ̀ bàbá ni máa ṣe fídíò pé Kútọ́nù láwa o, this and that, ni mo máa ṣe fídíò yẹn lọ́dọ̀ bàbá. Tí bá dẹ̀ bá kúrò bẹ́ẹ̀, mi ò sọ pé ní sèmi ti lọ o, mo ti ṣe gbà o. I don't do it. Ẹ lọ wo so many people tí wọ́n kidnap, ẹ lọ wo nǹkan tó ń fa àkóbá àdábá yẹn fún wọn. Ṣé yí social media, ẹ̀yin tẹ́ ń jà, I want you people to learn from this. Ẹ̀yin tẹ́ bá jẹ̀jà social media, tí èèyàn méjì bá ti jà lórí social media, àwọn kidnapper ń wọ̀ yìí o, àwọn ẹni bí èèyàn ń wọ̀ yìí o. Mi ò judge, mi ò conclude o, we listen, we don't judge lórí case tó wà lẹ̀ wípé àwọn kan ló rán kidnapper sí alájà, but àwọn táwọn àtàlájà jọ ní case nìyẹn. Àwọn méjèèjì, which is Akéwùgbà Gold àti Ọ̀kanlọ́mọ, they may not know anything about this case. Mi ò side àwọn méjèèjì. Ọlọ́wọ́ ní jẹ́ rí tí máa fi side Ọ̀kanlọ́mọ tí máa fi kú. Èmi àti ẹ máa ṣọ̀tá dọjọ́ kú ni. And mind you, I can trust Baba Akéwùgbà Gold 90% lórí case yìí, kí n fún Ọ̀kanlọ́mọ ní 10%. Oníṣẹ́ bí lọ̀kanlọ́mọ. Àìmọye ní tọ̀kanlọ́mọ ti fi owó ná ẹ̀mí ẹ̀ lórí social media. Ọ̀kanlọ́mọ tó wà l'Amẹ́ríkà, àìmọye èèyàn tó ti fi owó ná ẹ̀mí ẹ̀ lórí social media. Ọjọ́ tó ná ẹ̀mí Casmo Media wípé ẹni tó bá lè fún òun ní data ẹ̀, information ẹ̀, ọ máa lọ ṣe kinní yẹn fún òun á fún nítàn 200,000. I called him but why? Àwọn náà fẹ́ kọ́ lọ ṣe kinní yẹn fún mo lẹ́ẹ̀ má try ẹ̀. Mo pẹ̀lú ẹni tí ò jẹ́ kó ṣe iṣẹ́ burúkú yẹn. No, ẹ má yẹn fà try ẹ̀. Ó lóun kọ́ máa wá àwọn èèyàn kọ́ lọ lù ú, kọ́ lọ kọ́ lẹ́kọ̀ọ́. Mo ní no, ẹ má ṣe bẹ́ẹ̀. Kí la gbé, kí la jù? Ìgbà tó yẹ 100,000, ó nítorí yàrá ní bọ̀bọ̀ yẹn ó kéré, ó bí tó bì lò. Ọlọ́mọdé rí kò ṣe déédé. Ìwọ tó ń fi owó ná ẹ̀mí èèyàn lórí social media, tí àwọn ìka èèyàn bá ṣiṣẹ́ yẹn, ta ló máa ló ṣe? You will be the one. Ẹ wò gbà tó padà lọ ká Kásímọ̀ mọ́lé, everybody pariwo Ọ̀kanlọ́mọ. And I also call him that period too pé mo ní ẹ má ṣe kí ni ẹ̀dẹ̀ ṣe. Ó dẹ̀ fi gbogbo nǹkan búra fún mi. Ó ní Lady K, òun kọ́ lòun ṣiṣẹ́ yìí. Ó ní tóun bá parọ́ fún gbogbo èèyàn, Kẹ́mi, òun ò lè parọ́ fún ẹ. Ó lòun kọ́, ó lòun mọ anything nípa ẹ̀. Mo ní ṣe ti rí nǹkan tí mo ṣe máa sọ wípé kéèyàn má jàjà orí social media. Àwọn ẹni bí kò rí social media, àwọn ẹni bí kò orí social media, tí ẹni tí bá ṣe ẹni yẹn, wọ́n sọ wípé èyí ni. Now look at it, wọ́n bí gbogbo àwọn èèyàn ṣe point ẹ wípé ìwọ ló lọ ṣiṣẹ́. Ó dẹ̀ búra fún mi, ó sọ, ó ní kí ni mo tún fẹ́ kóun sọ tí màá fi believe pé òun kọ́ lòun lọ ṣiṣẹ́ yẹn. Later later, mo padà ṣèwádìí, mo rí pé òun kọ́ ló lọ ṣiṣẹ́ yẹn tó tọ́. Ìyẹn ti Casmo Media, mo padà rí pé òun kọ́ ló ṣiṣẹ́ yẹn. Ìrìnàjò yẹn kọ́ rìn sí sábàbí látara pé òun ti fẹnu já wáyà lórí social media. Ẹ wo owó àwọn tó fi mọ́tò trace èmi náà up to the day, mi ò kú mọ́ àwọn tó jẹ́. Ṣèbéyàn kan ti fẹnu já wáyà lórí social media, tí bá pariwo síta, ẹni yẹn ló máa bù sódà ọ̀bọ̀ tèmi. Let's go, torí èmi mọ̀ pé ẹni tó pa èmi mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀ sí ilé mi. Mo dẹ̀ sọ fún driver, mo lẹ́ má worry, ẹ let go of that issue, ẹ gbàgbé ẹ̀. Ọdẹ lókè mà. Now ẹ wo Alájà Kaula àti bàbá Akéwùgbà Gold. Ẹ̀yin méjèèjì ẹ̀ ń bára yín jà, ìjà bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀, òun lẹ́yìn méjèèjì jà lórí social media. Tí ẹni tí bá ṣe bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí Kaula, ta ló máa hold responsible? Bàbá Akéwùgbà Gold, ẹ̀yin ni mo bá lọ́rọ̀ jù láàárọ̀ yìí. Mi ò bá idiot Amẹ́ríkà yẹn lọ́rọ̀. Ẹ má jẹ́ kí àwọn èèyàn tẹ̀yìn débi tí ó máa padà faṣọ àláyé ya. If anything happens to Alájà Kaula, I saw a lot of comments lọ́dọ̀ àwọn post bíi fídíò tá Alájà Kaula gbé síta pé ah, irọ́ làlájà pa, irọ́ làlájà pa. Ẹ̀yin èèyàn, ó ṣe rọ́, kò ṣe rọ́, ẹ jẹ́ kí peace kó reign, kọ́ má bàa di ẹrù tí ò ṣe títí yín lé yín lórí. Àwọn kan lè wà lórí social media tó jẹ́ wípé wọ́n ti ń ṣọ́ Alájà Kaula, tí wọ́n ti wá avenue tó máa gbà fi mú Kaula. You don't know. Bàbá Akéwùgbà Gold, ṣé gbogbo ẹni tó ń yọ̀ mọ́ wa ló ń dunnú sí wa ni? Ṣé gbogbo ẹni tá à ń ṣe fún nínú wọn ń dùn nípa wa là ń ṣe fún wọn? Ṣé gbogbo ẹni tó rí bí wa tá à ń lọ tá à ń bọ̀, ṣé inú wọn ń dùn ni? Wọn ò ní máa bẹ̀rẹ̀ pé ṣé wọn nìkan ni? Nínú ọdún kan, ṣe mọye ìgbà tálájà Kaula máa wọ flight tó máa travel kúrò ní Nàìjíríà? Ṣé àwọn nìkan ni wọ́n ṣe travel agent? Ṣé àwọn nìkan lóbìnrin tó ní money, tó ní ìmọ̀ Quran? Ẹ má bínú, mo ní kóòdù. Ìbéèrè ni, àwọn ọkùnrin míì wà gan tó ń ṣe travel agent tí wọn ò travel tó Alájà Kaula. Àwọn ẹlòmíì wà tó jẹ́ wípé wọn ò ṣe business kankan náà pẹ̀lú Alájà Kaula, tó jẹ́ wípé wọ́n kàn hate ẹ̀. There are so many people like that. Orí social media ilẹ̀ mi ti rí èèyàn kan tó sọ wípé ohun mi tóun máa ń gbọ́ lásán, inú máa ń bí òun, kó má dàbí kóun gbé àdá kóun gé orí ọ̀tá mi.
Mi ò mọ onítọ̀ rí o, mi ò rí rí o, bóyá dúdú ni o, bóyá pupa ni o. Gbogbo program tó máa ń ṣe, audio program ló máa ń ṣe o. Tó wá sọ wípé tó bá kàn gbọ́ voice mi lásán, òun ló sọ mí lólówó àsín, pé tóun bá kàn gbọ́ voice mi lásán báyìí, ó má dàbí kóun mú àdá kóun bẹ́ orí ọ̀tá mi. Ẹ wo irú yẹn, ó sọ lórí live show ni, lórí live show ló ti sọ. Ẹ wo irú yẹn sì kí wá sọ wípé ọ̀rẹ́ mi ni. Mi ò mọ onítọ̀ orí o, bóyá yóò gíga ni, bóyá yóò kúkú, mi ò mọ o, bóyá dúdú, bóyá pupa, mi ò mọ o, bóyá sísanra, bóyá lẹ̀pa, mi ò mọ o. Lẹ́ni tó sọ ọ̀rọ̀ yẹn lórí live show, òun náà máa ń ṣe show bíi tẹ̀wọ̀n bó ń ṣe show mọ́ sọ́dà pọ̀ ti dológun àná lọ́dọ̀ sister mi ọ̀hún náà ni wọ́n ti ṣe program ọ̀hún. Ó ní tóun bá kọ̀ gbọ́ voice ọmọ yẹn, ọmọ olówó àsí yẹn, ó má dàbí kóun yọ àdá kóun bẹ́ orí ẹ̀. Mo lówó àsí yẹn náà ló máa ta ẹ pa. Òun ló sọ wípé 3 months lòun máa make sure wípé wọ́n deport ọ̀tá mi ní Canada yìí. Èèyàn tí mi ò rí rí nìyẹn o. Mélòó mélòó àwọn ọ̀tá bẹ́ẹ̀ tí gbogbo wa ní láyé yìí? Mélòó la fẹ́ kà? Ìjà ò dọ́là. Alájà, you remember the person, Alájà Kaola, ọ̀tá mélòó lẹ́mọ̀ tí woman yẹn dé? Bàbá Akéwùgbà Gold, àzọ́bẹ̀ pé ẹni tí ṣe bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ sí woman yẹn lánàá, wọ́n kidnap ẹ̀, orí òkò woman yẹn yọ. Kí lẹ́rù páyé máa sọ nípa yín? Ìjẹ́ ẹ̀yin gan máa lè sunlé mọ́jú láti àná yẹn? Ìjẹ́ ẹ̀yin ọkọ̀ òní máa jẹ́ yín? Ẹ̀yin gan kò jókòó, ẹ̀kọ́ máa rò pé ha, kí ló fi máa sọ nípa mi báyìí? Kí ló fi ṣé wọ́n ní sọ pé mi mo kidnap Àbẹ̀fẹ́ àbádùfẹ́ lẹ máa pe Kaola yìí? Ṣé wọ́n ní máa ro òun síbi báyìí? Ṣé wọ́n ní máa ṣe wọ́n gbé sàyè sílẹ̀ ní lè jẹ́ látara ìjà tó ti wà ńlẹ̀? Meanwhile, innocent ni, you know nothing about it. But tó bá kó 100% èèyàn jọ, 70% máa sọ wípé kọ́ lọ mú yín dáadáa pẹ̀lú ọmọ burúkú tẹ̀ bá ṣe, ọ̀daràn burúkú tó ń pè lọ́kànlọ́mọ yẹn. Ọ̀kanlọ́mọ can go to any length láti dín pẹ̀lẹ́yọ̀. Ọ̀kanlọ́mọ, he can go to any length kó ṣà lè gbé award fún pé yes, òun kò wé. Mi ò mọ ohun tóun máa ń gbà nínú kó bá ìtayé èèyàn jẹ́, kó máa fi ṣe ayọ̀ níyẹn. Ọ̀kanlọ́mọ yẹn, abaniláyé jẹ́, apaniláyọ̀ fi dùnú, òun lọ́kànlọ́mọ. Nobody will ever ever believe you, Alhaji Akeugba Gold. Ìdí náà ṣe gbọ́dọ̀ gba àlàáfíà láàyè nìyẹn tẹ́yìn àti Kaola ò bá jọ ṣe mọ́. Mi ò ní wá láti wá support anybody lórí case tó wà lẹ́yìn. Tí ẹ bá jọ ṣe mọ́, ẹ gba àlàáfíà láàyè. Ẹ̀yin méjèèjì ẹ̀ ṣe baby nítorí ẹ̀ nìkan, nítorí ọ̀la. Tí nǹkan kan bá ṣe Akéwùgbà Gold léde, ẹ̀yin èèyàn má jẹ́ ká tọra wa. They will hold Alhaja Kaola responsible. Ẹ gbàgbé pé wọ́n jọ gbé àbí wọ́n jọ gbé, they will all are responsible. Kọ́ lọ́ má jẹ́ ká rí ibi kí bí má ṣẹlẹ̀ sí kankan náà méjèèjì. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí any one of them, they will hold èèyàn kan responsible. Now look at the way people were posting this video yesterday when the woman was bí a got it bí nǹkan níbi tí ẹ mọ̀. Let's hear the video tí wọ́n narrate bí story yẹn ṣe jẹ́, kó tún wá di pé wọ́n wá gbé video evidence jáde láàárọ̀ yìí. Wọ́n tún wá gbé video evidence jáde tí àwọn ò mọ̀ pé ìkan nínú àwọn ọmọ tó jọ wà nínú mọ́tò ìyẹn ti tan recording. Ẹ má bínú o, mo wo orúkọ yìí ni ìyá a sọ̀rọ̀ later, a sọ̀rọ̀ later. Tí wọn ò mọ̀ wípé ìkan nínú àwọn ọmọ tó jọ wà nínú mọ́tò ìyẹn ti tan recording, ó tún wá release fídíò yẹn láàárọ̀ yìí. Ẹ̀yẹ tó tún wá lọ síbẹ̀ wípé ṣé èèyàn tó wà lẹ́nu kú máa rántí ṣe fídíò? Ẹ gbádùn ní àbọ̀ bá mi ṣépè fún yín. Èmi ò sí lẹ́nu kú lọ́dọ̀ DSS nílé Sunday Igboho, mi ò ṣe fídíò. Ẹ ogun tá Alhaja Kaola àtàwọn tó jọ wà nínú mọ́tò tí wọ́n fèsì lánàá yẹn, ṣótó yìí tí mo fèsì ní July 1st tí mo dẹ̀ ṣe fídíò ẹ̀, because mi ò mọ báwo èèyàn ṣe máa ń ronú. Tí ẹ bá lè paná ogun, ẹ má tún dákọ̀ ogun. Olórí burúkú ni, especially ẹ̀yin useless woman kan tẹ́ ẹ̀ bọ́ta tẹ́ ẹ̀ bú Alhaja Kaola, wọ́n ṣépè fún yín ni. Why tó jẹ́ pé obìnrin lọ̀tá obìnrin? Tí Alhaja Kaola bá ń ṣe nǹkan tó bá kù díẹ̀ káàtó, there are so many ways ta lè fi call attention woman. There are so many ways you can go to her inbox, not pé kẹ́ wá fi ṣẹlẹ́yà, kẹ́ wá gbaṣọ lára ẹ̀ níta gbangba and you want her to listen to you. Wèrè yín lẹ̀ ń bọ́ Alhaja Kaola ni? Ṣé yìí lẹ̀ ń bọ́ wọn ni? Ṣé èmi ò ti ṣe show fún Alhaja Kaola rí bíbá ni? Look at the way I did the show. Mo ní Alhaja, nǹkan tẹ́yìn náà bá ṣe tó bá kù díẹ̀ káàtó, please, ẹ lọ ṣe àtúnṣe ní dóyè case àwọn àtìyàn ọkọ wọn without insulting her, láì bú wọn, láì ṣe anything. Ẹ̀yà wọn máa sọ wípé nǹkan tá Alhaja Kaola ń ṣe ò dáa. Every year ni wọ́n ń pe Alhaja Kaola, every year ni wọ́n ṣe kíní kan, ṣáwọn nìkan ni, ṣáwọn ni this, àwọn ni that. Ẹ̀yà wèrè ni. Ẹ̀ mọ̀ pé ní tó bá lògo ló máa lògo ni. Ẹ mọ̀ pé ní tó lògo ló lógo ni. Láàárín gbogbo àwọn mùsùlùmí yẹn, ẹ fún mi léèyàn tó tún wà nínú position Alhaja Kaola, ẹ wá ní kó má lọ́tà tó pọ̀. Àìmọye ọ̀tá tí ò fojú hàn tó dẹ̀ ṣe bí ọ̀rẹ́ olófo ní yé nífa. Ẹ̀yin tẹ̀ bú wúmọ̀ yìí.
Ìbéèrè ni mo béèrè o, because I don't get it. Woman ó wà láàrin battalions of soldier pẹ̀lú kan tí woman yìí ṣe. I don't know her and I don't want to know her, but I will say the truth. A lè rí lára àwọn tó ti rẹ woman yìí sínú tẹ́lẹ̀ tí woman yóò mọ̀. Àìmọye ilẹ̀ omi tó yẹ pé nǹkan kékeré ló máa ṣe fún masọ́ di nílá tó dẹ̀ máa wábi tó máa gbàjẹ́ níyà. Ẹ mọ èèyàn tó ti sọ fún èmi wípé òun ti wá mi tipẹ́, tí mo bẹ̀rẹ̀ pé kí lẹ̀ṣẹ̀ mi, kí ni mo ṣe tẹ́ ẹ̀ wá mi. During Mohbad case, ìyá kan dídì wá sínú inbox mi. Ọ̀rọ̀ tí mo sọ yìí, Mr Wisdom can be my witness. Tí ìyá yẹn sọ fún mi pé òun ti wá èmi tipẹ́tipẹ́, tó ti pẹ́ tèmi fẹ́ pa Sunday Igboho. Ẹ túbọ̀ yẹn kéèyàn sọ pé Lady K fẹ́ pa Igboho, pé òun ti wá mi tipẹ́tipẹ́. Mr Wisdom can be my witness. Ọ̀rọ̀ tí mo sọ yìí, I was like pé èmi pa májà májà èwo, ṣé Ìgbòho pé méjì ni? Ah, yáyẹ ní o fẹ́ pa, ó ti fẹ́ pẹ́ tó ti fẹ́ pa Sunday Igboho. Kí ló dé ìfà tí yáyẹ fi sọ bẹ́ẹ̀? Nígbà tí bàbá fi lọ sílé fún burial, màmá yìí ló pè mí. During that period, èmi àti gbogbo àwọn group mi, tí bàbá fi lọ, tí bàbá fi bọ̀, a wà nínú àwẹ̀ ní àtàdúrà ní during mama's burial. Inú àwẹ̀ mi ìmọ̀ bí ọmọ mi Grace Olùṣètò ti débi báyìí, she can also be my witness. Àwọn group member mi can be my witness. We did a lot. Àdúrà, àdúrà, àwẹ̀ pé kó lọ bá wa pa bàbá ìmọ̀, kó lọ kí bàbá lọ láyọ̀, kó bọ̀ láyọ̀. Ìjọ tó wá lọ sí màmá tó ń bọ̀, tí bàbá padà lọ sí Ìbàdàn, bí màmá yìí ṣe pè mí nìyẹn: "Ẹ ló lè dé kẹ́ wọ́n ní wọ́n ti kidnap Ìgbòho." Mo bú sẹ́kùn ni. Wọ́n ní gbọ́ ni kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti, wọ́n ní bàbá kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ìbọ̀lẹ̀ ti gbọ́, ìbọ̀lẹ̀ ti gbọ́. Bàbá ní à wọ́n sọ ní sí ní sí ní síbẹ̀. Mo lọ́lọ́wọ́ ní jẹ́ à ní rígbẹ́. Bá sáré kọ́ ti màmá. Mo bá pe Mr Wisdom, pé Mr Wisdom, ẹ gbọ́, ó ṣẹ̀dá, because gbogbo bó ṣe wà níbẹ̀, Mr Wisdom ni mo kọ́, ni mo bá, ni mo pè. Ó ti gbà téèyàn kan fún mi lówó pé kí wọ́n dá fún church yẹn. Mr Wisdom ni mo pè pé yẹ send account. Ìkọ́nà àwọn fans pè mí sí, wọ́n kówó fún mi kí n lè forward ẹ̀ sí, kẹ́ lè kó fún donation tó ń ṣe fún church màmá. So lẹ́sẹ̀kẹsẹ̀ mo pe Mr Wisdom. Mr Wisdom ní Lady K, ẹ̀dẹ̀ fara yín balẹ̀, Ìgbòho wo lọ gbé? Mo lọ́lọ́ ti gbé bàbá, ẹgbẹ́ ṣàánú mi, ṣé tòótọ́ ni? Ó ní ẹ fọkàn balẹ̀ jàre, ó yẹ tán fídíò yìí níwájú Ọlọ́wọ́ àtẹ̀yàn. Bí Mr Wisdom ṣe ṣe fún mi jọ yẹn nìyẹn. Live ni mo ti sọ, kọ́ lọ bá mi túbọ̀ wà pẹ̀lú máa yẹn àti ìdílé wọn. Mr Wisdom ni ó yẹ tán fídíò yìí jàre, kẹfọkàn yìí balẹ̀, má para yìí dànù, kò sí kankan tó ṣe bàbá. Mo dẹ̀ tán fídíò mi. Mr Wisdom ni, "Lady K, ẹ calm down, ṣé ẹ̀yin mi báyìí?" Mo ní mo rí yín sà. Má jàdà, má jàdà, ẹ rò bóyá ọkọ mi ni má jà ní bí mo ṣe ń ṣe. Mo ní má jàdà, má jàdà. Ọ̀nà ẹ̀ farabalẹ̀. Ọ ní ẹ jẹ́ kí n tán kámẹ́rà. Ọ wá tán kámẹ́rà. Ọ ní ṣe tí mọ́tò tó lọ wájú mi? Mo ní bẹ́ẹ̀ ni. Ọ ní ṣe bẹ́ẹ̀ pé òun náà drive lọ? Mo ní bẹ́ẹ̀ ni sàmórí yín. Ọ ní májà ló lọ wájú yẹn, ẹ ṣáàdá mọ́tò májà mọ̀, ẹ mọ Hilux májà, májà ló lọ yẹn. Mo lẹ ṣú ọ. Ọ ní ẹ májà ló lọ wájú yẹn. Ọ ní aṣáwó fẹ́ parọ́ fún mi ní Lady K, ẹ calm down. Mo ní ìyá kan ló pè mí sí yìí, ló sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ ní ah, ṣé wọ́n yẹ kẹ́ kẹ́mi sókè? Mr Wisdom ṣáà calm mi down, ẹ nígbà tí kẹ́mi sókè. Àwọn wà bí ẹ pé àwọn lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ bá gbọ́ anything, kò sí nǹkan tó ṣe májà, májà ló lọ táwọn tẹ̀lé yìí o. Mo dẹ̀ cut lẹ́sẹ̀kẹsẹ̀, mo dẹ̀ pé májà, ẹ ló bàbá mi. Bí wà mo ti gbà wọn tẹ́lẹ̀ tí wọ́n pick call, ẹ mọ̀ wìtìwìtì, bàbá busy. Mo ṣe pọ̀, ẹ ló bàbá mi, ẹ lẹ́sà, ẹ kó àṣẹ ìdè bàbá, báwo ni bàbá? Ah, bàbá mi, mo ti wà lọ́dọ̀ Ìbàdàn báyìí, mo ti lọ Ìbàdàn padà. Mo lóluwà ṣe. Mo cut. Ìbínú yẹn, mo ṣe voice note fún màmá yẹn nìyẹn pé màmá, gbogbo ẹni tó bá sọ wípé wọ́n kidnap Ìgbòho, òun ló máa gbé tìrọ̀tìrọ̀. Ẹ mọ̀ ìtara èmi bá ṣépè, kì í ṣe yẹn ni mo ṣépè fún. Mo ní gbogbo àwọn tó pè yín, tó sọ bẹ́ẹ̀ fún yín, tó fẹ́ máa kó àwọn èèyàn lẹ́bi sókè, bó ṣe máa rí, bó ṣe máa bá ṣe voice note fún ìyá yẹn nìyá yẹn fi dì mí mú, ló fi dì mí sínú láti 2023, tó wá padà wá gbá ìtọ́ máa ṣe fún mi ní 2024, last year. Tèmi ti let go, mi ò mọ, mi ò rí mọ́, èmi ti ṣe náà tó ti gbà tí ìyá ìpè mí ní 2024. Ìyá yẹn kọ́kọ́ ṣe voice note mẹ́ta. Àwọn voice note yẹn pé téèyàn bá gbọ́ báyìí, á fẹ́ lè ní kílẹ̀ lànà kó wù kó sínú ẹ̀, ṣùgbọ́n ó ti mọ́ra, àṣẹ̀ṣẹ̀ máa gbọ́rọ̀ àwọn story bẹ́ẹ̀. Kàkà pa fi sunkún ara la fi sọ. Ìyá yẹn wá ṣe voice note burúkú yẹn fún mi. Ó ní kódà ó ti pẹ́ tóun ti wá mi, òun ti lọ fi ẹjọ́ ti tèmi, òun lọ ti fi ẹjọ́ mi sùn àwọn tájọ́ ṣe Yorùbá Nation, which she mentioned their names. Ó ní wọ́n dẹ̀ sọ fún òun pé bí mo ṣe máa ń ṣe nìyẹn, pọ̀ mo òṣì lọ̀tá mi, kóun block mi. She mentioned their names. Àwọn obìnrin tájọ́ ṣe Yorùbá Nation tó pera wọn ní speaker, wọ́n dẹ̀ bà mí jẹ́ pé ọmọ òṣì ni, bó ṣe máa ń ṣe nìyẹn, kò sẹ́ni tí ò lè bu. Wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ fún ìyá yẹn. Ìyá yẹn dẹ̀ padà, ó dẹ̀ wá sọ fún mi. Ó ní sòun ti wá èmi tipẹ́tipẹ́, èmi ọ̀dàlẹ̀ ọmọ tèmi ti fẹ́ pa Sunday Igboho tipẹ́tipẹ́. Ẹ wo orú yẹn, ṣé èmi lè rokun ẹ̀ wípé ìyá kan ó ní mi sínú? Irú ìyá tó lóun ti wá mi tipẹ́tipẹ́ yẹn, ṣé tó bá rí kò tó ikú nílẹ̀, ṣé kò ní tì mí sí? Ẹ wo orú case yẹn. Nígbà tí ẹyẹ wá sọ̀rọ̀ burúkú yẹn fún mi, mo wá pe Mr Wisdom. Mo ní, "Mr Wisdom, ṣé wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ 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 nígbà tó lọ sí màmá tí mo pè ní?" Mr Wisdom ní yes. Mo ti à mo ní màmá kan ṣe bẹ́ẹ̀ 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 fún mi sí. Mr Wisdom ní, "Lady K, tó bá ti bí ìyá yẹn dá, kó bọ́ síta kó wá sọ."
wípé ẹ fẹ́ pa Ìgbòho. Mr. Náà wo àwọn ìyá dáadáa bẹ́ẹ̀ yẹn, mi ò listen sí gbogbo wọn. Ojú tó rọ̀ ní wọ́n rẹ́ sọ. Mo ní tẹ́ bá àwọn voice note tí àyè ṣe fún mi, àwọn voice note burúkú ni màá forward gbogbo ẹ̀ sí yẹn sí. Wàhálà, ìgbà tí màá fi yẹ fọ́ọ̀nù mi, òyà ti delete gbogbo voice note yẹn. Mo wá ṣe voice note padà fún màmá yẹn. Mo ní màmá yẹn ṣe gan o. Ìyá yẹn block mi, voice note mi ò deliver. Ẹ wo irú yẹn, irú ìyá yẹn títí di ìsìn, ṣé mo sì mọ tó wà nú ẹ̀sìn mi? Ní ìdẹ̀mọ̀ ìyàwó rí, mi ò mọ ibi tó ń gbé, mi ò mọ. Wọn ò lè sọ fún mi gan sí pé Lady K wá nọ́mbà ìyá yẹn jáde lórí fóònù ẹ. Wàláì, mi ò mọ. Ó dẹ̀ fi wọ́n pé irú ìyá yẹn, ó máa bínú mi títí dọjọ́ kú ẹ̀ ni. Ó máa bínú dọjọ́ kú ẹ̀ ni, kò lè láyọ̀ lórí ọ̀rọ̀ Lady K dọjọ́ kú ẹ̀. Tí ìyá yẹn bá wò mí, kọ́ máa gbọ́ ọmọra wọn. Case Mohbad, ìyá yẹn sọ fún mi pé èmi ti gbowó lọ́wọ́ Tinubu. Wàláì, tí bá wọ́wọ́ Tinubu gbà wá dúpẹ́. Dé sẹ́mu ìyá tí mo sọ yìí, case Mohbad ló fi wá rí force padà wá bá mi ní 2024, nítorí mo ní ọba Elégùṣì, ẹnu tí kù yìí jù. Tó bá jẹ́ wípé ẹ̀yin lẹni Liam, ẹ bọ́ síta kẹ́ wá sọ. Èyí tẹ̀kọ́ jẹ́ káwọn èèyàn máa ṣépè, kọ́ máa sọ oríṣiríṣi. Ṣóò tí mo ṣe nìyẹn tí àyẹ̀ fi wá rí force yẹn padà wá, tó wá narrate gbogbo ọ̀rọ̀ yẹn, bóun ṣe lọ fẹjọ́ tèmi sùn, bóun ṣe bínú mi. Ẹ wo irú ìyá yẹn, ṣé tó bá rí ọ̀nà ikú nílẹ̀, ṣé kò ní ti ọ̀tá mi sí? Meanwhile, I don't know her. Òun ló dín fá fún wípé bàbá Akéwùgbà Gold, ẹrù tí ò ṣe títí ayé òde dè sí yín lọ́rùn. Ẹ mọ bí tí incident ànáyẹ tó ti wá. Ẹ má dẹ̀ tẹ̀lé ẹnu wípé game làlájà Kaola play, kí game má padà bọ̀ wá di òtítọ́, káyé má padà wá mú yín. Àwọn tó bá ń sọ fún yín nísìnyí wípé ẹ má dá Kaola lọ, ìwọ lórí burúkú ọ̀kan lọmọ yẹn, ó ti bọ́ta láàárọ̀ tí wá ṣe ṣò. Olórí burúkú ajẹgbodò ni tó wẹ́ ní kúra, ẹni títí ẹ ti jóná ni. Òun ni Ṣakiru ọ̀kan lọmọ tó wá ẹni kúra. Gbogbo àwọn tó wọ́n sọ nísìnyí wípé irọ́ làlájà Kaola ń pa, nǹkan bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀. Tí ẹni bá padà ṣẹlẹ̀ sí ọ̀tá wúmà yẹn, wọn ò ní padà sọ wípé Akéwùgbà Gold ò mọ̀ kankan pa ẹ̀ mọ́ o. Wọ́n ní èèyàn mà lé o, àwọn tá a gbẹ́mí lé, àfìgbà tó ṣe burúkú báyìí fún wúmà yẹn tó kílẹ̀sì kan lówó ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Tí ẹni tí bá ṣẹlẹ̀ sẹ́yìn náà, people will come for Alájà Kaola. Kí ló dé tẹ̀yìn àgbàlagbà méjèèjì tẹ́ gbà láfíà láàyè? Ṣó nígbà tí Rúmi bá bẹ̀rẹ̀ sí ní ṣépè fẹ́yìn méjèèjì? Ṣó nígbà tí bá ṣẹ̀ṣẹ̀ ń ṣe ìpè tí bó ṣe ń dùn mí wípé why Akéwùgbà Gold àtàlájà Kaola, why tẹ́ gbà láfíà láàyè? Ìbáyé ayé ìṣọ̀tọ̀ Ọlọ́run ni. Tí ẹ̀ bá lè bára yín ṣe mọ́ láyé yìí, ẹ jẹ́ kálàáfíà kó jọba, kó ní kálukú lọ nílùú ẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí anybody, wọn ò ní ìwò sí any one of you. Ṣó nígbà tí Rúmi bá wá bínú pé ẹ wá kílẹ̀ ń dánwò yẹ̀yìn méjèèjì yìí, tí bá wá sọ̀rọ̀ tí ò dá, ṣé yẹn yóò wá dùn mọ́ ẹ̀yìn méjèèjì nínú? Àti mọ̀ pé lórí burúkú lọ́kàn lọ́mọ òun wáyé wá ba ayé èèyàn jẹ́ ni. Sọ téèyàn náà bá fi ọ̀rọ̀ ẹnu ba ayé tiẹ̀ náà jẹ́, téèyàn fọ̀rọ̀ ẹnu yẹ̀yẹ́ ẹ̀ fi ṣẹ̀ sí fi ṣẹlẹ́yà lórí social media, kò sẹ́ṣí rẹ̀ bẹ́ẹ̀. But tíyín ti wá jẹ́ ẹ̀yin méjèèjì. Náà ẹ jẹ́ ká gbọ́ story business yẹn ṣe ṣẹlẹ̀ sí Alhaja Kaola. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu wọn.
Kó yé mi pé mọ́tò kan ti tẹ̀lé wa láti ọ́fíìsì wa níbẹ̀rẹ̀, títí ń sọ fún mi pé alájà, mọ́tò yìí máa ń tẹ̀lé wa, mọ́tò yìí máa ń tẹ̀lé wa. La bá bẹ̀rẹ̀ sí ní ṣe dùá nínú ẹ̀yìn mọ́tò tá wa. Gbogbo bá wa ti ń ṣe, bí mo ṣe ń sọ fún yín pé ó wá dúró náà, jẹ́ ká wò bóyá yóò lọ tiẹ̀. A rí pé bá a ṣe dúró, bá wa dúró. Mo ní kó turn lọ náà bòmíì. A rí pé bá a ṣe turn, tó bá wa turn. Mo ní pé kó ra maneuver díẹ̀, pé gbogbo style téèyàn ó ṣàṣe tí ọkọ̀ ó fi lọ lẹ́gbẹ̀ẹ́ yàn. A rí pé mọ́tò yẹn ò lọ títí, ó ṣàlé wa bọ̀, ó súnmọ́ wa gbágbágbágbá. Mọ́tò tá à ń sọ yìí, green ní colour ẹ̀, but kò sí nọ́mbà kankan lára ẹ̀. Toyota ni, Venza ni mọ́tò yẹn. Mọ́tò yẹn tẹ̀lé wa títí tá a fi wá dé ọ́fíìsì kan náà àwọn Muslim brother. Ibẹ̀ ni mo wá sáré yà sí, tí mò ń pariwo, dákun pé ẹ dákun, ẹ gbà wá, ẹ gbà wá o. Àtẹ̀mí àti gbogbo àwọn tá a jọ wà ní ọkọ̀ bọ́n ṣe rescue wa wọlé, òun làwọn tí wọ́n ń bẹ́ńtà sọ wípé mọ́tò yẹn dúró sójú títì. Ìgbà tó fẹ́ rush lọ bá onímọ́tò yẹn mú ló sá lọ. Eléyìí ni mo ní pé kí n sọ fún gbogbo ẹ̀yin èèyàn, kí Ọlọ́run bá kó jọ kó gbé wa lékè o. Àmọ́ ibi tí nǹkan yìí ti wá o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má dákẹ́ àdúrà o. Gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin ẹni àlùbáríkà, kò sí kí n tà ń fà o. Mùsùlùmí ni wá o. Ọlọ́run kó jọ kó gbé wa lékè àwọn olórí ibú o. Ọlọ́run kó gbé.
Ẹ gbọ́ statement tó jáde lẹ́nu alájà bẹ́ẹ̀ yẹn. Ẹ yẹ yàn, ẹ gbọ́ statement tí alájà sọ. Ṣé statement yẹn kò ti reverse sẹ́yàn? Wọ́n ní kò sí ohun tí à ń fà, mùsùlùmí ni wá. Nísìnyí, ta ni wọ́n jọ ń fa nǹkan? Àwọn àtàkéwùgbà Gold àti olórí burúkú ọ̀kan lọ́mọ, àwọn tó jọ ń fa nǹkan nìyẹn. Ṣe rí pé wọ́n ti lo indirect láti fi sọ wípé tó kò sí ohun tá à ń fà o?
Òun mo fi sọ wípé if anything should happen to her, they will come for you. Bàbá Akéwùgbà Gold, ẹ má jẹ́ kí Ṣakiru tì yín pa. Ẹ má jẹ́ kí Ṣakiru jẹ́ kó tapo sáṣọ àlàyé. Aláìní tí ju ọmọ ní Ṣakiru. Ṣakiru ọ̀rọ̀gùn ṣẹ́, kò rọ́yọ̀ ń ṣẹ́, kò kí ẹ̀. Ó ti mọ̀ wípé kò sí bó ṣe lè burú títí títí títí, òwò rí àwọn wèrè bíi tiẹ̀, àwọn sàwáwù ti tiẹ̀ tó máa tẹ̀lé. Ṣùgbọ́n èyí kò sí ní ayé á fi orúkọ ànábì wọ́n fi sọ̀rọ̀ sí yín. Àwọn àgbàlagbà mùsùlùmí ti jáde, wọ́n ti bá yín yanjú ọ̀rọ̀ yìí, wọ́n ti bẹ ọ̀tún, wọ́n ti bẹ òsì. Ẹ jẹ́ kó gun omi kó má di ẹrù tí kì í ṣe tẹnikẹ́ni nínú ẹ̀yin méjèèjì, kó má dílé yín lórí, kó má kó bá ẹ̀yin méjèèjì. Àwọn tó ti wábi tó ti fẹ́ jàjà ìsan àbí anything anything, àbáwọn kidnapper ò gbójú kidnapper ṣe mọ̀ páwẹ̀ ti dé. Ẹ wo bíbáyìí, àwẹ̀ gidi ti dé báyìí sí. Kidnapper wọ́n fẹ́ gbowó àwẹ̀, ó lè jẹ́ àwọn original kidnapper. Ẹ gbọ́ mi, ẹ yé yọ ẹ àdéjíjà kidnapper o. Ó lè jẹ́ àwọn original kidnapper tí kì í ṣe kidnapper ara yìí tẹ́ ló ń fọkàn sí, tí kì í ṣe àwọn kidnapper tí bá yé jàjà ìsìn, àwọn original wọn tó gbá ski tí wọ́n tọ́dẹ̀ tí bá gbọ́ tàlájà bá sọ wípé àtàpàkò, èmi á ṣẹ̀fẹ̀ o. Ẹ lè ní kí lè ní kí ẹ bá ṣẹ̀fẹ̀ o, èmi ó ṣẹ̀fẹ̀ o. Tọ́dẹ̀ tí bá gbọ́ tàlájà bá sọ̀rọ̀ nípa àtàpàkò, bóyá àwọn ló fẹ́ kidnap alájà, tí àwọn original wọ̀nyẹn bá wá kidnap alájà, ṣé mọ̀ wípé wọ́n gbowó, alájà náà wọ́n gba àtàpàkò. Ta ló máa wá di ẹrù yẹn lé lórí? Bàbá Akéwùgbà Gold ni o. Wọ́n á ní bàbá Akéwùgbà Gold ló ṣiṣẹ́, wọ́n sì ní mọ̀ pé bàbá ò mọ anything pa ẹ̀, torí èmi ò rí yé ní ìrẹ́ tó lè hùwà bẹ́ẹ̀ yẹn. Mi ò ever ever believe wípé Akéwùgbà Gold lè ṣiṣẹ́ bí láyé mi. Ẹ lè máa ṣiṣẹ́ ìfẹ́ o, I go fuck, I go knack o, but iṣẹ́ wípé wá lépa ẹ̀mí yẹn, bàbá, mo fọwọ́ ẹ̀ sọ̀yà, mi ò ronú ẹ̀ sí yín, and I have belief wípé bí mi ṣe wò yẹn bẹ́ẹ̀ ló lórí ẹ̀ lè ever ṣe. Ẹ má jẹ́ káwọn kidnapper gidi, ẹ má jẹ́ kí wọ́n lọ ṣe kíni. Lady K, you are always funny. Àbí èmi á ṣẹ̀fẹ̀. Thank you so much for the gift, God bless you. Èmi á ṣẹ̀fẹ̀ ní tèmi. Ẹ̀fẹ̀ yẹn lèmi máa fi ṣe kíni ni máa fi sọra kí máa ṣẹ̀fẹ̀ kẹ̀kẹ́ mi lọ papò. Tí àwọn original kidnapper tó bá kidnapper Alájà Kaola, tẹ́lọ́run kàn sí pé ẹ bóyá kíní kan ní eré ló ṣe, drama ló art, eré ló ṣe, eré ló ṣe. Alájì Akéwùgbàgbò, bẹ́ẹ̀ ṣe ń ṣe program, àwọn kidnapper wò yìí. Alájà Kaola, bẹ́ẹ̀ ṣe ń ṣe program, àwọn kidnapper wò yìí. Ẹran lọmọ lamẹ́ríkà, ọlọ́pọlọ dúdú, òpònú abániláyé jayé fi ṣayé, kidnapper ṣọ ẹ. Èmi tí mo wà bí Lady K, kidnapper wò mí. Gbogbo ẹni tó bá ti wá sí social media, kidnapper go shop, dem dey watch na. We need to be very very careful. Kidnapper lọ TikTok, they have TikTok handle. Àmì àṣẹ, ẹ ṣeun gan ni. They have TikTok page. Ẹ lọ sórí TikTok wọn, kẹ lọ bó ṣe máa ń display owó tó bá ti gbà lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n tún máa fa owó ya báyìí. Nigerian government ò rí wọn track. Ẹ wo youth leader Afẹ́nifẹ́re. I felt so bad yesterday nígbà tí mo gbọ́ pé wọ́n ti pa máa yẹn. The man is gone. Lẹ́yìn tí wọ́n request fún 100 million àti kẹ̀kẹ́ márúwá méjì, 100 million àti kẹ̀kẹ́ márúwá méjì, táwọn èèyàn ti sá kíjokíjo. Májàsọ́lá ń sunkún ni. The voice note is with me. Ìgbòho Òòṣà ó ń kéde fún máa yẹn pé báwo la ṣe fẹ́ rescue máa kẹ́ lè wo owó èèyàn tí Ìgbòho jẹ́, pé báwo la ṣe fẹ́ ṣe, máa yóò gbọ́dọ̀ kú, máa yóò gbọ́dọ̀ kú. Bóyá tó bá tiẹ̀ bọ́ bẹ́ẹ̀, eléyà lè jẹ́ kí gbogbo àwọn àgbààgbà tó kù kọ́ lè mọ̀ wípé Yorùbá nation is the solution. Ẹ jẹ́ wọ́n bá ṣe máa gbá báyìí síta. But unfortunately, the man is gone. Àwọn kidnapper ti pa. Ọmọ kan ni wọ́n tún ṣẹ̀ṣẹ̀ kidnap nísìn tó request fún 20 million, 20M. So tó bá kidnap wà lájà ẹ kọ́ ló bí ọ̀rọ̀ fúlákà ni, drama ló ń hàtì. Àbẹ́ yìí mùsùlùmí máa ṣe mí o. Ṣe ọlọ́wọ́ ní jẹ́ kó ṣẹlẹ̀ o, ọlọ́wọ́ ní jẹ́ kó ṣẹlẹ̀ o. Tí kòkó bá ṣẹlẹ̀ sí ọ̀tá àkọ́kọ́ nínú yín, ohun tí máa fi ojú yín dá lára, ẹnu mi tí ò gbádùn tó fi pè mí lóhùn àsì, máa ń ṣe síá fún yín, máa fi síá pa yín síá. Ṣùgbọ́n lọ́wọ́ ní jẹ́ ká ríwẹ̀ kí wọ́n má bá wá ṣẹlẹ̀ ní sọ fún yín pé ẹ gba àlàáfíà láàyè, ẹ má tẹ̀lé ọ̀rọ̀ kan lọ́mọ. Ọ̀kan lọ́mọ ti fò bọ́tà láàárọ̀ yìí sí. Ó ní Alájà Káwùlà, ó ní Káwùlà, kí lórúkọ fíìmù tó àtì? Ó ní rán ló pa. Ẹ̀yin kan ló dé comment wípé ṣé ó possible kó wà nírú position tí wọ́n láwọn wà yẹn, tí wọ́n lé wọn, kéèyàn kan máa ṣe fídíò? Kò ṣe ní ṣe fídíò is an evidence. July 1st, Ẹ wo ìṣẹ̀lẹ̀ ẹjọ́ yẹn. Mo ń ṣe fídíò, mo make call, mo ń ṣe fídíò, mo dẹ̀ tún make call. Mo tún sọ fáwọn tó ń pè sórí fóònù tí mo fi ṣe fídíò pé ẹ má pè sórí fóònù, go and watch the video. Fóònù ni mo fi ṣe program, òun ni mo fi broadcast jàre. Ẹ má pè sórí, ẹ pè sórí mi, ẹ lọ wọ́nà. Mo ń ṣe fídíò, mo dẹ̀ tún kọ́, mo dẹ̀ tún concentrate pẹ̀lú comment lójú ìbọn DSS burúkú. Ẹ lọ wo fídíò yóò wà lórí social media. Ẹ rí ibi tí mo ti sọ pé yes, ìṣàtò mo ń respond sí comment táwọn èèyàn kọ lójú iná. Ẹ̀yin kan wá sọ wípé irọ́ làlájà Kaola ń pa nítorí àyẹ̀ gbé fídíò jáde láàárọ̀ yìí. Lára àwọn tó jọ wà nínú mọ́tò tí gbogbo wọn pariwo máa play fídíò yẹn náà ló bẹ̀rẹ̀ sí ní record. Ayé ń sìn yìí ṣẹ́rí ẹ ibi tí level of Nigeria dé sí, kéèyàn wà níbi tó ti fẹ́ dúbò ẹ̀ báyìí, tó bá ní fóònù lọ́wọ́ wà láì yóò record. First tó bá wá sọ́kọ̀ ẹ̀ ni pé bẹ̀rẹ̀ sí ní ṣe recording. I could remember that night. Èmi ni mo tún pẹ́ Ládélé, mo tún pẹ́ Ládélé lẹ́yìn tí mo ti gbọ́ gbogbo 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 tí mo ti rọ́ kọlákọlá nílé Sunday Igboho ní July 1st, 2021, tí wọ́n ti yìnbọn burúkú burúkú, tí mo ti ṣí window, tí mo ti yọ̀nà. Mo nílẹ̀ nílẹ̀ ní jẹ́. Mo dẹ̀ kí fóònù mi mọ́lẹ̀. Ẹ lọ Ládélé, mo kọ́ pé kò gbé kó já mi dànù. Ẹ má bínú o, mo ní kóòdù ó já mi dànù. Mo tún pẹ́ lẹ́lẹ́kejì, ó já mi dànù. Bó ṣe wá pè mí nìyẹn. Ẹ ló Lady K. Mo ní ẹ ló Ládélé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ò bá yẹn tẹ̀lé mi máa ń pè ní PA bàbá. Èmi mọ̀ pé òun kọ́ ni PA wọn. Òun lè máa ń pè ní PA bàbá. But first time tí mo lọ lé wọn nìyẹn, I don't know much about them. Òun mo máa ń pè PA bàbá. Mo ní ìjọ, kí ló ṣẹlẹ̀? Ìwọ bọ́ ti pọ̀ jù. Ah, ó ní Lady K, wàhálà ti wà. Òun ti lọ wo CCTV camera lọ́dún òṣàlókè. Ó ní Lady K, wàhálà ti wà. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní àwọn Nàìjíríà army, ó ní wọ́n sọ̀rọ̀ àdìwà. Ah, ó lọ ti pọ̀ jù. Wọ́n wo gbogbo angle mẹ́rẹ̀ẹ̀rin báyìí. Àwọn people wá síra wọn bí ẹja pẹ̀lú ìbọn burúkú. Nigerian government, ẹ má jẹ́ kí n tún lọ síbi títí yín. Pẹ̀lú ìbọn burúkú lọ́wọ́. Ládélé wá ròyìn fún mi, ó ní ha, Lady K, ìta ò dáa. Mo ní ṣé kí n gbé sí live? Ó ní ẹ ṣé máa lè ṣe? Ọkùnrin kùnrin sọ bẹ́ẹ̀ fún mi. Mo ní màá go live ń sì máa gbé sí live. Ó ní Lady K, ẹ̀dẹ̀ máa lè ṣe. Mo lẹ́ má wọ́n rí máa ṣe. Mo kàn já dànù pé ẹ ṣe máa lè ṣe yẹn tí pẹ́ jù. Mo cut ẹ̀ straight ni, mo go live ni. Ẹ lọ wo fídíò yẹn nígbà tí mo go live, bóyá ṣe ni bí mo ṣe mí nìyẹn. Go and watch the video. Bẹ́ẹ̀ bá gbọ́gbọ́ ẹ̀ sí yóò gbé wa, bẹ́ẹ̀ dé YouTube ó gbé wa, kò síbi tẹ́tẹ́ tẹ́ ẹ̀ rí. Ẹ rí bí mo ṣe mí, because kì í ṣe ṣèkéṣe tó go live ló máa connect pẹ̀lú àwọn èèyàn. So mo ń wo pé tí bá ti rí àwọn èèyàn tó bá ti wọlé, yes, wọ́n mọ̀ pé yes, àwọn èèyàn ti gba notification. Mo tún concentrate pẹ̀lú notification, iye minutes táwọn èèyàn máa fi gba notification. Mo tún fọpọlọ mi calculate ẹ̀, ó máa tó 2 seconds káwọn èèyàn tún gba notification. Go and watch the video. Mo dẹ̀ concentrate, mo jókòó, mo face fóònù mi báyìí. Nígbà tí mo dẹ̀ ráwọn èèyàn, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láì mọ̀ wípé Ọlọ́run tó fẹ́ kó wa yọ. Fídíò yẹn ló save life gbogbo wa náà. Ìgbòho will go and they will kill all of us inside there. Wọ́n dẹ̀ sọ pé àwọn innocent, àwọn ọ̀dọ́ gọ́ọ̀mẹ̀ ló wà pa gbogbo wa mọ́lé. Wọ́n dẹ̀ ju petrol sí. Ṣe wọ́n gbé petrol wá? DSS ò lè bá mi ájú pé àwọn gbé petrol wá náà. Tọ́ba làwọn gbé petrol wá, kọ́ release CCTV camera tọ́yọ nílé Sunday Igboho. Wọ́n gbé petrol wá, gbogbo weapon ni wọ́n kó wá. So wọ́n fẹ́ pa everybody kọ́ sọdọ́ sílé yẹn ni. Wọ́n dẹ̀ sọ pé àwọn ọ̀dọ́ gọ́ọ̀mẹ̀ ló wá ṣiṣẹ́. Tọ́ba ní kọ́ ni mo pa mọ́ wọn. I challenge Nigerian DSS, kọ́ release CCTV camera tọ́yọ nílé Sunday Igboho, because wọ́n drop petrol yẹn nínú mọ́tò wọn, wọ́n gbé síwájú gate báyìí ni, and camera yẹn dẹ̀ dé gbogbo wájú gate. Ó wà nínú black keg. Black keg ni wọ́n gbé sí, bí 25 litre or 50 litres keg yẹn, òun ni wọ́n gbé petrol yẹn sí. Méjì dẹ̀ tún wà nínú ke Eva water méjì, petrol ló kúnú ẹ̀, petrol ló wà bẹ́ẹ̀. So Nigeria DSS tàdó sọ pé irọ́ ni mo pamọ́ wọn, live ni mo ti sọ yìí. Wọ́n gbé wá sílé olóyè. Mo dẹ̀ ṣe fídíò nígbà tó kó gbogbo wa tó dẹ̀ wá dọ̀bálẹ̀ tó tí bàbá ti lọ́ ti wọn ọmọ ọlọ́mọ àkọ́dé Ẹlẹ́dùmarè tẹ́lọ́yẹ̀ ti ṣe kiri sí bàbá ti rápálá pẹ̀lú gbogbo bá ṣe pọ̀ tó di more than 200. Sunday Igboho lọ, wọ́n dẹ̀ rí Sunday Igboho báyìí, wọ́n dẹ̀ tún sọ pé ah, we see ìbínú ẹ̀ lọ́ fi kó 46 fún gbogbo wa, lọ́ fi lù wá nílùkulù pé Ìgbòho táwọn rí sísìn pẹ̀lú bó ṣe pọ̀ tó, bó ṣe pọ̀ tó, Ìgbòho wọ̀ báyìí pé ẹjọ́ láwọn innocent people tó wà lémi. Bàbá said it, ẹjọ́ láwọn innocent people, because tí màá yẹn bá sọ wípé yes, máa fi wọ̀nyí bí mo ṣe tó, irú èmi Lady K yóò lè sí láyé mọ́. Tí Ìgbòho bá ní àròjinlẹ̀, tí ò nífẹ̀ẹ́ àwọn èèyàn, irú èmi yóò lè sí láyé mọ́. Á ṣe ṣégè fún wọn, á dẹ̀ lọ, but wọ́n pé wá wọ̀ ní pé lọ. Ó ṣúọ̀ Ìgbòho á fi mú wọn fọ́ fèrè. Wọ́n pé wá wọ̀ ní pé lọ, Ìgbòho á dẹ̀ lọ. But irú àwa yìí kọ́, ọ̀tá olúwẹ̀ yìí sì bá ti jáde láyé.
Àti a lot of people, a whole family gbẹ́nu compound yẹn tí Ìgbòho fún nílé, ìyá, bàbá àti gbogbo ọmọ tí woman yẹn bí, ọlọ́mọ mẹ́ta wà bẹ́ẹ̀. Àwọn family tó gbẹ́nu compound yìí ò lóǹkà tí Ìgbòho fún gbogbo wọn nílé síbẹ̀. So gbogbo owó àwa innocent people yìí ni Ìgbòho ṣe ìgbìnà pé tí bá ní kí n ṣó ẹ̀yìn tẹ̀ wáyìí, àwọn innocent people yìí kọ́. Ìbínú yẹn ló fi wá lù wá pé ah, àwọn rí Ìgbòho pa, gbọ́dọ̀ sọ bí tí Ìgbòho wọlé sí. Òun ló jẹ́ kó máa pa ewúrẹ́ lọ́ ṣe ń pa ajá. Àwọn people yìnbọn títí tí wọ́n tún yìnbọn fẹ́kù. Pálapàla. Ẹ jẹ́ verify TikTok. Ọjọ́ burúkú, ọjọ́ burúkú, ọjọ́ mi lè gbàgbé tí mi ò lè gbàgbé láyé mi. Ẹ bá mi share, ẹ bá mi double tap. Wọ́n pọ̀ lógbò ọlọ́gbò olódológbò. Ẹ mọ̀ èèyàn téèyàn rí pẹ̀lú wọ́n pọ̀. Àdíkàwọ́ DSS kọ́ release CCTV camera, ó máa shock àwọn èèyàn pé ẹ́ lórí pé ẹ fẹ́ lọ mú Ìgbòho, ẹ fẹ́ lọ pa Ìgbòho lẹ́kọ́ military tó tó yìí. Ó máa shock àwọn èèyàn, ó máa shock. Owó ni wọ́n ṣe yọ CCTV camera lọ tí wọ́n ṣe release ẹ̀ dédé lẹ́nìí, because ó máa shock àwọn èèyàn pé kí ló dé lórí èèyàn kan lè kó battalion people báyìí àti sójà, gbogbo wọn dẹ̀ lo mask, wọ́n wọ mask ni. Ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní fọwọ́ létí ni wọ́n yọ glove lọ́wọ́ wọn. Àwọn glove tó máa ń gé lórí yẹn, òun làwọn people lò tó fi gbé ìbọn burúkú, irin burúkú tí wọ́n fi gbé dání. Ìgbà tó ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní kó ìfọ́tí fún wa kí ìfọ́tí yẹn lè ráyè wọlé dáadáa, wọ́n yọ glove lọ́wọ́, wọ́n fi set yẹ lásán. Mo rò bẹ́ẹ̀, ẹ rò bí mo sọ pé wọ́n ti yọ 50 years kúrò ní ọjọ́ orí mi. Tí ó bá ṣe ìyájọ́ yẹn ní 200 years ní ìbálò láyé. Ìyájọ́ yẹn ló sọ bí dẹni tó máa lọ 150. Wọ́n máa tún ní Lady K ìṣẹ̀fẹ̀. So tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, tí èèyàn bá ṣe fídíò, ìyẹn ò béèrè wípé irọ́ lonítàn pa. Ìyẹn ò béèrè pé irọ́ lonítàn pa fún àti gbàgbọ́ ni. Ẹ̀yin èèyàn wá sọ wípé irọ́ làwọn alájà Kaola ń pa, wípé irú kan bẹ́ẹ̀ yóò lè ṣẹlẹ̀, kọ́ dẹ̀ ṣe fídíò. Meanwhile, alájà gan mọ̀ pé àwọn tó jọ wà ní mọ́tò wọ́n ṣe fídíò. Àwọn sì sọ pé báyà sọ́dọ̀ lé o, kọ́ máa lọ pa gbogbo ọmọlé báyìí ni kò rí, báyìí ni kò rí. Let's continue to watch the video. But Alhaji Akeugba Gold, I beg you in the name of Allah, ẹ jẹ́ kí peace rẹ́ ni o. Nígbà táwọn àgbààgbà àfà tí wọ́n dìde sọ̀rọ̀ yìí, tí wọ́n sọ wípé kẹjẹ́ kó gún mi, tí olórí burúkú ọ̀kan lọ́mọ tún bọ́ síta tó ní tàlájà ò bá bọ́ síta kó wá tọ kó wá ṣe public apology, àwọn ò ní let go of this issue. Olórí burúkú ni ẹni ó ṣe jòyà bá ní wọ́wọ́ bá rí dá ọmọ òfò báyìí. Ṣé kò ń sú ẹni? O ò dẹ̀ fi jókòó kó fi ronú pé o ò mọ̀ ọ̀la kí ló máa ṣẹlẹ̀ sí ẹ lọ́la ọ̀kan lọ́mọ tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé àfikún dúró káyé yọ̀ bàjẹ́. I can still spend 200 years. Ah, inú mi á dùn o, inú mi á dùn o tí bá ṣì lè lo 200 years mi o. Inú mi á dùn o tí bá ṣì lè lo 200 o. Ẹ jẹ́ ká continue àti máa gbá alájà lọ. My nose is blocked. Ah.
Wà lékè ọ̀tá o, kò sígbà tí mi ilé ni o. Máa máa rìn láago 7 òru o tí mo bá ní program. Tí mo bá lọ bí program, máa máa kúrò láago 12 òru tí màá sì wọlé successful. Irú tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ sí mi rí láyé ọjọ́ tí mo ti bẹ̀rẹ̀ ayé mi. Kò ṣẹlẹ̀ sí mi rí o. Driver mi wà ń bí, gbé kámẹ́rà lọ́dọ̀ driver kí driver ló ṣàlàyé bó ṣe rí.
Assalamu alaikum warahmatullah. Ṣé ẹ bá ṣe ń bọ̀ wá, bí mo ṣe mú fún bẹ̀rẹ̀, mo ti rí pé mọ́tò yẹn ń tẹ̀lé wa.
Ẹ wo look driver yìí, ẹ rí pé tension wà lára driver yẹn. Yes or no? Tension, ṣé tension lẹ́pàá bí pressure ó wà lára driver yẹn? It shows that pé kí ni yẹn ṣẹlẹ̀. Ẹ túbọ̀ wá wo ẹyẹ yẹn o, ó lè jẹ́ àwọn tó ń ṣiṣẹ́ yẹn ọkọ̀ lọ ṣàkálà alájà lásán ni o. Látara wípé wọ́n ti mọ̀ wípé alájà máa gbọ̀ wá sórí social media, ó lè jẹ́ àwọn èèyàn bí ọ̀kan lọ́mọ abániwọ́rọ̀ bá àrídá ló tún fẹ́ lo logic yẹn láti máa fi wá ọ̀rọ̀ sí alájà lọ́wọ́, because wọ́n mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò síbi méjì tálájà máa rò lọ, ọ̀dọ̀ àwọn tọ́jọ́ jà ni. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́ nínú statement tálájà sọ wípé ìjà làájà kíní kan ni wá, ẹ má jẹ́ kó le tó báyìí. Ọ̀pọ̀lọpọ̀ lè set woman yẹn up, ẹ lọ́ máa threat life ẹ̀ kó lè máa bọ́ síta, kó máa wá sọ wípé Akéwùgbà Gold ní o, Akéwùgbà Gold olórí burúkú tí àwọn àjòkò sábẹ́ríkà á máa pe kálá, wàá ṣàlàyé táyà aṣáwọ́ bí àwọn ìjò, wàá ṣàlàyé, you go explain tire, wàá kó evidence ẹ jáde. Meanwhile, ó lè jẹ́ òun lọ́lọ́ àwọn èèyàn kọ́ lọ́ máa threat woman yẹn. I don't trust that guy. He's a bad guy. He's a bad guy. He can do it. He can do it. Ó ti mọ̀ pé when they continue to threaten this woman's life, this woman will keep on coming outside pé mi ò bẹ́ẹ̀ ní bọ́dí jà fún Akéwùgbà Gold, kí ló fẹ́ pa mí fún Taofik? Òun náà ló tún máa bọ́ síta tó máa ṣe spokesman fàlàjì pé Kaula, wàá kó evidence ibi tí Akéwùgbà Gold ti fẹ́ pa ẹ́, wàá kó evidence lọ. Bí ìwà ìwúlò àbá gbọ́dọ̀ burúkú yẹn lábẹ́lẹ̀, mi ò trust ẹ̀, mi ò trust ẹ̀. Alájà, alájì, ẹ̀yin méjèèjì wà careful, àárín ọ̀tá lẹ́yìn méjèèjì wà. Olórí burúkú ọ̀kan lọmọ tó wá sọ̀rọ̀ ẹ̀ di ọmọ tó sọ̀rọ̀ ẹ̀ di àkọ́bí fún Sheikh Akéwùgbà Gold yìí, ó ti fìgbà kan tú àṣírí burúkú nípa bàbá yẹn rí o.
Tó sọ oríṣiríṣi nípa bàbá yẹn, tó sọ oríṣiríṣi ohun tó fi máa sọ pé kí ẹ̀dá ṣe dáadáa nìyẹn. Ìgbà tó ń ṣe show of shame fún bàbá yẹn, tó ń sọ pé bàbá yẹn dún àwọn ọmọ ọlọ́mọ, àwọn ìyàwó oníyàwó, àwọn this and that, àwọn kọ́ bàbá rẹ̀, tó ń sọ gbogbo ẹ̀, ìjẹ́ ìwọ wo àròjinlẹ̀ nígbà yẹn? Ọpọlọ burúkú tó wà lórí ẹ̀ gbà yẹn, Ṣakiru, òun náà ló sì wà lórí ẹ̀ títí di ìsín. Ọpọlọ òfò, ọpọlọ àdánù tó fi máa ń ro nǹkan lẹ́ẹ̀kan tó kì í rò lẹ́ẹ̀mejì, that same brain ló sì wà nínú ọpọlọ ẹ̀, because tó bá jẹ́yàn tó ti ń ro àròjinlẹ̀ dáadáa ni, wàá rò bọ̀. Wo ìgbà tó ṣe show fún bàbá Akéwùgbà Gold, tó ní bàbá yẹn dóyàwó níyàwó, ó fún yàwó níyàwó lóyún, ó ṣe this, ó ṣe that, tó ṣe gbogbo show yẹn, ṣé wọ́n mọ̀ wípé irú àwọn àsìkò yìí lè wá wáyé tí wọ́n wá padà wá fi bàbá yẹn ṣe ọmọ? Òun ló fi jẹ́ pé tí bá ti lè sọ pé mo fẹ́ jókòó sórí màtẹ́yàn, mo máa tún dìde bẹ́ẹ̀, because èdè ni mo rí, mi ò mọ̀la. Ẹni tó ṣe nǹkan tó dùnyàn léni, ó lè padà ṣe ohun tó máa dùn mọ́yàn nínú lọ́la. That is life. But this stupid guy called Shakiru Ọ̀kanlọ́mọ, he will never think twice. Kó bàjẹ́ ní sísìn ni, kò wó pé tó bá bàjẹ́ ní sísìn, tó bá wá di lọ́la, tó bá máa wúlò fún òun kọ́, báwo lòun ṣe fẹ́ ṣe? You don't think like that. And that same brain ló ṣì wà ní ọpọlọ ìdí sí. Tó bá ní kó máa kó àwọn ìwà burúkú tó ní bàbá Akéwùgbà Gold wù, tó bá ní kó kó síta, your video will be among it. Shakiru, your video will be among it. Ó pè wọ́n lórúkọ, ó bú wọn, ó sọ oríṣiríṣi, so many things ló sọ sí bàbá yẹn náà. Why tó wá jẹ́ wọ́n yẹn ló wá joyè spokesman tó wá sọ fún Kaola kó lọ tender apology? Orí ẹ burú ni, apology òfòwò. Bàbá Akéwùgbà Gold, please bàbá, mo bẹ̀ yín, ẹ calm down. Ẹ ṣe ẹni tó máa bínú délẹ̀délẹ̀. Olórí burúkú Ṣakiru ló máa tì í, Ṣakiru ló máa ń ti bàbá Akéwùgbà Gold. Kò dẹ̀ yẹ kẹjẹ kọ́mọ ọdún yìí kó máa tì yín. Ọmọ tí ò kí ẹ ọjọ́ iwájú ẹ̀ ìbá bàjẹ́, ihun tó ń ṣe presently yẹn ló jẹ́ lógún. Kò sí ohun tó kankan ọjọ́ iwájú. Ọmọ tó tẹ̀lé yín, tó ń pọ̀ tẹ̀lé yín tṣọṣọṣọṣọ lẹ́nu, ó lè dọ̀la kó tún ya wèrè, kí wèrè ẹ̀ tún ṣe kí ni, kó bugi jẹ, kó tún yí padà sí yìí. Ẹ má jẹ́ kó fi tiẹ̀ kó bá yín. Alájà Kaola, ẹ̀yin náà ẹ ṣe jẹ́jẹ́. Ìyá, ẹ ṣe jẹ́jẹ́. Kì í ṣe gbogbo ẹ̀rẹ̀ tó bá tabáyọ̀ lèèyàn gbọ́. Àbọ̀ wá bá ní títí yín. Ẹ já máa gbọ́ sí.
Díẹ̀ tí n bá ìṣe ètò sọ́fàlàjà, tí n bá move, mo mọ́tò yẹn move, tí mo bá tẹ slow, mọ́tò yóò tẹ slow díẹ̀. So mo ṣe wá kọjá challenge tán díẹ̀, mo sọ fàlàjà pé alájà pé àwọn ni mọ́tò yìí ń tẹ̀lé. Wọ́n bá ní kí n ṣe pàpẹ́ kí n park. Mo ṣe fẹ́ park, mo pé mọ́tò yẹn fẹ́ park pẹ̀lú wa. Alájà, mọ́tò yẹn náà fẹ́ park, wọ́n ní kí n move, mo move. Akọjá police station yẹn díẹ̀, mo kọ́kọ́ fẹ́ yà sí police station yẹn, mo pé bóyá àwọn akọ́lọ́ ń tẹ̀lé. So bàtí mo wá dé bí roundabout new garage yẹn, mo tọ́ọ̀nù, mo yí roundabout yẹn. Bàtí mo yí roundabout yẹn, mo pé mọ́tò yẹn yí roundabout yẹn tẹ̀lé mi. Alájà sọ pé kí n mọ́ kọmísọ́nà ní òní, mo fi yà wá sí ọ̀nà orí tàbí ọ̀nà gbogbo pé bíbí. Wọ́n wá ní kí n sáré yà sínú ilé epo kan. Ilé epo yẹn làwọn bá ṣe wọ́n ilé epo yẹn gbàrà báyìí, mọ́tò yẹn náà park sí títì. Báwo máa sọ pé mọ́tò tó lé wa bọ̀ yẹn làwọn báwọn yẹn ṣe fẹ́ wọ̀ṣẹ̀ ló kàn tẹ̀lé lọ sí ọ̀nà odò ọ̀nà tó bá ṣe rí inú ọkọ̀ mọ̀ ìṣọ́ rẹ̀ sọ́wọ́ o.
Káwọn sáré tó sọ rẹ̀ lórí wa nínú eléyìí o.
Ṣe ti gbọ́ báyìí sí bí a ṣe fẹ́ kidnap alájà tó re Mẹ́ka tó bọ̀ báríkà rẹ̀ òye? Ọlọ́run tí ò jẹ́ kí Káwúlà kó re Mẹ́ka Fúlàní báríkà. Torí ìbá sọ pé àwọn Fúlàní ni, wàláhì, ìbá sọ pé àwọn Fúlàní ni. Tó bá sọ pé àwọn ló fẹ́ kidnap alájà, bá sọ pé àwọn Fúlàní ni. Allege again, kọ́dẹ̀ ló bá wa check ọ̀kan lọ́mọ náà. Ẹ wo máà tí wọ́n pa yẹn, youth leader táwọn kidnapper kidnap. Ẹ jẹ́ tún sáré shock yín. Voice evidence wà lẹ́ o. Voice, kí ni mo pè é? Voice evidence ó wà lẹ́ o. Ẹ wo ẹni tí wọ́n kidnap yẹn.
Ọ̀nà Challenge.
Ẹ wo youth leader àwọn Afẹ́nifẹ́re tí wọ́n kidnap. Ẹ jẹ́ sáré play ẹ̀ fún yín kó má dàbí pé Lady K ló fẹnu sọ. Wọ́n ti pa máa yẹn nísìnyí o. Àwọn wo ló gbéṣẹ́ máa yẹn fún wọn? Àwọn kidnapper, wọ́n jẹ́wọ́. Wọ́n ló ti kú ni mo gbọ́ o. Wọ́n ló ti kú ni mo gbọ́ o, ni mo gbọ́ o. I don't know ni mo gbọ́ o. Tọ́ ló ti pa o. I don't know how true is it o, but mo gbọ́ lánàá wọ́n ló ti pa. Àwọn kidnapper ní láti máa sọ fáwọn ẹbí máa yẹn nígbà táwọn kidnapper sọ wípé àwọn fẹ́ gba ètò ní ìmọ́lẹ̀. Káàbọ̀ bàbá mi. Wípé àwọn fẹ́ gba 100 million, àwọn ẹbí wọn fi 10 million bẹ̀bẹ̀. Àwọn kidnapper láti máa sọ fún wọn pé 10 million owó kíni? Owó kíni? Wípé àwọn ò déédéé kidnap ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra, don't trust anybody. Bàbá Akéwùgbà Gold, ẹ ṣọ́ra gan kọ́kọ́ lọ bọ́ bá kidnap yìí, kó bá lálàjà kan lẹ́nu kidnap yìí. Bàbá Akéwùgbà Gold, ẹ bá mi hashtag bàbá, ẹ jọ, ẹ̀yin èèyàn ọ́ bí iye wọn. Bàbá, ẹ wà careful. Abániwọ́rọ̀ bá àrídáni Ṣakiru Ọ̀kanlọ́mọ.
Ó dẹ̀ ti sọ pé ohun tó bá gbà lòun máa fún fún Kaola. Kó má lọ ní kó kidnap yín, kó sọ pé Kaola ló kidnap yín. Kó má dẹ̀ lọ ní kó kidnap Kaola náà, kó má sọ pé ẹ̀yin lẹ kidnap Kaola. Mi ò trust ẹ o, mi ò sọ pé ó lè ṣe o, but mi ò trust ẹ. Allege ni o, ó lè ṣe, allege ni o. Ọ̀kanlọ́mọ is a very desperate guy. Èmi gan tí mo wà bíbá, life mi ò safe lọ́wọ́ Ọ̀kanlọ́mọ. Ọlọ́run gbọ́, life mi ò safe lọ́wọ́ ẹbí tó desperate, tó ya ìkàdé. Tí kankan bá ti ṣe mí, ẹ lọ mú Ọ̀kanlọ́mọ. Mi ò ṣeré o. Tí kankan bá ṣe mí ní Canada tí mo wà, ẹ lọ mú Ọ̀kanlọ́mọ o. Tí anything bad bá ṣẹlẹ̀ sí mi, ẹ lọ mú Ọ̀kanlọ́mọ. Mi ò trust ẹ, is a evil evil ni. Bó ṣe wà yẹn, ó lè ti sanwó fún àwọn èèyàn ní Canada pé kó máa wá location mi. Ó lè ti sanwó fún àwọn èèyàn tó ló sọ, ó ṣe live show, ó ní àwọn táwọn jọ wà l'abroad, àwọn máa bẹ̀rẹ̀ sí ní bàtàrà àwọn jẹ́, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní deport àwọn èèyàn, wọ́n sì lè deport èmi. Ẹ Canada ló ń pe bí ọ̀rọ̀ ẹ. So he's a very desperate guy. Bó ṣe wà yìí, tí bá rìn lọ, téèyàn bá rìn súnmọ́ mi jù, máa yẹra pẹ̀lú bó ṣe jẹ́ Canada mo wà yìí. Mi ní jẹ́ kó lọ jù kan sí mi ní báàgì. Ọ̀kan lọ́mọ lè rọ̀yọ̀ sí mi, ó lè lọ jù kan sí báàgì. Òun dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àkókò lọ pàdé ẹ̀ níwájú. He is a very desperate guy. Baba Kewugba God, you need to be very careful with this evil guy. And you too, Alaja, ẹ gbọ́dọ̀ wà very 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 careful with him. Now, ẹ wọ ẹni táwọn kidnapper kidnap. Ẹ jẹ́ sáré play ẹ̀ fún yín, ẹ jẹ́ sáré play voice note yẹn fún yín. Àwọn kidnapper ní láti máa sọ wípé wọ́n point ẹ̀ fún àwọn ni. Ẹni tó dẹ̀ point ẹ̀ fún àwọn, ó ti fún àwọn ní ₦50 million. So Ọ̀kanlọ́mọ too, allege ni o, ó lè ṣiṣẹ́ pẹ̀lú kidnapper Nàìjíríà. Mi ò trust ẹ̀, mi ò trust ẹ̀. Níwọ̀n bàgbà tó ti lè wá sórí social media, tó ti lè wá sọ wípé 100,000, ẹni tó bá lè bóun get location yàn, mi ò trust ẹ̀. Ó lè ṣiṣẹ́ pẹ̀lú kidnapper. Abániwọ́rọ̀ bá rí dá, ọmọ burúkú ni. Ẹ gbọ́, ọmọ òṣì. Ẹ̀yin tẹ́ ẹ bá mẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, ọmọ àpè ní Shakiru Adébáre Ọ̀kanlọ́mọ, òun ló ń jẹ́ alákòóbá, ẹni burúkú ni, apurọ́ mọ́ni ni. Orí social media ló ti parọ́ mọ́ mi pé DSS ti tear gas bọ̀ mí lóbò. Video evidence wà nílẹ̀ tó fi sọ. Tẹ́ bá fẹ́ kí n play ẹ̀ fún yín. Ó ní DSS, Shakiru Ọ̀kanlọ́mọ, ó ní DSS ti tear gas bọ̀ mí lóbò. Ṣoṣojú ẹ̀, ṣó wà ń bẹ̀, ṣó bá mi dàbújá? Ṣé ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn ni ò lè kidnap èèyàn tó dẹ̀ bá sọ pé lómi ló ṣiṣẹ́ yẹn? Ẹ́ Baba Kewugba God, be careful with him, he's a evil guy. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣe, you need to be very careful. Ẹ wo bí tí MC Olúọmọ gan tó ti ṣe kíni, tó ti mọ̀ pé lórí burúkú alákòóbá ni Shakiru. Ẹ wò gbà tí wọ́n arrest ẹ̀ ní Nàìjíríà, tó release ẹ̀, tó bọ́ sórí show lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Alájà Kúdí, tó ti bẹ̀rẹ̀ sí ní tún dẹ́nu ẹ̀rọ yóò ṣe gbé ti lọ kíníkan kíníkan. Ẹ̀yin tẹ́ MC Olúọmọ pè wọlé, ó video evidence wà lórí social media. MC sáré pè ní pé má gbé mi sí speaker, má gbé mi sí speaker, má pariwo mi síta o, tówó ti mọ̀ pé lórí burúkú àkóbá ni ni. Ó mọ̀ pé àkóbá ni èèyàn ní ìka ẹ̀ ní. Ìwọ tó mọ̀ wípé àwọn tó arrest ẹ, èèyàn MC náà ni wọ́n. Ìwọ lọ́mọ òṣì tó lọ forí jálé agbọ́n. Ìwọ tí wọ́n arrest, ajá MC ló jẹ́. Ẹjọ́ ṣe MC wá fi ẹ́ sílẹ̀ kí wọ́n máa gé kolokolo ajá ọ̀hún lọ? MC dẹ̀ tún rọra dọ́gbọ́n lábẹ́lẹ̀, ó dọ́gbọ́n lábẹ́lẹ̀ tó wọ́n mọ̀ pé ó ti fẹnu kọ, ó ti ṣẹyọ jù. MC dẹ̀ dọ́gbọ́n lábẹ́lẹ̀, ó gbà ẹ̀ sílẹ̀, ó dẹ̀ ti fò wá sórí social media, ó ti bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀rọ yóò ṣògbó ti lọ, ìwọ kọ̀wé, ìwọ kiri kan, ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ kẹ. MC asáré pé ẹlọ ẹlọ ẹlọ, má gbé mi sí speaker, òbí wàá dẹ̀ gbọ́, ó wà lórí social media. Ọlọ́run tún máa wá mú, Ọlọ́run tó fẹ́ fi ṣẹ̀ sí, tó fẹ́ fi ṣẹlẹ́yà, Ọlọ́run tún wá ṣe kò rántí slow volume kínní. Ó sì sọ pé àmì ìgbé sí speaker, mi ìgbé sí speaker. Gbogbo tẹ́ MC sọ fún gbogbo ẹ̀ là ń gbọ́. Má dárúkọ mi o, má jẹ́ kọ́ mọ̀ pé mi mo gbà ẹ́ lẹ̀ o, torí lórí burúkú ló jẹ́, torí wèrè ni ẹ́. Ìgbà fẹ́ gbé mi lọ sí òkè kúra, ṣèbí mi pariwo síta pé ọpẹ́lọpẹ́ Mr Wisdom ni ò jẹ́ kó gbé mi lọ sókè kúra, ni ò jẹ́ káwọn mùsùlùmí rí mi kidnap lẹ́ẹ̀mejì tó fẹ́ gbé mi lọ sókè kúra. MC ní o má ṣe kí ni, ó ní má jọ mọ̀ pé mi ni mo ṣiṣẹ́ yẹn, jọ má dárúkọ mi, tó ti mọ̀ pé àkóbá ni ọmọ ní ọmọ òfò ní ọmọ àdánù, ọmọ rádaràda, ọkùnrin òfò. Kàkà kí bí wọ̀kan lọmọlọmọ, máa fowó mi ṣe kíni, máa lọ fi ra já. Kàkà kí n fowó ṣáájò kí n lè fi bí wọ̀kan lọmọlọmọ, máa lọ fowó ra já. Ẹ gbọ́, máa fi owó ra já, mi ò ní fowó ra ọ̀rọ̀. Ẹni bá gbàdúrà kóun bí wọ̀kan lọmọlọmọ, àgbákò ló bí, ìdààmú àdúgbò, ìfòòró ayé ló bí lọ́mọ. Náà ẹ jẹ́ ká gbé voice note ti kidnapper tí mo fẹ́ play fún yín. Ẹ jẹ́ sáré play ẹ̀ fún wa, ká wá ṣẹ̀ṣẹ̀ wá play video evidence tó fẹ́ fi kidnap alájà tó rẹ Mẹ́ka tó bọ̀. Alájà, ẹ má bínú, èmi bá ṣẹ̀fẹ̀ gan. Bàbá Kewugba Gold, ẹ má bínú bàbá mi, ẹ jẹ̀bù rẹ. Mo fẹ́ connect MP ní o.
Èwo ló wà títàn lẹ́nu àwọn kìíní mi báyìí? Ẹ má bínú, ó dà pé Bluetooth eléyìí, ó dà pé ó wà on. No, Bluetooth èwo ló wà on báyìí? Ẹ má bínú fa, ẹ jẹ́ connect MP. Oh, sorry, wrong one ni mo lọ connect ẹ sí. Owó ni òjò connect, á connect sí. Bluetooth ti pọ̀ jùlọ lé ẹ. Bluetooth is too much. Fail to connect. Ìkan ti connect. Okay, ó ti connect now. Ẹ jẹ́ ká sáré gbọ́ voice note ti àwọn kidnapper yẹn tí wọ́n fi sọ wípé ẹni tó tọ́ka kí wọ́n kidnap youth leader, ₦50 million ló fún àwọn. Ẹ bá gbọ́ owó ni.
As I was saying,
I can hear.
So as I was saying, so by the time when the network was not going on Sunday, even I wanted to go on Sunday, I just told my that Holy Spirit I shouldn't go. I canceled the flight ticket to Monday for 6:15. But then GTB and MTN started no network. So and my meeting is 10 o'clock at Abuja Chambers of Commerce. So even the DG come that they're expecting me. So I just have to let you. By the time we get to between Ondo and that's when the shoot up.
Ẹ bá wa double tap.
So I'm bleeding.
So block, they block you on the road. Abi how it happened?
It just happens, sir. They just shoot us. There's a bullet in my body. They're asking for 100 million. I'm telling my friend.
Ẹ bá wa ṣí ètò.
Where are we going to get that one?
I told my friend, I told my partner to be running out.
Ah.
All right, sir. That's what happened. That's what
Can I talk to the man?
Then we pleading with him here. He's here. All right, sir. Just a 6 months man. Man, do
Well, I also,
Hello?
Oga,
Yeah, good evening.
please, what can you do for us, yo?
Trust nobody.
Because I'll be calling the number since day before yesterday. I don't know what is happening. I'm not okay. What?
No, you don't know what happened.
Hey, don't tell me what happened now, but that amount, where are we going to get it with the economic of Nigeria?
100 million. Pẹ̀lú kẹ̀kẹ́ márúwá méjì.
You don't get money now, you don't get anything. Please, yo.
If you don't get anything, see, if you don't get anything,
Please try to come down with that amount, please, I beg. I beg.
Listen to me.
Huh?
If you not listen to me very well, you dey hear me?
Okay.
I no force you people make you go find money. No.
Ah.
I no force you make you go find for what you no get. I no fit. But if you no get, I get bullet wey I use to shoot am.
Why now?
Wàhálà ibẹ̀ yẹn fọ́ ni. Ó lóun ṣì ní bullet kọ́ bá wọ̀ bí bullet ti tán.
Wey e dey for So that everything go settle.
Please, I beg. What help can you do for us to reduce the ransom?
As we dey talk now, bullet e dey for him body.
Huh?
If that one no reach, may I add another one.
I go put another one.
May e go be two. But may e go be three. Na two dey for him body. May I add one.
Don't want anything, please, I beg, for Christ's sake. Please, what can you do for us to reduce the money for us? Maybe we go find like 10 million. Please.
See, listen to me.
Please. Huh?
Listen to me. I swear to my now the last time I told you people.
Okay, listen. 100 million.
If you no get, forget about this man. May I let you know.
Ah. Ah.
Na for where he enter the car, somebody target him for that place.
Eh?
Yes. If una no know, may I let you people know.
The person say the person say get money, abi?
If una no get, Yes.
Eh?
Yes.
Ah. Oga, please.
He give us. Wait, may I tell you the secret.
Eh?
If you may I let you people know. That person, he give us 50 million. If you catch that person, this man, if you kill him, may I cut him penis, may I cut him brokers, may I comot him eye.
Eh? Ah. Please, yo.
If you don't collect.
Please, Oga.
If una no, may I let you people know. If una no get, make una forget about this man.
Please, Oga, please, I beg. I beg.
Ṣẹgbọ́n kan tí màá yẹn sọ, kidnapper sọ. Ó ní, "Make I tell you the secret." Ó ní, "Make I tell you the secret." Ó ní na one person show us this man. Na one person point this man as he wan enter him motor. The person give us 50 million. He say if we catch am, make we comot him prick, make we comot the eyes. Káwọn ṣe kí ni, káwọn kún wédewède. Ṣe ti gbọ́ṣẹ́? Now bàbá mi Akéwùgbà Gold. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ gbogbo alákòóbá. Ẹni títí ẹ ti jóná bíi ti Ṣakiru ọ̀kan lọ́mọ kò ní kó nọ́mọ títí yín. Kò ní kó nọ́mọ títí yín. Ohun tó ṣẹlẹ̀ sí Alájà lánàá ẹ̀, ta ló mọ̀? Maybe for real, àwọn kan ló lọ ṣiṣẹ́ yẹn. Òun mo ṣe sọ fún èèyàn pé you need to be very careful, trust nobody. Ẹ̀yọ́ ní filẹ̀jẹ̀ filẹ̀jẹ̀ lórí social media, that is why I don't post. You need to be very careful. Olóògbà wa ló wá bínú ẹni tá a ṣẹ̀ tá a rò tó dẹ̀ bínú wa tó lára wa. I'm very sure wípé pẹ̀lú ipò tí Alájà Kaula wà, woman yẹn máa ní enemy gan. Àìmọye àwọn ìyàwó àfa àgọ́ tó máa envy ẹ̀, àìmọye àwọn ìyàwó àfa tó máa envy Alájà Kaula, tí wọ́n dẹ̀ máa gbin hatred yẹn sínú àwọn kan wọn. Pẹ̀lú ipò tí woman yẹn wà láàrin gbogbo yín, ẹ fún wa lóbìnrin bíi tàlájà Kaula láàrin yìí again, kò sí. Ẹ bá wa ṣí ètò yìí tí wọ́n dẹ̀ ti rí gbàsìgbò láàrin alájà àti alájì, tálájà ló dẹ̀ ti wá síta ní last week wípé ẹgbàá mi o, Taofik fẹ́ pa mí o. Àbí last week kọ́ làlájà Kaula wá pariwo yẹn pé Taofik fẹ́ pa mí o, tó kọ́ lọ́mọdé dẹ̀ bọ́ síta tó dẹ̀ ní wàá fún wa lẹ́fídẹ́ǹsì, wàá fún wa lẹ́fídẹ́ǹsì, wàá fún wa lẹ́fídẹ́ǹsì, wàá rojọ́ táyà, wàá ṣe kíní kan, ìwọ ó máa lọ ṣẹ̀wọ̀n lókè kúra. Olórí burúkú tó yẹ kó wà lókè kúra, kó wà ní àjálẹ̀ lọ́dọ̀ àwọn DSS tó sọ pé obìnrin, obìnrin, obìnrin abẹ́yìntọ̀, obìnrin ló gbé ẹ sínú fún oṣù 9. Ṣakiru, olórí burúkú ọmọ òfò, ó dẹ̀ ń dùn mí. Obìnrin ló gbé Ṣakiru sínú fún oṣù 9. Obìnrin ló là ẹ́ lágbo, obìnrin ló ń gùn, ló fi ń tura, ló fi gbádùn ayé ẹ̀. Kò sí ìgbádùn tó tó ìgbádùn òbò láyé yìí. Obìnrin ló fi gbádùn ẹ̀. Ṣó lè ṣe oṣù 6 kó má dòbò? Ṣó lè ṣe ọdún kan? Ṣakiru, ìgbádùn gidi òun yẹ lára obìnrin. Kò wá takú wípé àfi tóbìnrin bá lọ ṣẹ̀wọ̀. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n jàjàdíjú. Tó bá mọ plan tí mo ní fún ẹ Nàìjíríà tẹ́lẹ̀, mo tún erase ẹ̀ because I don't, mi ò lẹ́mìí ẹ̀ kó bá yọ̀dá tó dìgbà tí kinní kan bá ṣe. Conscience ò ní jẹ́ gbádùn, mi ò ní lè sùn. Irú ẹ̀ṣẹ̀ dágo lọ́lọ́run dá ẹ̀ ọ̀kan lọ́mọ. Àgbà títí ẹ máa ń fi orí àgbà ọmọdé òfò, ọmọdé àdánù tiẹ̀, ó máa ń forí àgbà méjì bomi ní kòtò ni. Báwọn àáfà ńláńlá méjì bá jà lórí social media, ẹ lọ síbẹ̀, ẹ máa bọ́ ọ̀kan lọ́mọ bẹ́ẹ̀, ọ̀kan lọ́mọ máa wà bẹ́ẹ̀. Sàmọ́ságúdú òfò, ẹ máa bá bẹ̀ ṣáni. Má fi tiẹ̀ kó bá àwọn ẹni re, má fi tiẹ̀ kó bá Akéwùgbà Góòdì. Akéwùgbà Góòdì ò gbà ẹni speaker. Tó bá dé gbà ẹni speaker, bàbá ẹ bọ́ tẹ wá sọ fún wa. Tó bá jẹ́ ẹ̀yin lẹ sọ fún pé kó continue gbogbo nǹkan tó ń ṣe yìí, ẹ̀yin lẹ fún ní go ahead. Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀. Bàbá Akéwùgbà Góòdì tó ní case, bàbá yóò ju update síta. Ìwájú láàárọ̀, wájú lálẹ́, wájú lálẹ́. Káúlà wà lọ bẹ̀rẹ̀ tó yìí. Káúlà ó ti gbàgbé kóbìnrin ló dẹ̀jẹ̀ yẹ lórí ní ọ̀kan lọ́mọ. Ẹni ayé bá lélẹ́lẹ́lẹ́ tí wọn ò lé, tí wọn ò rí mú, obìnrin á mú. Káúlà wà ló béèrè tó yìí, Káúlà wà ló béèrè tó yìí, Káúlà wà ló béèrè tó yìí. Kí ló dé? Wọ́n rí bí ẹmọ́ ti Káúlà ni. Dẹ̀yìn lẹ́yìn Káúlà àtàkéwú gba góòdì, má bá yọ àwọn ẹni ẹlẹ́ni jẹ́, má sọ wọ́n doló fo bíi títì ẹ. Fi wọ́n lọ́rùn sílẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ wà very very careful. Nàìjíríà ti gbẹgẹ́. Ẹ jẹ́ kí voice note àwọn kìkì nígbà yẹn jẹ́ kó máa ṣe kíni, kó máa rọ́ kìkìkì lóko àyà yín gbogbo gbà. Èèyàn ló point bọ̀bọ̀ yìí, ó dẹ̀ fún wọn ní 50 million. Ṣó lórí ibú kọ̀ọ̀kan lọ́mọ òtún sọ pé tó bá bọ̀ wọ́n rí Kásímọ́ Media 100,000, wọ́n máa ṣe kíní yẹn fún. Kí ló fẹ́ ṣe fún? Kí ló fẹ́ kọ́ ṣe fún ẹ kíní nígbà yẹn lọ? Ṣe bẹ́ẹ̀ mi tí mo bẹ́ẹ̀ nì kó tó jáwọ́ nínú iṣẹ́ bí yẹn. Ìṣẹ̀dá mi ò sì ní jẹ́ kí ohun tí máa fi bẹ́ẹ̀ mọ́ kó jáwọ́ nínú iṣẹ́ bí èèyàn. Ṣe bí ìwọ náà bímọ, bá lọ bá lọ, àbọ̀ àbọ̀, àṣegbé òsì láyé. Gbogbo ohun tá a bá ń ṣe, ká máa wo ọ̀la, ká dẹ̀ tún máa wo ọjọ́ iwájú àwọn ọmọ títí wa, ká máa wo ọjọ́ iwájú àwọn ọmọ títí wa. Ìdí tí mi ò ṣe lè ní kó bàjẹ́ fọmọ lọ́mọ nìyẹn, torí mi ò bẹ́ lọ kó bẹ ẹ̀sọ́ mi, ẹ̀sọ́ iṣẹ́ ibi tí bá ṣe láyé mi bẹ́ lọ kó bẹ́ wò lára àwọn ọmọ tí mo bí. Now ẹ jẹ́ ká gbọ́ fídíò tí Alájà jùlẹ̀. Now fídíò bí sísè yẹn ṣe ṣẹlẹ̀ lálẹ́ àná. Ah, kóòdù yẹn bá mi fagọ̀. Ẹ jẹ́ bá wa ṣe ètò. Ẹ bá wa ṣe ètò yìí. Case bí incident yẹn ṣe ṣẹlẹ̀ lálẹ́ àná. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi gbọ́ wọlé, tap tap tap. Ẹ bá mi ta ta ta, ẹ bá mi ta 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 ta, ẹ bá mi ta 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 lórí ẹ kí ló lóun jẹ Ṣakiru. Ẹ bá mi forí Ṣakiru ta ta ta, ẹ bá mi forí ẹ tap tap tap, ẹ bá mi fi orí Ṣakiru, ẹ bá mi fi orí ẹ tap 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 lórí burúkú. Máa jòkó tóbìnrin lọ́rùn agbéṣíà ọgbọ́n ìbéèrè tó báyìí. Sàmọ́ságùdù, ah Jésù, tó bá mọ bí ihun tó máa ń ṣe yẹn bó ṣe máa ń jẹ́ ohun ìríra níwájú àwọn obìnrin tó ní làákàyè ni, wàá lọ stop ẹ̀.
Wàá gbàpò títí obìnrin lọ́rùn, wàá gbé àpótí, wàá máa sọ fún obìnrin pé ah, wàá lóò béèrè tó báyìí jọ torí ọlọ́ tí tóbìnrin yẹn bá bàjẹ́, kí ló fẹ́ dà fún ẹ? Olórí burúkú, gbò jẹ́ pé sí òṣì ló ń ṣe lòṣì. Ẹ jẹ́ bá wa ṣí ètò wọn flag wa. Ṣakiru ti débi bá ó ti wá flag wa. Ó lòṣì, olórí burúkú. Ó lè ní kébì náà lọ́mọ evidence ibi tó ti flash ẹlẹ́fídẹ́ǹsì sọnù. Evidence yóò mọ béèrè, àárọ̀ yóò béèrè evidence, alẹ́ yóò béèrè evidence. Meanwhile, kò jáwọ́ ṣẹ́ bí o, ó dé bàbá béèrè evidence lọ́wọ́ yín. Ah, abalóhùn game play game master, game kìíní kan. Olórí burúkú, kò lọ léèwé, ṣùgbọ́n ọpọlọ òfò ń bẹ lórí ẹ̀. Gbogbo ọpọlọ tó yẹ kó fi kàwé, kó fi táyé ṣe, òun ni ò fi kàwé, ló fi báyé jẹ́. Ó lọ ṣe ọmọ olórí ibú ọkùnrin àṣìgbé. Ah, pẹ́ mo bẹ́tọ̀ sí ẹ lára pẹ̀lú àwọn tó ń do olórí ibú. Ẹ jọ, ẹ jẹ́ gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Mo kọ̀ yé tiẹ̀, mo kọ̀ yé tiẹ̀, mo yé tiẹ̀ dákú. Kò sì sí ohun méjì iṣẹ́ ibi tó ń ṣe ni. Mo yé tiẹ̀. Kọkùnrin wà kó má mọ ó tó, kó má mọ ó tó. Mo kọ̀ yé tiẹ̀. Ìyàwó ilé ẹgbẹ́ jẹ́ kó yé wa pé ṣe ló máa ń gbàpò títò òun tó máa bẹ̀rẹ̀ sí ní kọrin òwe bí ìrírú ẹ̀rì. Ọkùnrin alálùbáríkà máa kọrin òwe fóbìnrin nù lébi. Ṣọkùnrin ìdùnnú á máa kọrin òwe fóbìnrin. Ọkùnrin tó bá ti lè gbé ọwọ́ sókè tó ti na obìnrin, ó yẹ kẹ́ ti mọ̀ pé ọkùnrin bẹ́ẹ̀ kò ní àlùbáríkà kankan mọ́ lára. Orí burúkú ló kù nínú ayé ẹ̀. Ó ní fake life sọnù. Ẹ jẹ́ gbọ́ láìláì làlá ò kìkìlápà. Ẹ̀yin kìkìlápà, bó ṣe bó wàá fi iṣẹ́ fẹ̀ pẹ̀lú àlàjá òbọ̀ tó jẹ́ ká ṣe òótọ́, torí mi ò ní lajú sílẹ̀ kẹ́ kìkìlápà alájà Kaola o. Àtàǹpàkò burúkú lẹ́yìn ni alájà, ẹ má bínú, wàá ṣẹ̀fẹ̀ ó yá.
أعوذ بالله من الشيطان الرجيم، أعوذ بالله من الشيطان الرجيم، أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, Instagram, video evidence business yẹn ṣe ṣẹlẹ̀ lálẹ́ àná, alájà ti release ẹ̀ láàárọ̀ yìí. Ìkọ́nù àwọn tọ́jọ́ wà nú mọ́tò ìyẹn ṣe fídíò, so fídíò yẹn là ń play by. So ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yẹn, ẹ lè wá join wa lórí YouTube or Facebook. YouTube mẹ́ta la lò, Facebook méjì, either Lady K Ìfẹ́ Olúwa Show or Lady K News Carrier or Amazing TV or Lady K International. So àwọn channels ta lò nìyẹn. Tẹ́ bá type ẹ̀ lórí Facebook, YouTube, ó máa gbé wá. Ó yá, ẹ jẹ́ continue.
سبحان الله وبحمده. أعوذ بالله من الشيطان الرجيم، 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 أعوذ بالله من الشيطان الرجيم. يا رسول الله، يا رسول الله، يا رسول الله، يا رسول الله. Àwọn oníṣẹ́ أعوذ بالله من الشيطان mi ìrọ̀lẹ́ ajá mo ti rọ̀ délẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم، أعوذ بالله من الشيطان الرجيم، أعوذ بالله من الشيطان الرجيم، أعوذ بالله أعوذ بالله من الشيطان الرجيم، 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 أعوذ بالله من الشيطان الرجيم. Alájà sọ̀kalẹ̀, alájà sọ̀kalẹ̀.
Wọ́n ti délé epo báyìí, wọ́n ti sáré bọ́lẹ̀.
Mọ́tò kan tẹ̀lé wa bọ̀ sí. Alájà wọlé wa.
Ẹ ti wọ́n tẹ́tí wọ́n ṣe kọ́kọ́ bí wọ́n bá gbọ́ ẹsẹ̀ ilé ẹgbẹ́ ẹsẹ̀ alájà lọ. Kí wọ́n sọ wípé ẹ ẹ̀yin èèyàn, pẹ̀lú ẹ̀yin tẹ́ wà lórí Facebook àti YouTube tẹ́ ẹ̀ rí fídíò yìí, pẹ̀lú nǹkan tẹ́ rí, ṣé wọ́n gbọ́dọ̀ pé lè ní drama?
أعوذ بالله من الشيطان الرجيم.
Ṣé wọ́n gbọ́dọ̀ pé ní drama? Ẹ rí pé ẹsẹ̀ dírẹ́fà gan bó ṣe mórí wọlé sílé epo yẹn tó bọ́lẹ̀, ó sáré fẹfẹfẹ ní ẹsẹ̀ gan yàjọ ẹsẹ̀ alájà lọ. Dírẹ́fà ti sá wọlé, alájà ṣì wà tán, ó kàn pé alájà ẹ máa wọlé lọ, ẹ máa wọlé lọ. Meanwhile, kì í ṣe dírẹ́fà tàlájà nìkan ló wà nínú mọ́tò, wọ́n fẹ́ tó five or six nínú mọ́tò yẹn. Àwọn obìnrin náà wà bẹ́ẹ̀ tá à ń gbọ́ voice gbogbo wọn lálálá ṣàdúrà nínú mọ́tò yẹn. Ó wá jẹ́ pé irọ́ ni, ó wá jẹ́ pé òótọ́ ni. Bàbá Kéwú gba gold, ẹjọ́ torí ọlọ ẹ pé ogun bọ̀, ayé ò ní dẹrù ọ̀rọ̀ lé yín lórí, ayé ò ní dẹrù ọ̀rọ̀ lé yín lórí. Wọn ò ní fi yín ṣe pàṣọ aburú fínú alájà Kaola, wọn ò ní fi yín ṣe pàṣọ aburú. Ẹ̀yin yẹn bá mi hashtag bàbá yẹn. Wọn ò ní fi yín ṣe pàṣọ aburú fínú ẹnikẹ́ni, wọn ò sì ní dẹrù ọ̀rọ̀ lé yín lórí. Ẹjọ́ ẹ fa ogun tó wà láàrin ẹ̀yà àtàlájà, ẹ fà bọ̀, ẹ jẹ́ kógun yẹn kó mí, ẹ jẹ́ kógun yẹn kó mí. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní dùn. Mo dẹ̀ fẹ́ kí ẹ mọ̀ pé tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wò giri. Tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wò giri. For example, bí dábàá ti mọ̀ pé lórí burúkú ọmọ ní Ṣakiru, tí bá fà lọ, màá máa fà bọ̀ lẹ́ lórí Ṣakiru. Láti ìgbà tí mo ti mọ bàbá kí ó gba góòdì lórí social media yìí, ìyàwó kan ní mo rò bí bàbá yẹn fẹ́, which is ìyá àbèjì, which is what? Ìyá àbèjì. Kò sí case tẹ́lẹ̀ fẹ́ bá anybody ṣe Tí Ṣakiru bá ti wà involve, ẹ máa padà lose case yẹn. Ó máa padà ṣe kíni? Ó máa padà ṣe rádaràda. Èṣù láàlú ògiri òkú abániwọ́rọ̀ bá àrí dá òun ní Ṣakiru. Ìyàwó kan ní mo wò pé Alhaji Akeugba Gold ni, which is ìyá àbèjì. To my surprise, lórí case Alhaji Akeugba Gold àti Alhaja Kaola, olórí burúkú ọmọ òfin ìdẹ̀wà ṣe show, ó dẹ̀ gbé fídíò àwọn ìyàwó bàbá yẹn méjèèjì, ó dẹ̀ gbé wá, ó dẹ̀ pé bàbá mi, má bínú o, ẹ̀gẹ̀ Kaola kùkùté ìyá gbọ́ngọ́ tó lóun fẹ́ fẹ́ yín, tó lé ẹ fẹ́ bòun sùn, ṣódà pé àwọn ìyàwó yìí. Ó dẹ̀ gbé fídíò àwọn ìyàwó bàbá yẹn méjèèjì wá. Mo lanú lẹ̀ níbi tí mo ti wo show yẹn. Ó dẹ̀ tún jẹ́ kó yé wa nínú show yẹn pé ẹ wò yá ìsìn, mọ́là ni wọ́n o, mọ́là ni wọ́n o. Mọ̀ pé it's a shame wípé èwo la Akeugba Gold, àwọn náà padà ọlọ́fẹ́ mọ́là. It's a shame. Ó gbé bàbá oní bàbá síta. Tí bàbá bá ṣe ń ṣe fídíò pẹ̀lú àwọn ìyàwó wọn tó kò sí ẹ̀jọ́, ṣé wọ́n ní kó wá bá wọn polongo? Ṣé wọ́n ní kó wá fi àwọn ìyàwó àwọn, ṣé wọ́n ní kó wá fi bá Kaola jà, kó gbé wá síta? Ṣé bàbá ò ní platform títí wọn ni tó bá fẹ́ fi àwọn ìyàwó wọn ṣe fọ́rífọ́rí wípé ẹ wò àwọn ògo ńlá tó lọ ń fún mi, ẹ wò àwọn ọmọ tó mọ́ látòkè délẹ̀, ẹ wò àwọn afojoojúmọ́ dà bí egbin tí mo ní? Ṣé bàbá ò ní platform wọn tó lè lò ní? Must you talk? Must you put your mouth in anybody's case? O gbé fídíò bàbá yẹn wá, o gbé tàwọn àtìyàwó kìíní wá, o gbé tàwọn àtìyàwó kejì wá, bẹ́ẹ̀ ló pariwo pé ẹ wo ìyàwó bàbá mi rẹ o, bàbá mi, ẹ má bínú o, wípé mo máa ṣó fídíò àwọn ìyàwó yìí, ẹ má bínú o, ẹ wo o, mọ́là níyàwó bàbá mi tẹ́ ẹ wò yìí o, ẹ wò yìí tó tẹ̀ jẹ́ mọ́là yìí, ẹ wo bó ṣe fáìtò olórí burúkú ní ẹ. Táwọn ìyàwó bàbá Akéwùgbà Gold bá yọ̀dì fún ẹ, wàá kókó bọ̀ wọ́n dì, wàá kókó bọ̀ wọ́n dì í. Bójú bá pọ̀ fírí, o lè dún àwọn ìyàwó bàbá Akéwùgbà Gold. Òun ṣẹni téèyàn lè gbẹ́mìí lé Ṣakiru. So therefore, Alhaja Kaola versus Baba Akeugba Gold, we want peace to reign. This is the second time tí mo máa ṣe show of peace fẹ́yìn méjèèjì. Please and please, I beg you in the name of Allah. Tó bá jẹ́ tòótọ́ lẹ́yìn nígbàgbọ́ nínú Kùránì, tí ẹ̀ jẹ́ kó jẹ́ pé ó jẹ ẹran tá a rí lórí social media ní Kùránì tó tọ́, ẹ gbọ́dọ̀ jẹ́ kó gun omi sà, ẹ gbọ́dọ̀ jẹ́ kó gun omi mà. Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Alhaja Kaola, enough is enough ma, please. Ẹ stay away pẹ̀lú gbogbo anything tó lè fẹ́ mọ́ anything fracas, social media fracas. I beg you. Ẹ má jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ lọ bí àwọn obìnrin òṣì kan kọ́ máa bọ́ta wá ṣe show of shame fún yín. Ẹ stay away and let go of everything. Focus on your wàásì àbí kí lẹ tí pé tẹ́ ń ṣe. Focus on it. Ẹ jẹ́ ká làáfíà kó jọba. Àbí àṣẹ. Ẹ jẹ́ ká làáfíà kó jọba. Ẹ fi everybody wọn lọ́rùn sílẹ̀. Ẹ remain focus sórí dáwà tẹ́lẹ̀ ń ṣe. It's not by force kẹ́mí gùn pẹ̀lú anybody, because I can see it in you wípé wọ́n bá cut off tálájí Akeugba Gold fẹ́ cut yín off yẹn, ó pè ní ẹ̀yin lẹ́dẹ̀ mọ reason why. Òótọ́ ni náà, kò easy. Òun ló fi jẹ́ wípé èèyàn tí mo bá nífẹ̀ẹ́, èèyàn tẹ́ bá rí tí mo wọ yín mọ́ bí nǹkan mi lórí social media yìí, mo kàn like ẹni yẹn natural, mo kàn like ẹ̀. Tí bá dẹ̀ ti lè sọ pé ó tó tó nìyẹn, àlejò ṣe mọ́, àlejò ṣe mọ́. Bí mo dẹ̀ ṣe nífẹ̀ẹ́ tó nìjà yẹn ṣe máa bá dì tó. Bí ohun tí mo sọ fún èèyàn kan ní ìjọ wo mi wà pé, ah, ọlọ́mọ yẹn kémi àti májà sọ lájà o, ọlọ́mọ yẹn kíjà ṣẹlẹ̀ láàrin mi àti Ìgbòho o, Ọlọ́run jọ̀ọ́, mo bẹ̀ ọ́ o, má jẹ́ ṣẹ̀ Ìgbòho, má jẹ́ kí Ìgbòho ṣẹ̀ mí o, because bí mo ṣe nífẹ̀ẹ́ nìyẹn tó ni mo ṣe máa bá ẹni yẹn jà. That is me. So I know how you feel gẹ́gẹ́ bí èèyàn tó nírú ẹ̀mí yẹn lára kí n gbé ara léèyàn. Ẹ wo ohun tí olórí kò lọ títí tó ṣe fún mi. Ẹ wo tó olórí kò lọ títí ṣe fún mi. Iye 20 ọdún ni kò lọ títí ṣì máa jẹ́ lọ́wọ́ mi. But egbe aregbe, egbe aregbe, bóyá tá a bá gba Yorùbá Nation tán, màá sì fi ẹnu mi yìí, ẹnu yìí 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 kẹ́kọ̀ọ́ ọ̀bọ ẹ̀ o, tí kò lọ títí bá wò mí kọ́ máa gbọ́ ẹnu mi yìí, màá sì fi ṣe kòbókò, màá sì fi nà kò lọ títí lórí social media. Olórí kò lọ títí, màá sì fi ẹnu mi yìí, màá sì fi ṣe kòbókò, màá sì fi deal pẹ̀lú ìyá yẹn lórí social media yìí. But egbe aregbe, egbe aregbe náà, ìjẹ́bi àti kò lọ títí kì í ṣe jà 10 years to this time. Ó máa shock everybody tí máa yọ sí kò lọ títí pé ẹ́ gbà yẹn lẹ máa mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó, gbà yẹn lẹ máa mọ bí mo ṣe nífẹ̀ẹ́ olórí kò lọ títí tó. That is me. So mo mọ pé ìsàlájà feel, because alájà ṣe fídíò kan, wọ́n ní nígbà tí bàbá Ṣéhù Muyideen Àjàní Bello kú, kọ́ lọ́ba wa dẹlẹ̀ fẹ́ni ire tó lọ, wọ́n láwọn pé alájà Akéwùgbà Gold. Alájà Akéwùgbà Gold sọ wípé àwọn àti òtún sọ̀rọ̀ mọ́ láyé yóò tún dọ̀rùn. Kí ló dé, alájì? Kí ló bá yẹn dé? Ìtara yẹn lẹ́yìn fi dípò alájà náà bọ́ta ṣe show left, right, left, right. Àti ẹ̀mẹ́dẹ̀ lọ́wọ́ náà ṣọkọ tálájà ṣe when she was explaining to the whole world irú closeness tó wà láàrin àwọn àti alájà Akéwùgbà Gold. Kò sí ẹni tí ò ní bẹ́ẹ̀ lọ́wọ́ kó wù ní alábàáṣe bíi ti bàbá yẹn during that period, ní àjọṣepọ̀ tó wà láàrin wọn. Tálájà sọ wípé, ah, ìwọ ló màmá pè mí ládùúfẹ́, ìwọ ló màmá pè mí ládùúfẹ́.
Olórí burúkú Ọ̀kanlọ́mọ ìgbà yẹn náà kò fẹ́ kíjà yẹn parí, kọ́lọ́ tó parí yẹn kó tó wá bẹ̀rẹ̀ fresh one yìí. Owó sí níbi kí nǹkan tó àfi kí nǹkan bàjẹ́. Ìwà mo tó fẹ́ fi gbà, bóyá yẹn lóye bí a tó bá ba àárín àwọn èèyàn jẹ́, bóyá yẹn lẹ́bi sí máa yẹ̀ṣẹ̀ fún ní gáràjì tó máa ti máa ṣe chairman. I don't know. Mi ò mọ̀ kó tó kọ́ lọ́mọ fẹ́ gbà bẹ́ẹ̀, because mi lè sọ pé bí àyẹn ló máa fi gbàwé ìgbẹ́lu l'Amẹ́ríkà. No, mi ò lè sọ bẹ́ẹ̀. Mi ò lè sọ pé bí àyẹn làwọn ọmọ máa fi dẹni gíga. Àwọn ọmọ yẹn ti ga already. Òun láyé tiẹ̀ bàjẹ́, àwọn ọmọ òde lè bá kó nínú orí burúkú ẹ̀. Ọlọ́run ti lo Alájà Kúdí, àwọn ọmọ yẹn ti ga, àwọn ọ̀dẹ̀ ní wálẹ̀. So mi ò mọ ohun tó fẹ́ gbà níbi ìṣubú èèyàn. I don't know. So Alájà Kaola, please, ìyá ṣẹ́yìn lẹ́yìn eléyìí, mo pé mo sọ gbà tí mo ṣe show of peace fún yín náà nìyẹn, pé tí ẹ bá tún bẹ̀rẹ̀ yín méjèèjì, màá wá ṣe show of shame fún yín. Ṣẹ́yìn pé mi tún gbé show of shame wá lọ́tẹ̀. I only call for peace again. Tí ó bá tún ṣẹlẹ̀ lẹ́lẹ́kẹta, tí ẹ bá fi gba àwẹ̀ Ramadan 30 days pé tẹ wá bẹ̀rẹ̀ ní April padà, ẹ̀yin méjèèjì, ayá béèrè pé báwo ni tilẹ̀ díkẹ́ ṣe jẹ́ láàrin yín. Bá ṣe fún ọ̀tún, bàbá máa fún òsì ni. Ẹ̀yin méjèèjì ò lè sọ̀rọ̀ ayé di ìdààmú sórí social media. Ẹ lè sọ̀rọ̀ ayé di ìdààmú sórí social media. Àlàáfíà la fẹ́ máa rí lára yín. Ẹ̀kọ́ rere la fẹ́ kó. Afẹ́kẹ́ jẹ́ role model gidi, kì í ṣe role model àwọn alákatakítí jàgídíjàgàn. Enough. Ẹ bá mi hashtag Alájà Kaola àti Bàbá Akéwùgbà Gold. Kọ́kọ́ lọmọ náà kó wá gbọ́ títí ẹ̀. Mo tiẹ̀ jẹ́rìí tí mo ti kọ́ ọgbọ̀n ẹ̀ sí topic. Àjọ bẹ̀rẹ̀ ṣó ìdí àsìjọ parí ẹ̀ ló máa farabalẹ̀ jókòó ni. A gbọ́ bí mo ṣe fún jẹ lórí ibú ọmọ òfò. Wọ́n tó yẹ kó ti pa sínú ìṣàsùn, kó ti fi ẹ́ yíta, kó fi ẹ́ ṣe àsun, kó wá láta yẹ́yẹ́yẹ́, kéèyàn jẹ́ báyìí. Ẹni bá mú góbẹ̀, kó wá wá góbẹ̀ tó tutù, kó gbélé onítọ̀ wá sùn báyà sì mọ́ lálàrí bí àlùjọ náà bó ṣe da, bó ṣe rẹwà tó. Á lè gbélé ayé ṣe rere, kó lè rálùjọ náà wọ̀. Ó tó yẹ kó fi ẹ́ ṣe nìyẹn, ọkọ lọmọ. So please, ẹ̀yin méjèèjì, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ìyá alálùbáríkà, ẹ jẹ́ bàbá dùnú, ẹ jẹ́ kó gbómi. Alájà Kaola, I don't want you to think tó ló bá ní kẹ́ wo fíìmù mi, ẹ program mi, fíìmù náà ni, dírámà náà. Tó ló bá ní kẹ́ wo, ẹ má gbọ́ pákẹ́ gba gold ló fẹ́ kidnap yìí o. Ẹ lè wo sọ̀kan lọ́mọ, but ẹ má wo sákéwù gba gold o. Ẹ má wo sákéwù gba gold láyé àti láyé. Ẹ wá túbọ̀ tọrọ fún ìṣọ́ lóhun dáadáa, kó má jẹ́ àwọn kidnapper tó ti gbọ́ lẹ́ṣọ̀ àtàǹpàkò tẹ ṣe, kó má jẹ́ àwọn lọ́fẹ́ kidnap yìí. Fúlàní ó ní àtàǹpàkò tó gbáski tí bá parọ́ ẹ̀yẹ yọ àti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀fẹ̀ nìyẹn o. Ẹ já mi. Fúlàní ọmọ kan sọ pé òkú ọmọ làǹfààníyà ẹlẹlẹ. Ẹ wo àtàǹpàkò burúkú ó wà lọ́wọ́ Fúlàní. Kó má jẹ́ pé Fúlàní fẹ́ fún yín látàǹpàkò kó dẹ̀ gbowó. Bí Fúlàní bá sì bu owó yín bẹ́ẹ̀ ṣe wà yìí, wàláhì yóò bẹ̀rẹ̀ tó 100 million. Kó má jẹ́ gbà tí Fúlàní bá wá gbé yín lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ah, ibi mo fojú sọ̀rọ̀ gbàbẹ̀. Nígbà tí wọ́n gbé youth leader àwọn Afẹ́nifẹ́re, ó pariwo Yorùbá Nation. Ìyẹn tí ẹ fẹ́ lọ́rọ̀ ẹ bá dé lọ́dọ̀ mi. Ẹ gbọ́ mi, ẹ̀yin ẹ̀yẹ́ bá wa double tap, ẹ bá wa share. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi ta ta ta. Mo ní kẹ́ bá mi forí ọ̀kan lọ́mọ tap tap. Ó yẹ fún mi ní gift. Ẹ fàyọ̀ ọ̀kan lọ́mọ, ẹ jẹ́ kẹ́ tọrọ gift lẹ́nìí nítorí àwọn ọ̀kan lọ́mọ. Ẹ mọ̀ pé mi ò tọrọ gift lórí program mi, ṣùgbọ́n mo fẹ́ fi ayé ọ̀kan lọ́mọ, mo fẹ́ fi gba gift lẹ́nìí. Ó yẹ fún mi ní gift. Ẹ̀yin tí TikTok, ẹ fún mi ní gift, ẹ fún mi ní gift, ẹ bá mi dáàbò. Mo fẹ́ fàyè Ṣakiru ọ̀kan lọ́mọ gba gift. Ẹ gbọ́, Fúlàní ò nice o. Nígbà tó kidnap youth leader, bóyá díẹ̀ ò dání o, I don't know, tó fi jẹ́ pé ìdí báyìí ni wọ́n ju ọta bọ́ sí. Ìgbà yẹn ló ṣe mọ̀ wípé ah, Yorùbá Nation òun ni solution. Ẹ gbọ́, ìgbà yẹn ni fún ní youth leader àwọn Afẹ́nifẹ́re ló ṣẹ̀ṣẹ̀ believe wípé yes, òun tó lọ́rọ̀ tí Sunday Igboho sọ, Yorùbá Nation ni solution. So therefore, Alájà Kaola, ẹ ní kó sọ́wọ́ kidnapper o. Kó má jẹ́ pé gbà tí àwọn Fúlàní bá gbé yín lẹ́ẹ̀ máa ṣe mọ̀ pé ah, Àṣàkéwù gba gold kọ́, àṣẹ Taofik ò mọ kọ́kọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí. Afẹ́nifẹ́re padà mọ̀ pé ah, Nàìjíríà ò sunwọ̀n, Yorùbá Nation ní solution. Ọlọ́wọ́ wá ní ṣe títí yín bẹ̀ wà Alájà Kaola. Wọn ò ní fún yín látàpàkò kátàpàkò, àtàpàkò tí yóò wẹ̀ fún odidi oṣù kan nínú náà, nínú gbó mo nínú náà, àtàpàkò Fúlàní. Ẹ̀yin èèyàn tí bá parọ́ ẹ̀jẹ̀ ẹja abẹ́jẹ́ ṣẹ̀fẹ̀ díẹ̀ ká máa lọ, ká ṣẹ̀fẹ̀ 10 minutes ká round up. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí ètò ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ pè wọlé, ṣùgbọ́n ẹ má bú Alájà Kaola, ẹ má bú Akéwùgbà Gold. Ẹ lè bú Ọ̀kanlọ́mọ Ṣakiru, but Akéwùgbà Gold àti Alájà, ẹ má bú wọn. I come in peace fáwọn méjèèjì, please. Mi ò rí kankan rí àwọn méjèèjì tábà sọ pé àbí alẹ́ díkẹ́ ti gba bribe lọ́wọ́ ìkọ́nu wọn. And alihamdulilayi, Baba Akéwùgbà Gold, I could remember that year tẹ́mi àti wọ́n jọ sọ̀rọ̀.
Ó dàgbé gbà yẹn náà mo ti ní nọ́mbà wọn lọ́wọ́. Yes, gbà yẹn mo ti ní nọ́mbà bàbá Akéwùgbà Gold lọ́wọ́. Mi ò bí mo gba ₦1 lọ́wọ́ any one of them rí. No. And ẹ̀kọ́ dẹ̀ lèmi àti bàbá Akéwùgbà Gold sọ̀rọ̀. Mi ìdẹ̀wò bí mo tún pè wọ́n mọ́ lẹ́yìn yẹn. That is me. I don't mingle. Mi ò lọ́bì. Mi ò ṣe pé àwọn gbọ́dọ̀ rí mi pẹ̀lú lágbájá, àwọn gbọ́dọ̀ mọ̀ pé mi àti lágbájá náà àṣegbá. No, I don't do it. Mo ní oore ọ̀fẹ́ láti ṣe kíni láti lọ́dọ̀ bàbá Akéwùgbà Gold. Ó ṣàníyàn ìgbà tí mo fi pàrọ̀ Àbàdàn, gbà tí mo wà Nàìjíríà, tí bá pè wọ́n ní ìdá period pé bàbá mi, mo fẹ́ wá kí yín, I'm very sure pé bàbá will accept me, he will welcome me, he will welcome me to his house. Tí màá dẹ̀ débẹ̀, tí màá bá wọn ya fọ́tò, tí màá ṣe gbogbo ẹ̀, tí màá jù sórí kíní. I don't do it. Mi ò ṣèyàn bẹ́ẹ̀. Ní ìjọba sọ pé àlẹ́ ní kí ataṣe ló fẹ́ ṣe, kì í ṣe èmi, èmi kúrò òru wọn. So please, ẹ̀yin méjèèjì, Alájà Kaula àtàpàkò Fúlàní ò sún wọn o. Tẹ́ bá ti wáyé, tẹ́ bá ti ń sùn báyìí, ẹ lajú kan sílẹ̀, ẹ lajú kan sílẹ̀, kẹ́ máa pe ká ẹ kí lẹ́ àwọn mùsùlùmí máa ń kà tó máa fi gbàdúrà. Kálájà ṣe kí ni kí wọ́n máa kà á ní ẹsẹẹsẹ. Ẹ má relent pé àkòsí kankan pẹ̀lú tó ṣẹlẹ̀ sí yìí. I want you to remain focused and I don't want you to think wípé Akéwùgbà Gold ló ṣiṣẹ́ yẹn. Ẹ lè ro sí Ṣakiru, mo tútù sọ, but ẹ má ever ro sí Alhaji. Then àgbàlagbà nìyí, mi ò ṣe ẹni tí mo lè ẹ ń ṣe ẹni tí mo lè máa ní mo fẹ́ lecture, mo fẹ́ kọ́ yín, àfi tí bá tún máa gbà ẹ̀kọ́ lọ́wọ́ títí yín. But I beg you, ma, in the name of God, ẹ remain focus sórí dáwà yín, remain focus sórí business yín. Gbogbo ìjà láàárín ẹ̀yà àtàwọn àfáì, please, ẹ stop. Ẹ má jẹ́ kí anybody kí wọ́n lóye fi bá anybody jà. Déyọ̀ lè mà ẹ mẹ̀tẹ́ lé nìyí. Glory tí Ọlọ́run fún yín láàárín àwọn mùsùlùmí Nàìjíríà all over gbogbo Nàìjíríà, wàláì, ó yàtọ̀. Orí social media láti rí mùsùlùmí tó máa máa lu ẹ̀mí, tó máa máa ṣe bí Kírísítẹ́nì. You are not like that. Orí social media láti rí mùsùlùmí tó máa máa jó ẹbọjọ́ gbogbo ẹ̀, tó máa tó ìkòkò àgbo, ìkòkò àmù, ìkòkò kíní kan. You are not like that, ma. You are ẹ yàtọ̀, ẹ decent gan yàtọ̀. When we are talking about this your religion, Islamu tẹ̀ ń ṣe yìí, ẹ gbàgbé pàtàpàkò àrítọ́ka sí gidi lẹ jẹ́ láàárín àwọn battalions àwọn ọkùnrin. You are a warrior and you are so special among them. Please, ma, maintain your lane. Ẹ má bá wọn dá sọ́rọ̀ ìjà. Ìbáwọn àwọn àfọ àyẹ̀kọ́ sọ́ra wọn dàgbò, kọ́ máa kọ́ra wọn, kọ́ kọ́ra wọn pa. Ẹ má bias, ẹ má ṣe APC, ẹ má ṣe PDP, torí Islam ti di PDP, APC, Labour Party. Ẹ má ṣe APC, ẹ má ṣe PDP, ẹ má ṣe Labour Party. Ẹ maintain lane yìí, ẹ dá dúró. Ẹ jẹ́ kí party ẹ APC kó kẹjọ abayí kẹ settle ẹ, kí PDP kó kẹjọ abayí kẹ settle ẹ, kí Labour Party kó kẹjọ abayí kẹ settle ẹ. Kì í ṣe kẹ máa fara papọ̀ dá papọ̀ sí, àbí kẹ sọ pé ìkọlẹ̀ fẹ́ tẹ̀lé, àbí kẹ lọ síbi wá sí kẹ tún ṣèdí fún yàn. Alájà, please, ẹ jọ̀ọ́, ẹ stay away fún gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ mà, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ẹ pẹ́ láyé, ẹ gùn lẹ́mìí, ẹ rẹ̀ mi fi ṣèyá àwọn ọmọ yín. Gbogbo ẹnikẹ́ni tí ìbá wá jókòó síbì kan láti máa wá ìṣubú Kaola, owó nu Ọlọ́run nù, ọ̀tá Ọlọ́run ni wọ́n, wọ́n ṣe ọ̀tá yín. Ẹ jọ̀ọ́, so bó ṣe jẹ́ nìyẹn. I come in peace. Ó yẹ kí wá pariwo ní, but no, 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 àdéhùn jù bẹ́ẹ̀ lọ. Jésù Olúwa wa, àmín. Kò sẹ́ni tó fẹ́ dá sálàjà Kaola, ṣùgbọ́n tó bá yẹ pé ṣe ni mo bú Alájà Kaola ń sìn, àwọn èèyàn á pè wọlé, wọn bá mi bú wọn. Tó bá jẹ́ ṣe ni mo bú Akéwùgbà Gold, wọn á pè wọlé, wọn bá mi bú wọn. Mo wá bú Ṣakiru, ẹ support dàtí sí pé Ṣakiru ti parẹ́ máyé lára, ọ̀rọ̀ ẹ̀ ò ta, olórí burúkú, ọmọ òfò ni. Ẹ ṣe àrírí jù bẹ́ẹ̀ lọ lórí ètò títẹ̀lé. Orúkọ ti tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Ẹ wá raṣọ ẹ orí wo lẹ́yìn mùsùlùmí máa ń kọ́nà? Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ wá raṣọ dún. Mo láwọn kaftan tó fine, mo láwọn búbù tó fine, mo láwọn aṣọ òkè tó ti rán tó mú. Yes, yes, yes. Léèsì wà, ẹ jẹ́ tún léèsì, kẹ́ wo léèsì, kẹ́ wo léèsì, kẹ́ wo léèsì, kẹ́ wo léèsì. Ẹ ẹ ẹ tí bá ní kí n play orin mùsùlùmí sí, ó lè lọ fún mi copyright. Ẹ sọ mi ní play orin, máa ra máa fi ẹnu mi máa fi ṣe ẹ ẹ ẹ ẹ ẹ. Mo fẹ́ tún ọjà fún yín ni o. Ẹ wá raṣọ dún o. Àṣeyí ṣàmọ́dún o, kólúwa kó ṣọ́ wa o. Àṣeyí ṣàmọ́dún o. Ẹ bí sílámù ò bá parun, ẹgbẹ́ àwa ò lè parun. Bí sílámù ò bá parun, ẹgbẹ́ àwa ò lè parun. Ẹ̀sìn àpọ́nlé. Àbí bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe ń kọ́? Ẹ wá ra lace. Ẹ wò lace lélẹ̀. Ah, kàtà yẹn bá mi pò. Àfi sùúrù, òtútù ti fẹ́ lọ tán. Ẹ wá ra lace. Lace lélẹ̀. Ah, ṣé mi ní gbé alájà kúrò báyìí? Ẹ wo lace ni o, very beautiful. Ẹ wo sálẹ̀.
Àǹkárá ló wà nísàlẹ̀. Àǹkárá òun ló wà nísàlẹ̀ léèsì yìí. Lọ́ fi design ẹ̀. Òun lọ́ fi pé iṣẹ́ yẹn síta bòbò. Ẹ jẹ́ gbé alájà kúrò lójú screen. Ah, lọ sàánú ẹgbẹ́ kò dá kéèyàn má gbó o. Ọ̀kan lọ́mọ o, ṣọ́ọ̀tì screenshot tó máa fi ṣe show fún mi. Ṣé ti rí? Ẹ wo bó ṣe fine. This colour is very very beautiful. Lace ni o. Ẹ wá gbogbo ìsàlẹ̀ yìí. Lace with ankara òun lẹ́wọ̀n ìsàlẹ̀ yìí. Full stone. Full stone. This is the hand. I have another colour. Ẹ jẹ́ tún fi mí hàn yìí. Ah, colour wo ni kí n tún mú wá o? Mo ní colour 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 ẹ colour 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 lóríṣiríṣi colour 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 colour. Ah, àbàwá ṣe nǹkan o. Ẹ ní àwọn máa súnmú báyìí, olórí burúkú kan lọ́mọ. Ibi mo ti súnmú yẹn ń ṣe àti screenshot ibẹ̀. Ìyẹn ló máa fi bú mọ́mi ẹ̀ olórí ibú. Kò wọ́bìnrin ní rí pé ìyá lobìnrin jẹ́. Tí kò jẹ́ pọ́nmọ ìyá ni. Ẹ má dá sọ̀rọ̀ káwùlà àti kí ló ti ń pè mọ́. Akéwùgbà gòdì fáwọn méjèèjì lọ́rùn sílẹ̀, ọmọ òṣì, ọmọ àdánù lọ́wọ́ aṣọ ẹ níbi tó ti ya ọ̀kan lọ́mọ. Ẹ wo eléyìí náà, look at this design and this colour. Ẹ jẹ́ gbé alájà Kaola kúrò lórí TikTok kẹ́ lè rí ọmọ aṣọ. Ah, fóònù fẹ́ jábọ̀, ó dojú ẹ̀ o. Fóònù yóò dẹ̀ gbọ́dọ̀ jábọ́. Ẹ jọ, mò ń bọ̀. Ah, fóònù yóò gbọ́dọ̀ jábọ́. Ẹ̀ṣẹ̀ ni bó bá yẹ jábọ́. Ó padà jábọ́, ṣé kò fọ́? Fóònù mi máa fọ́ o. Ta ló send the request? Ah, fóònù mi máa fọ́, ṣàánú mi. Fóònù tuntun. Mo ń bọ̀, ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ áǹdí fóònù yìí padà. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ẹ má bínú o. Ah, ó dojú ẹ lẹ́nìí. Ṣáwa nílò TikTok mọ́ lẹ́nìí báyìí. Ah, kò tẹ̀ wá fẹ́ hàǹgì mọ́ o. Ó dẹ̀ má bà mí fóònù jẹ́. Kí fóònù mi má lọ bàjẹ́ o. Ẹ jẹ́ má bínú fa. Mo fẹ́ polówó ọjà, ọdún ti dé, ẹ já tajà. Ẹ má bínú fa, ẹ má bínú fa. Ẹ jẹ́ gbàlájà kúrò àti parí prógrámù tàlájà. Ká sáré ṣọ́ra ajé díẹ̀. Ká wá round up. Ah. Ẹ ti rí. Gobere o. Ah. Mo mà dẹ̀ tí wá ṣe nǹkan láyé mi kẹ̀. Ẹ mo ti rí gbé kúrò. TikTok fẹ́ dorí rú tẹ́lẹ̀ ní, ẹ má bínú. Yes, ó ti ṣó dáadáa báyìí. Ẹ ti sí mi dáadáa. Ẹ̀yin tí Facebook, YouTube, aṣọ ni ẹ wá bá mi ra aṣọ, aṣọ làwa ń tà bí. Eré làwa ṣe, àwa ò bá tìjà wá o. Eré làwa ṣe, àwa ò bá tìjà wá o. Aṣọ là ń tà bí o. Àwa ò já o. Láìpẹ́ mo ti tún yẹ́lò ilé tẹ́lẹ̀. Léèsì rèé o. Léèsì wà, àǹkárá wà, damask wà. Ẹ tètè raṣọ ọdún yín sílẹ̀ kí dọ́là tó fọ́ tó dọ́là ti ń fọ́. Tí dọ́là bá ti fọ́ sí yìí, aṣọ máa wọ́n sí. Ẹ wo eléyìí, ẹ wo design eléyìí. Ẹ wo design yìí. Look at this beautiful yellow colour. Òun nìyí. Ìsàlẹ̀ nìyí. Ẹ gbé design eléyìí tún yàtọ̀ sí tìyẹn. Ẹ ti rí báyìí, léèsì ni o. Ó dẹ̀ ní iná. Ó ní gèlè. Mo ní wọn ní sizes. Ẹ̀yin tẹ́ bá kúrú tẹ́ sanra, size yín wà. Ẹ̀yin tẹ́ ga, size yín wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni. Òun nìyí. Àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ má jẹ́ tún ju mẹ́ta yìí lọ. Another colour tún wà. Ẹ jẹ́ kí n kàn fa àwọn colour colour yẹn hàn yín. Ṣé gbogbo ẹ̀ náà sì lolúwẹ̀ tún sì máa ká padà. Àwọn colour ni. Àwọn colour ni. Ṣé ti rí báyìí? White náà dẹ̀ wà. White colour wà. Ẹ jẹ́ tún fi mi hàn yín. Ó bọ̀ wá o. Yéè, má yọ, má yọ. Ẹ wá bá mi ra aṣọ ọmọ láwọn damask náà o. Ẹ wo another colour nìyí. Ẹ wo another colour. Very beautiful. Ó fà ìgan mú yes yes. Another colour ni. Lace ni. Another one lélẹ̀. Another one lélẹ̀.
Another colour tún wà o, yàtọ̀ sáwọn colours tí mo fi wọ̀nyí. Àwọn another colour wà. Damask náà dẹ̀ wọ̀nyí tẹ́ fẹ́ lo damask. Mo wá láwọn damask lóríṣiríṣi, àwọn nínú arrival tó ẹ̀ṣẹ̀ dé. Òun ni. I have different different colours, different different style, different different colour, different different style tó dẹ̀ fà. Irú damask eléyìí sí mix with aṣọ òkè. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ga, the length is 54. Mo láwọn small length mi náà. Eléyìí sí 51 the length eléyìí. Design ẹ̀ dẹ̀ fine. Design eléyìí sí ó tún yàtọ̀ sí tẹ́lẹ̀. Tí ó bá ṣe kíkà níṣẹ́ ló yẹ kí n tú. Ẹ jẹ́ kí n rọ́jú tú. Ẹ bá mi share ètò ẹjọ́. Bó ṣe wà yìí, tẹ́ bá wọ lọ fi kírun, abẹ́ wọ lọ church. Ah, àti káàkiri yìí, wọ́n lọ ń ṣàánú kíkà yẹn ní problem ẹ. Òun nìyí, ó dẹ̀ ní gèlè. Gèlè lè tẹ̀wá tóbi. Òun nìyí. Ẹ wo design eléyìí. Wow, this is beautiful. Ṣé ti rí? Mo bọ̀, ẹ jẹ́ kí n jù sí body kẹ́ wo bó ṣe máa rí. Ẹ jẹ́ jù sí body, jù sí body, jù sí body. Òun nìyí. Ṣé ti rí? Mi tí ì sokun nú ẹ o. Wow, this is lovely. Mi ò tí ì sokun ẹ o. Tí bá sokun ẹ sí, ó máa tún fáìn jù báyìí lọ. Ẹ mọ̀ pókùn máa wà nù wọn tẹ máa fi pe style yẹn síta. Ẹ jẹ́ sokun. Òun nìyí. Ṣé ti rí? Ṣé ti rí báyìí? Ẹ̀yin tẹ bá sanra, tẹ bá kúrú, tẹ ga, yes, èèyàn tó bá sanra, tó kúrú, tẹ rí wùmùwùmù mọ́lẹ̀, you can come for this, you can come for this. This one is beautiful. Damask ní bó ṣe wà yìí sí, ẹ̀rọ àwọ̀ kan yín, ẹ lọ fi kírun, ẹ wọ̀ lọ church, ẹ wọ̀ lọ party. Kò síbi tẹ́ ẹ lè wọ̀ lọ, kò síbi tí ẹ lè wọ̀ lọ, kò síbi tẹ́ ẹ wọ̀ wọ̀ tí ò ṣe kíni, tí ò mú. Yes, this is it. It's very beautiful. Ẹ ra lo bag tó dáa, ẹ ra lo nice wig, ọkẹ ṣerun yín. Tó bá dẹ̀ jẹ́ gèlè ẹ̀ náà lẹ fẹ́ fi dẹ́ngẹ́ post sírun yín, this is the gèlè. Gèlè ẹ̀ tó wé, gèlè ẹ̀ tó wé. Ẹ jẹ́ tún fàdọ́dá wọ̀ hàn yín. Mo ní wọn lóríṣiríṣi. Ẹ máa wo style eléyìí tí mo wọ̀ yín sí. Ẹ tún wá wo another style. Ẹ jẹ́ tún fún yín lánàá style. Iṣẹ́ tí máa ṣe lẹ́nìí nìyẹn, máa káṣọ. Ẹ wá raṣọ o, aṣọ là ń tà o. Àwa ò ń jà bí o, àwa ò kì í jà níbí báyìí o. Aṣọ làwa ń tà. Aṣọ, ṣẹ́ ti rí okùn ẹ̀ ní nínú ẹ̀? This is the rope inside tẹ́ máa so. Gbogbo ẹ̀yin mummy tẹ́ bá mọ̀ pé yes, ẹ láwọn sis nílé tó sanra tí wọn ò ga púpọ̀, abẹ́yìn mummy gangan fúnra yín tẹ́ mọ̀ pé yes, ẹ lómi ní body, tẹ́ ẹ ga púpọ̀, tẹ́ jẹ́ the same height pẹ̀lú mi, abẹ́ tẹ́ tó wá ga jù mí lọ, you can come for this, you can come for damask. Aṣọ òkè náà wà, àwọn àdìrẹ pẹ̀lú aṣọ òkè oníṣòkòtò náà wà, èyí tí oníṣòkòtò tó jẹ́ gown náà, gbogbo ẹkún bíbà àti máa display ní wọ́n ṣẹ́ tiri. Gèlélẹ̀ náà tẹ̀ tó wá tóbi. À gèlè ẹ tóbi ju the first one yẹn gan lọ. Gèlélẹ̀ tóbi ju gèlélẹ̀ tí wọ́n kọ́ fi wọ̀nyí sí lọ. Ẹ wọlé náà bó ṣe rí. Ṣe rí pé design eléyìí tún yàtọ̀ sí tí mo bọ́ yẹn? Èyí tí mo bọ́ yẹn, òun ní okùn mẹ́ta, ẹ̀ bọ́tìnì mẹ́ta, bọ́tìnì mẹ́ta ló ní níwájú báyìí. Bọ́tìnì mẹ́ta ló ní níwájú, but eléyìí sì bow ni wọ́n fi sí. Ṣe ti rí báyìí? It's very beautiful, very very beautiful. Ẹ pẹ̀lẹ́ dígé, ẹ wá raṣọ ọdún o. Àwọn ọjà ń bí tiwa o. Ọlọ́run ò fọ̀rọ̀ jà sọ̀rọ̀ títí wa. Ẹ tún wọlé. Yes, this one is my own size gangan. This one is my what? Is my size. This one is my size. Look at this. Me, it is so well. This one is my own size. Ṣé ti rí? Ẹ wo bó ṣe tó plating agbádá yẹn, bó ṣe dúró látara wípé size mi lélẹ̀. Now ẹ jẹ́ kí n sokùn ẹ̀. Gbogbo ẹ̀ náà ló máa ń lókùn nínú. Gbogbo ẹ̀ ló máa ń ní okùn nínú. Aṣọ ọkùnrin náà wà o. Mo láwọn aṣọ ọkùnrin náà o. Yeah. Aṣọ ọkùnrin is available. Agbádá wà, gbogbo ẹ̀ wà. Yes. Ẹ wo bó ṣe dúró re. Ẹ̀yin tí TikTok ṣe rí báyìí. Òun nìyí. This is it. Ẹ wo bó ṣe dúró re. Bó ṣe mú yes. Ó dẹ̀ lápò. Side two pockets. Ó wà ń bẹ̀. Ṣé ti rí?
Òun ni very beautiful. Another colour wà. Mo ní wọn ní colour lóríṣiríṣi with different different design, different different style. Mo níbi tí ò láṣọ òkè, mo níbi tó jẹ́ pé aṣọ òkè tiẹ̀ kò kanlẹ̀. Eléyìí báyìí sí aṣọ òkè tẹ́ ẹ̀ wò wájú ẹ̀, ó kanlẹ̀ ni. Ìbí wà tó jẹ́ pé aṣọ òkè ò kanlẹ̀ báyìí. This one is my own size gangan gangan lélẹ̀. This is my own size. So èmi wà aṣọ òkè ò kanlẹ̀, aṣọ òkè ẹ̀kọ́ wà ní láti ọrùn báyìí, ó stop sáàrin, aṣọ òkè dẹ̀ wà lápá. Mo dẹ̀ ní mi tó jẹ́ wípé ìtẹ́ bá like aṣọ òkè, ìtí ò láṣọ òkè bọ̀ tó jẹ́ damask báyìí, tó dúró re, tó mú yes. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ wò pókè, ẹ like tí mo wọ̀ ibọ̀, tẹ́ ẹ like colour, another colour wà, another beautiful colour ó wà. I have different different type of colours. Yeah, I have different different colours ni mo ní fún damask yìí. So ìtẹ́ bá ti fẹ́, ẹ screenshot ẹ, send it to me. Ẹ screenshot ẹ. Kò sí party tẹ́lẹ̀ wọ́wọ́, kò sí party náà kó jẹ́ àwọn party ìyàwó president. Ẹ ṣáà ti make sure wípé ẹ lo bag tó dáa àti bàtà tó wà pa, kí irun yín dẹ̀ ṣe kí ni kó ṣe rí. Ẹ má joyè Lady K, ẹ má máa já scarf mórí bíi tèmi, ẹ má já scarf mórí bíi tèmi. Ẹ ló máa mú wa lórí program o. Yes ma.
Ajé wọgbá.
A dúpẹ́ fọlọ́run o.
Ọ̀rọ̀ ta fẹ́ sọ ọ̀pọ̀ rárá, bàbá Akéwùgbà Gold ní fẹ́ bá sọ̀rọ̀.
À ń gbọ́ yín mà.
Bàbá wa Akéwùgbà Gold, àáfàá ńlá ní nílẹ̀ Yorùbá tórúkọ yóò tẹ̀ fìṣẹ́jú kan bàjẹ́ rí. Ẹ rántí pé nígbà tẹ́ máa sọ̀rọ̀ pa sọ pé àwọn obìnrin, gbogbo ọ̀rọ̀ tó yóò obìnrin bá sọ kọ́ ló lé sí. Ṣé rí àwọn tí ẹ rán níṣẹ́ tó ń bá yín jíṣẹ́ tẹ́ ẹ̀ràn wọn yìí? Tí ẹni tí ń bá ṣẹlẹ̀, ẹ̀yin la máa dì mú o. Àwọn pẹ̀lú márùn wọn ń ṣẹ́ o. Torí àwọn agbọ̀rọ̀dùn lọ́pọ̀ lágbàáyé nísìnyí. Àwọn agbọ̀rọ̀dùn, iṣẹ́ tí wọ́n rán wọn ni wọ́n máa ń jẹ́. But ẹ tètè yá pé àwọn tẹ́ ẹ bá mọ̀ tó jẹ́ níjàgídíjàgan nínú àwọn tó ń tẹ̀lé yín, kẹ́ ẹ fà wọ́n létí. Nǹkan kan gbọ́dọ̀ ṣàlájà Kaola mi jẹ́ òkú ti pariwo síta nísìn. Ṣé tá a bá ń jà bí kákú ni? Ibẹ̀ iná lẹ́sìn ẹ ti fi ṣe wáàsí fún wa ní pé gbogbo ọ̀rọ̀ tó gbé bá ti sọ kọ́lé náà máa ń fún wọn lésì. Àbí ṣé alájà Kaola torí pé ó ti jẹ́ oní mọ́nì tó jẹ́ pé ó ṣe gbogbo, ṣé kò ní ṣe obìnrin ṣọ́kùnrin, ṣọ́ ti ṣe transgender àbí kí wọ́n pè? Ṣọ́ ti ṣe ìdí nǹkan ọmọbìnrin alájà Kaola ni? Àtẹ̀yìn tẹ̀lé wọ́n pé ṣùṣùṣù tó yẹ kọ́kọ́ bá ti ṣe nǹkan kan kékeré ní Nàìjíríà, pípa ni, pípa ni. Ẹ̀mí èèyàn ò jọ yín lójúmọ́ nílẹ̀ Nàìjíríà yẹn, ẹ̀mí èèyàn kò jọ yín lójúmọ́. Ẹni bá ti ṣe ṣe ẹ̀mú kúrò lẹ̀. Nígbà tẹ wá jòyè professional apàyàn títí gbogbo yín wá jòyè tẹ ṣe ìjòrúkọ yín, gbogbo yín ti di ràmọ́nì sí wa lọ́rùn. Gbogbo yín ti di ràmọ́nì alápàtà sí wa lọ́rùn. Alájà tó gba góòlù, ẹ̀yin lèmi fẹ́ bá sọ̀rọ̀ o. Ẹ̀yin lè máa pariwo. Ẹ fi alájà Kaola lọ́rùn sílẹ̀. Ẹ jẹ́ kó gbèjà rẹ̀, bó ṣe lè gbèjà rẹ̀ ló ṣe ń gbèjà rẹ̀ nìyẹn. Kò lẹ́ tó máa jà fún. Ṣé bẹ́ẹ̀ ti ọ̀rọ̀ ti di kóòtù? Kí ló tún fẹ́ pa fún? Kí ló ń lé kiri fún? Kí ló ń tẹ̀lé ẹ̀ fún? Ẹ lè lọ sí kóòtù kan lọ yanjú ṣé gbogbo ìgbà ní ká máa disgrace ara yín káàkiri títì ni. Obìnrin alájà Kaola, ẹ rántí o. Wọ́n lọ́lẹ̀ ṣe dá gbogbo obìnrin nìyẹn láti sọ̀rọ̀ bó bá ṣe òun. Ọlọ́run ló dá wa, kì í ṣe èèyàn. Ẹ lè parọ́ wá. Ẹ fi sílẹ̀. Gbogbo nǹkan tẹ́ ti ṣe fún láyé tó bá yẹ kó àwọn olórí burúkú bá sọ̀rọ̀ nísìnyí ni wọ́n á ti lọ gbọ́ nǹkan jà ara wọn ni. I can't take that pain anymore. Wọ́n á ti lọ para wọn. Ọmọbìnrin yẹn lè ṣe ṣe ó ṣì ń lọ. Ẹ̀yin gbọ̀ngàn mi lẹ́rù àti dọ́gàn ìṣọ́ tí ẹ̀rí sí olóṣì tí ọ̀rọ̀ ta rẹ̀. Aláhùn bí ògùn fami tó wà ní Maryland yẹn. Tó yẹ pé ayé tiẹ̀ ti bàjẹ́. Òun ṣe máa yanjú ẹ̀ tó ti lọ họ́ mẹ́ni ẹlẹ́ni. Gbogbo yín là ń wò, nǹkan kò gbọdọ̀ ṣe Kaola. Àbákẹ́ gba góòdì, àwọn ò nídìí àwọn ọlọmọ gbogbo wọn yẹn, àwọn ò ní bá wọn sọ̀rọ̀, ẹ̀yin la máa bá. Ẹ ti ṣe apá àwọn èèyàn yín kẹbà wọn wọ̀, nǹkan kò gbọdọ̀ ṣe Kaola. Nǹkan kò gbọdọ̀ ṣe o. Ó lẹ́bi ń dọwọ́ yín, àmọ̀kọ́ náà ló ń gbàgbọ́ ẹ̀dá. Bàbá tó gba góòdì, ẹ pé àwọn èèyàn yín kẹ jáwọ́ ní wọ́n ní nǹkan kò gbọdọ̀ ṣe Kaola o. Tí nǹkan bá ṣe Kaola, ṣe mọ̀, wọ́n lè má pa yín o, ṣùgbọ́n títí láyé láyé láyé, orúkọ yín máa wà nínú ìwé ìtàn. Àwọn tó máa borúkọ yín jẹ́, wọ́n ti wà ń pàgọ́ yín, ìjà ìtẹ́ bá lòdì wọ́n ń gbè. Wọ́n gbèjà yín o, wọ́n fẹ́ báyìí lórúkọ jẹ́ ni, ẹ máa tó tó lọ yá bí ó dà.
Ẹ ṣeun gan ìyá wa, ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe ojú òkùnkùn ní tì. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń fi títí ilẹ̀ tẹ́ gbọ́ tẹni ẹlẹ́ni, ilé àtọ̀nà yóò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wàá gbọ́ tẹni ẹlẹ́ni bíi ti Ṣakiru, tẹ́ ń gbọ́ sọ́nà tó da, ilé àtọ̀nà yóò ní bàjẹ́. Ẹ tún wo eléyìí tí mo tún gbé jáde. Kábíyèsí Elédùmarè, ẹ̀yin wà lẹ́ni òsì nǹkan. Ẹ wo Kampala yìí. Mo ní àwọn aṣọ tó fine gan bí báyìí. Oh my God, ẹ wo, ṣé ti rí? Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ kí ìdì gáùn lélẹ́yìí o. Ah, I love this cloth, man. Gbogbo ẹ̀ ló máa ń ṣe Lady K ò dẹ̀ mú mi, Lady K ò dẹ̀ wọ̀ mí, mélòó ni mo fẹ́ wọ̀? Ẹ ló mà.
Ẹ má bínú, ẹ má bínú, àtàkùn padà 1 minute o. Gbogbo ẹ̀yin tẹ́ lọ bá wa ṣe ẹ̀yẹ àṣekẹ́yìn màmá wa, tẹ́ lọ bá wa ṣe, tẹ́ lọ dúró tiwa, tẹ́ lọ ṣojú gbogbo, ẹ lọ ṣojú gbogbo àwa Yorùbá pátápátá, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ẹ kú dìde o, ẹ kú dìde. Gbogbo ala máa dàgbà, la máa dògbò.
Àfọwọ́pawú àáfẹ́rìgì jóbi. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run màmá. Ọlọ́run bá tẹ́lẹ̀ sáré bẹ́ẹ̀ rere bàbá wa.
Àmín.
Ẹ kú àtẹ̀mọ́ra o. Ọlọ́run wà pẹ̀lú, Ọlọ́run á dúró tì yín.
Àmín.
Màmá, ẹ ti gbéṣẹ́ lé bàbá lọ́wọ́ pé ilẹ̀ Yorùbá yìí wọ́n gbọ́dọ̀ gbà á. Ó lè dídọ̀ ká gbà á. A máa gbà á. A mí sí gbogbo yín o pátápátá, ọkọ̀ wà pẹ̀lú yín. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run káàkiri gbogbo ẹ̀. Ẹnu láyọ̀ ẹ̀bọ̀ láyọ̀, Olúwa ṣe wọn. Màmá, a ó pàdé létí odò.
Tẹsẹ̀ áńgẹ́lì ti tẹ̀ tó mọ́ dára bí kírísítàdì ìtẹ́ Ọlọ́run.
lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. Màmá.
A ó pàdé létí odò, odò dídán, odò dídán, ọ̀nà ọ̀hán. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò tó ń ṣọlẹ̀ báyìí tẹ̀mí.
Láti ìlú òyìnbó, afẹ́ ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn jù, ó fẹ́ràn yín jù wá lọ. Ẹ máa sùn láyà olùgbàlà yín títí títí tá a fi pàdé tí a kò sí ní pínyà mọ́. Ẹ sùn o, Adéwu, Màmá Akíntóyè, ó dàárọ̀ mà, àmì sí, we love you, ṣùgbọ́n Olúwa fẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ bàbá, ẹ má wọ̀ ọ́, bàbá ní pákéjì fún yín àti ìfẹ́ sọ. Bàbá Akíntóyè ní pákéjì àti ìfẹ́ sọ.
Ah!
Yìgì ń bọ̀ lọ́nà fún bàbá. Ó lè bàbá délé Yorùbá, a máa sọ yìgì fún bàbá àti bàbá rí ọmọ. Bàbá àti ìfẹ́, ṣé kí n má sọ, kí n má sọ, ṣé kí n má sọ?
Ẹ má ti sọ, ẹ má ti sọ, ẹ má ti sọ.
Okay.
Ẹ tọ́jú ẹ ṣe, ẹ ṣe, ẹ má ti sọ.
Okay, ìyá wa ní kí má ti sọ. Bàbá a ní pákéjì fún yín kà. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra ṣá o. Ẹ túbọ̀ pẹ́ fún wa lágbára Ọlọ́run. A máa jọ ṣe 100 yìí.
Àmín, àmín,
Bí Nàìjíríà fẹ́, bí wọ́n kọ̀, ẹ̀yin lè máa jàkàrà àwọn Afẹ́nifẹ́re. Àti tọ́jú yìí lọ nínú wọn o, àti tẹ́jẹjẹgbẹ́ o, gbogbo Ọlọ́run máa bá lójú yín báyìí. Ẹ máa ṣẹ́gun wọn lágbára Ọlọ́run, á wà jọ nu àsíá yẹn sókè, bàbá yóò máa fẹ́ lẹ́lẹ́.
àmín, àmín, àmín.
Nífẹ̀ẹ́ yín sà, ẹ ra sà, ẹ káàbọ̀ sà o, ẹ máa tó lọ yá wa, ó dà.
Ẹ ṣeun. Tó pákéjì yẹn, special package ni wọ́n ti fẹ́ bẹ, ṣùgbọ́n mo dúpẹ́ pé wọn ò rí bẹ́ẹ̀. Ẹ wo, check it out. Ẹ wo eléyìí, I have am for colour colour. Gbogbo ẹ̀yin mọ́mì mi, this one is gown o, gown lélẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ ga ju Lady K lọ, ẹ tún wá ní body ju Lady K lọ, ẹ má gọra yín, size yín ni. Ẹ rí pé mi ò rárá fi gbé dáadáa, but pẹ̀lú bí mi ṣe rárá náà, bí mi ṣe ní body náà, kì í ṣe bí kara ilé fún mi sí pé Lady K, aṣọ tó wọ̀ yẹn, ó yá, mu, mo yọ̀ǹda ẹ̀ fún ẹ, gbowó ẹ̀ tí mi ní rárá fi gbé. Ṣe rí àwọn aṣọ báyìí, pákéjì ni, èèyàn kàn ra máa rìn ẹ pẹ́ pẹ́ pẹ́. Tí wọ́n gbá yín tẹ́ bá sanra, tẹ́ ga jù mí lọ, abẹ́ ga jù mí lọ, your size is here. Look at it. Ẹ wo, ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Ẹ ti rí bó ṣe tóbi dáadáa, and it's very beautiful. Ṣé rí, èèyàn kí gbókèrè kó mọ dúdú ọbẹ̀. When you see it one on one, wàláì tàlà, ẹ fi àdúrà ránṣẹ́ sí mi, ẹ̀ ní ṣépè. Kí wọ́n ṣe one colour yìí nìkan ni mo ní o. Ṣé rí gbogbo bíbá ìtẹ́ wò yìí? This one is Kampala, Kampala àdìrẹ gidi, and this one is not fẹ́lẹ́fẹ́lẹ́ own. Ẹ mọ̀ pé materials tó fi ń ṣaṣọ póríṣiríṣi, especially when it comes to àdìrẹ. Aládìrẹ mi tó yẹ pé gíní ló máa fi ṣe, a níbi tó yẹ pé àǹkárá ló máa fi ṣe, a níbi tó yẹ pé brocade, ẹ má bínú bí bá ṣe pé òun ló máa fi ṣe. So look at this one now, àdìrẹ gidi, original one, òun lélẹ̀. Àwọn cotton one, òun lélẹ̀. Original àdìrẹ, òun lélẹ̀, with aṣọ òkè. Aṣọ òkè lélẹ̀ tí ẹ wò létí ẹ̀, létí ẹ̀ délẹ̀ túṣẹ́ kọ́nà. Ṣẹ́tìrí? All these ones is aṣọ òkè. Kò tán síbẹ̀ yẹn o, kì í ṣe bí táṣọ òkè yẹn tán sí nìyẹn o. Ṣe wá rí ẹ̀yìn ẹ̀ round náà nísàlẹ̀, aṣọ òkè. Iwájú ẹ̀ náà nísàlẹ̀, aṣọ òkè. The apá méjèèjì, aṣọ òkè. The pocket, aṣọ òkè, which is original quality aṣọ òkè. So I have them in different different color. If you know you don't like this color, you can come for another color. Ṣe tútù mi àti kanáà ni bó ṣe wáyé sí ti bá máa káńsì, kò lè ní ìtìmọ́ tó wọ́n ṣe páàkì ẹ̀ wá. So I have them. Ẹ kàn jẹ́ kí n kàn show yín láwọn colour tó wà. Òun ni, òun nìyí. This is orange, orange colour. Ṣe ti rí? Very beautiful. Ẹ wọlé náà. Ẹ̀yin tẹ́ bá sanra, please come for this. Ẹ tún wọlé náà. I have them. Tẹ́ bá tún wá fẹ́ èyí tó ní ṣòkòtò ẹ̀, oníṣòkòtò, òun náà wà. Mo ní tó ní ṣòkòtò náà. Wọ́n dẹ̀ ní gèlè. The gèlè is big. Ah, iṣẹ́ ni mo dálẹ̀. I pity who no pity me o. Iṣẹ́ ni mo dálẹ̀ fúnra mi. Gbogbo ẹni mo sì máa ká padà sáyẹ̀. So wọ́n ní gèlè eléyìí sì tí mo wọ̀, gèlè ẹni yìí, big gèlè, kì í ṣe gèlè kékeré o. Ṣe ti rí? Ìgèlè is big, òun ni. So gbogbo ẹ ṣe ní gèlè yẹn. So ìtẹ́ bá ti fẹ́, tó bá jẹ́ tó ní ṣòkòtò lẹ́fẹ́, ó wà. Tó bá dẹ̀ jẹ́ ordinary jacket tí ò ní ṣòkòtò, tí ò tóbi tó yìí, òun náà wà. Ẹ̀yin tẹ́ bá nídìí tí ò tóbi tó yìí, tẹ́ máa lè wọ ṣòkòtò, bóyá leggings àbẹ́ni tí sísàlẹ̀, you can also contact me. I have them too. Kó mo ta àwọn yẹn sí òkè, àwọn ò ní bíbà. Ẹ pè mí, àwọn yẹn náà wà available bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. Tó bá wá jẹ́ àwọn aṣọ òkè tó ti wọ́n, ẹ jọ̀ọ́, ẹ pè mí, ọjà wà ń bíbà. Èyí tẹ́ bá ti fẹ́ wá jọ. Ẹ̀yin màmá kan, ẹ ṣàwọn nǹkan kan fún mi recent, ó dẹ̀ dùn mí.
Because nǹkan tí mi lè ṣe fún yàn tó bá ṣe fún mi, ó máa dùn mí gan. Kẹ́ pè mí, kẹ́ máa pe Lady K, mo fẹ́ rajà, kí wá faṣọ wọ̀nyí. Ṣẹ́dẹ̀ yàrá tó máa ṣe kinní yẹn, tẹ́ bá ti ń gbọ́ Lady K túmù mi wà, Lady K túmù mi wà, àwọn nìyẹn. Kódà ó yẹ kẹ́ máa wo tọ́ lọ́mọ mi lára. Kódà kéèyàn tó ṣe wàhálà kó tó ka ẹ kò easy. Máa wá ṣe gbogbo wàhálà yẹn tán, ẹ wá fi ẹnu ẹ wá fi rà á jọ pé Lady K, ó yá, bá mi tọ́jú ẹ̀, send account number. Tí bá ti send owó sẹ̀, máa send address mi bá ní gbúròó yín mọ́. Kódà ẹ wo tọ́ lọ́mọ mi lára, ẹ má máa ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, ẹni tí ó bá ra aṣọ kì í ṣe dandan bíbá yóò dẹ̀ ṣe showroom, ẹ̀kọ́ lè wá fojú lóúnjẹ. Ẹ jọ̀ọ́, mi ò lè sọ àwọn tó ti ra aṣọ lọ́mọ tó tún bá mi rà, tó tún bá mi rà. That is why I have them grade by grade. Tẹ bá fẹ́ àwọn tó thick gan, ó wà. Tẹ bá fẹ́ aṣọ ₦10, ẹ máa rí. Tẹ bá fẹ́ ní ₦20, ẹ máa rí. Tẹ bá fẹ́ ní ₦100, mo ní grade by grade, mo ní wọ́n bí báyìí. Bódà ṣe wà yìí, tí ẹ bá sọ fún èèyàn wípé iye báyìí lẹ́ra aṣọ yìí, nobody will believe. Wọn ò ní believe àfẹni tẹ bá sọ fún. That is why tí mi ò ṣe ń surprise lórí social media, so that àwọn èèyàn onígi lára yín kó sọ pé, ah, aṣọ tí Lady K tà ní ₦5 yẹn, òun ni lágbájá wọ̀. No, ẹ báwa lọ sọ fáwọn èèyàn pé, ah, ₦50 lẹ́ra, tẹ́lẹ̀ ra ₦5 lọ́wọ́ mi, nobody will jiyàn, because aṣọ gidi ni mo tà fún yín, kì í ṣàwọn aṣọ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ fàya. Mo mọ àwọn tó ti raṣọ lọ́wọ́ mi lẹ́ẹ̀mejì mẹ́ta, àwọn ẹlẹ́mẹ̀ta yóò tẹ̀ ló ń kà tí mo dẹ̀ bá wọn send ẹ̀ sí America, UK. So ẹ jọ, torí tọ́lọ́ ẹ̀yin sẹ́bà lọ́jà ara, no be by force. Kí ni yẹn fún mi ní headache gan. I was thinking throughout last week pé irú kí lélẹ̀ báyìí, báwo làwọn èèyàn ṣe ní conscience? In fact, Ọlọ́run dàwọ̀ èèyàn. Ẹ jẹ́ fẹjọ́ lẹ̀ kí nǹkan déédéé pé èèyàn, kí má ní ọjà ara, kí dẹ̀ pé èèyàn, kí dẹ̀ dẹ́ ní yẹn láàmú, kẹ́dẹ̀ mọ́ pé ní yẹn máa ṣẹ̀ṣẹ̀ ṣe wàhálà káwọn padà ni. Ẹ̀yin èèyàn tó àyè o. Ibẹ̀ náà láti láwọn tó fẹ́ lù wá ní jìbìtì tí wọ́n send owó tán ní send ọjà lamẹ́ríkà nìyẹn o. Ojú ti rí tótó. Ẹ wọ́n gbọ́ máa tún send fake receipt o. Níbo dẹ̀ gba fake receipt lọ́dẹ̀ lẹ́ni kí mo ti send owó ẹ̀ sí ẹ̀mí ò rówó. Ẹ̀yin kọ́ la kọ́kọ́ sanwó, lẹ́ máa kọ́kọ́ sanwó sí PayPal fún wa. Ẹ ẹsẹ̀kẹsẹ̀ là ń rówó wa. Ọ̀nà ni mo ti send ẹ̀gbà tó yá lókè, mo ti lọ bank, ọlọ́mọ drop ìjọba ìbáyọ̀ lọ́ba mi send ọjà mi, bàbá mi send ẹ̀ láì rówó. Ọlọ́yọ mi tí mi ò send ẹ̀. Mélòó àwọn yẹn tẹ̀ ni mo fẹ́ kà? Àwọn tó ṣe yẹn fún mi ọ̀fẹ́ tó mẹ́ta. At the end of it, fake kìíní ni wọ́n tún ẹ lọ́lẹ́ dígé, owó yẹn ti drop ní sí báyìí. Ó yá, bá mi lọ send ẹ̀, bá mi lọ send ẹ̀. Èmi ò tí ì wá ní à network ló ti drop, ó ti kúrò lákàntì mi. Lọ send ẹ̀, lọ send ẹ̀, kó send receipt sí mi, wá dẹ̀ cut phone. Nígbà bá máa pè mí padà lálẹ́, Lady K ò bá mi send tracking number. Má ní tracking number kí ni? Ṣe send owó sí mi ni? Ah, rí ò bá dẹ̀ wá, ṣé ó yẹ kó trust me now? Ṣẹ́gun mi ìyá wa lu ẹ̀ jìbìtì ni. Ọlọ́run, àwọn èèyàn tún sọ bẹ́ẹ̀ fún mi. Ṣẹ́gun mi ìyá wa lu ẹ̀ jìbìtì ni. Tí bá send owó mi ní mo send ẹ̀, mo ní èmi ò wá rówó. Tí bá rówó mi ní send ọjà. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ rírú ẹ̀. At the end of the day, wọ́n á rí pé àwọn ìpele Lady K tí a Lady K, má bínú, báǹkì mi ló ní issue. Nígbà máa padà sọ fún mi nìyẹn o. Lady K, má bínú, báǹkì mi ló ní issue. Ẹ mo ti lọ sí bank, mo ti lọ complain. Ẹ má wọ mi ṣo ti gbọ́, máa dẹ̀ máa pè ẹ́. Èèyàn tó lòun ti sanwó fún mi, ẹ jọ̀ọ́, tó bá yẹ pé mo ti fò pókè, àwọn ìyá àgbàlagbà yìí wọ́n lè parọ́, wọ́n ti send owó yẹn tó tọ́ jẹ́ lọ bá wọn send ọjà wọn. Ṣé máa padà wá sọ fún mi wípé ẹ̀ẹ́dẹ̀ máa pè mí kẹ́ máa wo game? I have seen a lot o, a lot. Ẹ game burúkú gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ yẹn, ẹ wò, yẹ̀yẹ́ ni máa ń fi yín ṣe bíbà yẹ̀yẹ́. So ẹ̀yin tẹ́ bá tún nírú ẹ̀mí bẹ́ẹ̀, má wulẹ̀ wá o, máa jáṣẹ yín. Ẹni bá dẹ̀ tún ti wá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi sí, máa gbé gbogbo message wá, everything máa gbé síta. So ẹ mọ̀ pé àwọn èèyàn like evidence gan. Màmá evidence yìí ọ̀gá bá bí mo parọ́ mọ́ wọn o. So bó ṣe jẹ́ nìyẹn. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ ra fìdí ẹ ṣí àìbáyìí ká fi round up. So bó ṣe jẹ́ nìyẹn, wá bá wa raṣọ adà fún yín jẹ́ àní wọ́n wá da pressure bò mí. Lady K, ṣẹ́gun mi ìfẹ́ jẹ́ ló lé ni. Ìyá kan ló wọ́n kọ́ ṣe kiri yẹn fún mi, mo dẹ̀ wà confused. Mo wá ń pò yìí bí mo ṣe wọlé, mo lọ sí tí mo ń pè á ní ìrówó tí màmá yìí láwọn send. Ah, Lady K, mi ò lè tán ẹ̀ adúgbò mi, màá dẹ̀ parọ́ fún ẹ, lọ bá mi send ọjà mi. Mo ní ẹ wò, tí bá ti rí, màá send ẹ. Mo bá ti ṣe fídíò pẹ̀lú mo níṣẹ́ tí gbogbo ọjà tí mo dì sílẹ̀, ọjà àwọn èèyàn tí mo fẹ́ lọ send ni. Tẹ bá ti send owó, màá lọ send ọjà títí yìí náà. Mi ní gbowó kí n má send ọjà. Ọjà àwọn èèyàn mo pack ìjọ tí mo lọ pẹ̀lú fídíò lọ́dí à wọ́n tó da kò má bàa rìn lẹ́ẹ̀mejì. Gbé ọjà ti tèmi náà mọ́ àwọn tó fẹ́ lọ send ẹ̀ pẹ̀lú fídíò kọ̀ọ̀kan, lọ bá mi send ẹ̀. Olódà, mo ti gbọ́ tọkọ̀ tì báyìí. Ó yára palẹ̀ mẹ́ ọjà wọn lọ́jà, mo lọ send ẹ̀. The next day máa pè mí padà lálẹ́ báyìí, Lady K ò send tracking number. Tracking number lọ béèrè. Hello bàbá mi. Yes sir, ikú jọ́ mẹ́ta sá o. A máa dúpẹ́ fọlọ́run o.
Yes. Ah, bóyá mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni mi tẹ̀ rántí mọ́. Ó dẹ̀ lè jẹ́ mistake nìkan yẹn. Ẹ wo iṣẹ́ ìlú nìyẹn, àjọṣe ni. Yes sir. Ok, ẹ jẹ́ kí n kúrò lórí program, wà lórí ètò. Ẹ má worry, mi gbé yín sí speaker. Ok, wàá pè yín tí bá ṣe tán. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ má bínú, ẹ jẹ́ sáré check message yìí. So mélòó mélòó bẹ́ẹ̀ ni mo ti rí ẹnu ògbà ròyìn kò ló ń kà. Aṣọ tẹ send sí mi yìí, màá type price ẹ̀ ránṣẹ́ sí yín. So I have seen a lot tí àyè máa pè mí padà lálẹ́ báyìí. Lady K, mi ò rí tracking number. Wọ́n ní tracking number kìíní àṣebó ló ti fẹ́ lọ send ọjà ni. Àwọn ọjà tó lọ send ò send tracking number tọ̀dọ̀ mi. Mo lẹ́mi ò send ọjà títí yìí. Àwọn tí mo gbé lọ tí mo fi wọ̀nyí yẹn ni mo gbé lọ tí mo send. Mi send ọjà yín torí mi ò rówó. Wọ́n dẹ̀ send receipt sí mi, fake receipt. Wọ́n dẹ̀ send gbogbo ẹ̀kọ́ orí fóònù mi. Mo kàn wò wọ́n bá ẹ̀ mọ ohun tó ń so wá dùn mí jù fún ìyá yẹn. Aṣọ tí wọ́n choose yẹn, èèyàn kan ti fẹ́ ra aṣọ yẹn. Mo dẹ̀ sọ fún wọn, mo láṣọ tẹ choose yìí, màmá kan fẹ́ rà mẹ́ta ni. Ṣé mẹ́ta láṣọ màmá yẹn lọ́dún ní oṣù yẹn àbí mẹ́rin? Wọ́n ní wọ́n ti fẹ́ rà á. Ah, Lady K sọ fún màmá yẹn pé ó ti lọ. Èmi ní kò ta fún èmi náà bá wò pé òkè first come first serve, ẹni bá kọ́kọ́ sanwó ni màá tà fún, bá páàkì ẹ̀ fáwọn. Ìjọ táwọn láwọn ti send owó yẹn, ìjọ yẹn ni màmá yẹn wá pè mí, làwọn náà wá fẹ́ send owó. Wá ní àmọ́ mi ẹ̀ tètè sanwó pé mo ti tà fẹ́ lòmí, ẹlòmí yẹn dẹ̀ ti sanwó, kódà kówó yẹn drop ni mò ń wá. Ìyá yẹn wá bá mi raṣọ, wọn wá bá mi rà. Wọ́n wá ní aṣọ táwọn ti sùn. Mo ti ṣàlàyé fún yín lórí ètò, mo ṣe bẹ̀rẹ̀ ọjà ni, mi ò ní agbára máa keep ọjà fún yàn. Ẹni tó bá kọ́kọ́ sanwó ni màá tà fún, ẹ má bínú, mo ṣe bẹ̀rẹ̀ ni, kò ságbára fún mi láti máa ní òkè wọ́n ti fẹnu ra ilé ìjọ ké wálé lómi tó lówó lọ́wọ́ kí n má ta. Màmá yẹn ṣe bínú nìyẹn pé àwọn òṣèyàn bí àwọn busy ní kọ̀ọ̀kan. Mo ṣáà bẹ̀wọ̀ bẹ̀wọ̀, wọn ló dà, wọ́n máa get back sí mi. Nìyá ẹ̀ bá pé òun ti sanwó, òun ti sanwó. Ó sọ fún mi pé ṣe mọ̀ pé mo gbaṣọ yìí, gbogbo chat mo gbaṣọ yìí ó wà lórí fóònù mi o. Tí àyè bá lè sọ pé Lady K parọ́, máa gbé gbogbo ẹ̀ síta because kí ni yẹn dùn mí, ọwọ́ ń dà mí láàmú, ọwọ́ ń dà mí láàmú. Mo pè á bí ìrówó ó ti yọ sílẹ̀, àbó ti lọ sí báńkì, báńkì mi lówó yẹn máa drop on the 14. Ah, on the 14, on the àdẹ̀wà ní bóyá on the 8 bí nǹkan. So kí n lọ send ẹ̀, mo ní owó máa drop on the 14, ó ti kúrò lákàntì títí yín, go slow wá mu lọ́nà. Ah, in fact, ojú rí tótó, I have a lot to tell. Òun ló ṣe fáṣàbí ọlọ́ṣẹ́ lórí TikTok, fọ́tò ní fọ́tò lọ́ fi rajà lọ́wọ́ woman yẹn, fọ́tò ní fọ́tò ẹ̀. Mo láṣàbí náà, àṣàbí kọ́. There is one woman lórí TikTok bẹ́ẹ̀, woman yẹn pupa fò báyìí, fake account, fake teller, fake photo, gbogbo ẹ̀ fake. Wọ́n dẹ̀ fi rajà lọ́wọ́ woman yẹn, ó dẹ̀ send ọjà yẹn sí Àkúrẹ́. Ìgbà tó wà rówó, wọ́n dẹ̀ send receipt sí, tó wá rówó títí tí ò rí, ló wá pè pé máa gbé fọ́tò yìí síta. Ṣé wọn kó wà lórí TikTok? Wọ́n ní kó lọ gbé síta. Ìyẹn bá post àṣẹ fọ́tò ní fọ́tò. Kẹ́tù máa wo logic táwọn èèyàn fi operate. Máa trust wípé fọ́tò tó rí lórí WhatsApp, ẹni tó ní fọ́tò nìyẹn o. Ọ̀rọ̀ tí mo sọ yóò wà lórí TikTok o. Tí bá lọ wò ó ní ìsìn, máa gbé kinní yẹn síta o. Kẹ́ gbọ́ o, kó má dàbí àsọdùn o. Ẹ jẹ́ kí sáré wò tí bá rí nítòsí, kí n gbé síta ká lè lẹ́nìí látara ẹ̀, ká lè lẹ́nìí ní o. Mo ń bọ̀, ẹ jẹ́ sáré wá wá lórí TikTok, mo ń bọ̀ wá.
Báwọn kan bá kúṣẹ́ nígbà kan láyé wọn.
Yéè. Má lọ ní copyright. Mo fẹ́ wá fídíò tí mo sọ yìí, mo fẹ́ wá síta ní o. It's an evidence o. Ìkọ̀rọ̀ tí orúkọ woman yẹn, but máa wá jáde tí bá ti woman yẹn máa ń ta cream báyìí. Òun àti Àṣàbí ọlọ́ṣẹ́ wọ́n jọra wọn gan báyìí. Ìyẹn woman tí mo sọ yìí, wọ́n jọra wọn gan. Wọ́n dẹ̀ send gbogbo ẹ̀. Woman yẹn ó wá lóun wá pè wọ́n pé wọ́n máa gbé gbogbo ẹ̀ sọ wá ní kó lọ gbé síta. Bó ṣe post fọ́tò yẹn nìyẹn pé yé yọ, yes, mo get ẹni tí mo wá. Woman ni mo ń sọ, woman, èmi ò ń parọ́. Woman yẹn, jẹ́ kí n wá lọ wá fídíò yẹn wá lórí page wọn, màá wá play ẹ̀ sìn, ẹ wá gbọ́. Woman yẹn wá ṣe òun nìyí. Even gan wọ́n tiẹ̀ tún ti wá ṣe mí transaction receipt tó send sí woman yẹn, òun nìyẹn. Jẹ́ kí n fún volume ká gbọ́, kẹ́ máa wo logic tó yàn fi operate.
Schedule transfer.
Ṣé ẹ gbọ́?
Schedule transfer ti wà á sìn. Schedule transfer yẹn, ó máa dàbí ní pé ó ṣe transfer sí successfully ni because ó máa kọ schedule successfully.
Ṣé ẹ gbọ́?
So èmi kọ ìgbà kẹ́ni yìí, oh, this is the second time tó máa ṣe schedule transfer fún mi.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
But tó máa ṣe schedule transfer fún mi was 17th of February this month náà ni.
Àwọn èèyàn.
Ẹni yẹn ó fẹ́ ra nǹkan 300,000.
Mo fẹ́ ra nǹkan 300,000, just ó fẹ́ ra tummy trim, ó fẹ́ ra anti-aging collagen drink. So 150,000 méjèèjì. So ó lè jẹ́ 300. Ó tẹ̀lé kí send account number. Èmi dẹ́nu ló sọ pé ó ti ṣe owó. Ó send receipt sí mi.
Èèyàn mẹ́ta ló ti ṣe fún mi ní Canada níṣẹ́ tí mo ń ta aṣọ yìí. Èèyàn mẹ́ta ló ti ṣe fún mi.
Tí wọ́n ti bá rówó ni.
Èèyàn mẹ́ta.
Schedule transfer sí on the 18.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ wà láti Amẹ́ríkà.
Ó lè fẹ́ gba ọjà ní on the 17. Schedule transfer jẹ́ nǹkan tó yẹ pé ó ṣe díẹ̀.
American number. Wọ́n dẹ̀ tún send address wọn pé kí n send aṣọ síbẹ̀.
Tó fẹ́ kówó yẹn drop.
Ṣé mo mọ̀ bí àdírẹ́sì ilé onílé gan ló send sí mi?
O lè retract owó ẹ̀ padà pẹ̀lú schedule transfer. O lè retract owó ẹ̀ padà pẹ̀lú schedule transfer.
Tí mo ṣì bẹ̀rẹ̀ aṣọ ń sìn yìí, kò tí pé 4 months o, tí wọ́n dẹ̀ ṣe kíní yẹn fún mi, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Adẹ̀jọ́ ṣe video call. Ẹ̀yẹ́ ẹ̀yọ̀, ẹ jẹ́ ká wise. Mo máa ń sọ pé tẹ́ bá ti fẹ́ ra aṣọ, àjọ ṣe video call. Even ẹni tí mo type price sí, thank God pé woman yẹn wọ́n wò mí. Aṣọ tí mo bọ́lẹ̀ sí, aṣọ tí mo bọ́lẹ̀ sí, òun lọ screenshot lọ send sí mi lánàá. Woman yìí sọ fún mi wípé kí n send account number, àwọn fẹ́ sanwó. Ó ní aṣọ tó àtijọ́ agree pé wọ́n máa rà pẹ̀lú jewelries, so mo wá send ẹ̀ sí wọn. Mo ní láti máa insist. Ó wà lórí live show báyìí sí ẹ̀rí sí tí mo sọ pé máa send the price aṣọ tẹ send ẹ̀, máa send ẹ̀. Mo ti send ẹ̀ sí wọn. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí bọ̀ tí mi ní fi nọ́mbà ọmọ ẹ̀wọ̀n kó má dàbí pé irọ́ ni Lady K pa kó bọ̀. Ẹ ṣáà aṣọ tí mo bọ́ nísì, ẹ wo, òun ló send sí mi. Ṣẹ́tìrì aṣọ tí mo bọ́ nísì, òun ló send sí mi. Èmi ò ní parọ́, mi ní parọ́. Aṣọ tí mo bọ́ sí, òun ló send sí mi. Mo ní láti máa sọ fún woman pé ẹ jẹ́ ká jọ ṣe video call, kí n fi aṣọ tí màá send sí yín, kí n fi wọ̀nyí. Wọn ò tẹ̀ wá choose aṣọ, ọkọ̀ sọ pé aṣọ báyìí báyìí, size báyìí báyìí làwọ̀, kí bá wọn send ẹ̀. Wọ́n dẹ̀ make payment yẹn ní alẹ́ àná. Èmi gan mo tún padà dá owó wọn padà fún wọn. Èmi mo tún dá padà gbówó yẹn ò pé iye tó send yẹn, mi ò lè ṣe. Mo ní láti máa sọ fún ìyá ìlànà pé ẹ jọ, ẹ jẹ́ ká jọ ṣe video call, màá fi aṣọ yín wọ̀nyí. Bí mo ṣe máa ń ṣe pẹ̀lú everybody nìyẹn. Aṣọ tẹ fẹ́ rà rèé o, òun nìyí o, màá ṣe. Tó bá like ẹ̀, màá drop ẹ̀, màá tún tù mí ṣẹfẹ́ lè ṣe lè wá òkè. Tó bá lóòfẹ́, màá jùlẹ̀, màá tún mú mi títí tí tó máa fi rí choice ẹ̀. Ó sure fún mi pé wàá rí ohun tó fẹ́ ṣá ni wàá rí. Ó sure fún mi. Ẹlòmíì gan ó lè jẹ́ aṣọ mẹ́ta. Àwọn aṣọ kan wà ibà tí mo dì sí bíbà. Màmá yẹn ti bá mi ra aṣọ láìmọye gbà ní UK. Aṣọ èèyàn méjì ló wà bíbà, yàtọ̀ sí téèyàn kan tí mi tí rẹ̀ nìyẹn bá sọ̀rọ̀ sí. Àwọn náà ti ṣaṣọ Johnson more than ó ti máa lọ sí 2 months sí mi ìgbúrò wọn. Mo dẹ̀ ń pè wọ́n, wọ́n dẹ̀ gbé kọ́ mi mọ́. Aṣọ yẹn wà bíbà, mo sì dì síbẹ̀, mi ò sì tú. But màmá tí mo sọ yẹn, bí mo ṣe máa ń ṣe video call nìyẹn. Tí bá ṣe video call pẹ̀lú èèyàn tó bá like aṣọ rírà, ẹ ní mo ìtẹ́ máa mú wọ́n mi yẹn máa sọ pé, "Lady K, mo lójú kòkòrò aṣọ ẹ, ó dáa, tún bá mi mélè. Ah, mo tún like lè, mo tún like lè." Bí mummy yẹn ṣe máa ń bá mi rajà nìyẹn. Wọ́n á dẹ̀ rà tó máa pọ̀, máa bá wọn send ẹ̀. Tó bá tún máa pè bẹ́ẹ̀ pé, "Lady K, wo bí ọ̀rajà aṣọ méjì lọ́lọ́tẹ̀ yìí o, mo rí nǹkan tó ṣò." Tí wọ́n máa tún fi ṣe video call pẹ̀lú wọn báyìí, mummy yẹn tún ní, "Ha, ó dáa, tún mélè fún mi, tún mélè fún mi." So bí mo ṣe máa ń ṣe nìyẹn. Mo máa ń fẹ́ káwọn èèyàn choose nǹkan tó bá fẹ́. Bí mo ṣe ṣe fún àwọn ìyá iná nìyẹn o. Wọ́n dẹ̀ select aṣọ. Ẹ believe pé fake transfer, wọ́n dẹ̀ send receipt ẹ̀ sí mi. Fake transfer ní Amẹ́ríkà bẹ́ẹ̀ yẹn sí Canada bíbà. Ẹ̀ dẹ̀ ṣàánú mi, èmi tí mo ṣubú, tí mo ṣẹ̀ṣẹ̀ wá bí mo ṣe fẹ́ dìde. Nígbà tẹ́ bá gba aṣọ tí mo tún fi owó send ẹ̀, account wo ni mo fẹ́ kọ́ sí? Account wo? Ẹ̀yà bíamọ, nǹkan tó ṣe má dàbí pé tí bá ń ṣe program tó bá dé stage kan, mo máa ń ṣe pé because kí ni yẹn máa ń dùn mí pé mi ì lè ṣe kíní fún yàn, kí nǹkan sọ fún yàn. Bí mo ṣe wà, mi ò yáwájú ọlọ́jà ní kí n má rajà, mi ò mọ̀ ṣe. Nọ́mbà wà, máa wo ti energy tó fi bá mi sọ̀rọ̀, máa wo mọ́ ẹ lára, ẹ̀jẹ̀ ló ràn lára tèmi náà. Mi ò dẹ̀ bẹ́ẹ̀ náà kí n ṣòwò àṣedànù. But a lot of people, wọ́n ń rò bẹ́ẹ̀, wọ́n ò kí ẹ̀, wọ́n rọ́gúnṣẹ́, wọ́n á tún dẹ̀ láàmú. Ìyá kan náà ṣe kan fún mi níjọ́ kan, ẹnu ògbà ròyìn. Kéèyàn dẹ̀ máa tú aṣọ fún yàn ní ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀mẹ́ta, at the end of it, kọ́ dẹ̀ má rà. Ká máa ní Lady K má bínú. Ṣebí àwọn yẹn tiẹ̀ ṣì dá wọn láwọn fẹ́ gbagbá lọ́wọ́ lórí olúwẹ̀ kọ́ ló yá send ẹ̀, kọ́ máa send owó. Bí èmi ṣe máa ṣe nìyẹn, máa ṣe video call. Nígbà tí mo ṣe sọ fún woman ìlànà pé ẹ jẹ́ ká ṣe video call kí fọjà yìí, wọ́n ní kí jẹ́ kó di èdè wọ́n. Tó bá ti di lẹ́yìn àwa pè mí video call, àjọṣe video call, máa lè fi aṣọ wọn àti jewelries tí mo máa send sí wọn, máa lè fi wọn wọ́n tó bá tẹ́ wọn lọ́rùn. That is me now. Ẹ wá wo àṣàbí ẹ, mo láṣàbí mi mo wà tí ó kọ ẹni ìṣàkóso lẹ́nu. Ẹ wá wo ẹni ìsìn, ó send fake receipt.
Olè. Olè ló ń pè.
Ó send ẹ̀ sẹ́ni ẹlẹ́ni.
Bí gbájú ẹ̀ bàrà o.
Ṣẹ́yìn.
So ẹ lọ very very careful. Tó bá send the screenshot sí yín, always confirm that she successfully paid ní payment ní àbí schedule ló kọ síbẹ̀, and you have to confirm from your app.
Now Woman yìí tún wá sọ fún ẹni yẹn wípé àwọn máa gbé picture ẹ̀ síta o. Ẹ mọ̀ WhatsApp call lọ́jọ́ ṣe pé àwọn máa gbé picture síta, ó ní kó gbé síta. Meanwhile, picture tó wà bẹ́ẹ̀ kì í ṣòun ló wà lórí picture. Picture oní picture ló lò. Woman yìí bá tún gbé picture oní picture, ó bá tún gbé síta.
Ẹ máa wò, ẹ gbọ́
Ẹni yìí tó wà lórí screen yìí, mo discover pé òun kọ́ ló scam mi, òun kọ́ ni olè.
Ẹ máa wáyé. Ṣé gbọ́?
Èèyàn kan tó mọ̀, because she says she lives in Akure as well.
Picture ẹni ẹlẹ́ni.
She lives in Akure. Ẹni tó dẹ̀ wọ́dà ọkọ̀ lọ́wọ́ mi náà, Àkúrẹ́ ló ní kí n send ọjà sí.
Àkúrẹ́.
So this particular person is Kiki. I don't even know her. Mi ò mọ̀ rí.
Ṣé
Mi, I've never met her.
Ṣé ti rí? Mo kàn fi ẹ́ ṣe àfikún ni, a ní mọ̀ṣ láti ti gbọ́ lọ títí lórí ẹ̀. Mo kàn fi ṣe ẹ̀rí máa jẹ́ mi nìṣó ni. So agbègbè yìí, tẹ́ bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò dáa, kì í ṣe nǹkan tó dáa. Ẹ gbé picture oní picture, ẹ gbé sí WhatsApp, ẹ order fún ọjà, ẹ ra ọjà pẹ̀lú fake transfer. Ẹni ẹlẹ́ni send ọjà sí yín tán ní òróró, ẹni yẹn wá ń pè yín, ẹ fún lówó ẹ. Ẹni wá lọ gbé picture tó wà lórí WhatsApp, níwà fọ́tò ní fọ́tò lẹ lò, fọ́tò ní fọ́tò lẹ gbé síbẹ̀. Kì í ṣe nǹkan tó dáa, kì í ṣe nǹkan tó dáa. Ṣé àwọn tó lo tó fẹ́ lo èmi náà ní jìbìtì bẹ́ẹ̀ yẹn, I was like pé ká ní mo mọ̀ ni, I will have do video recording with them, because ṣé tí mo bá send àwọn ọjà yẹn, ṣé máa padà sọ fún mi? Ikọ́ tẹ̀ bá mi fà for good 2 weeks. Lady K àní mo ti send owó sẹ̀, mo pe mi ò rówó. Tẹ́ bá sanwó sórí PayPal fún mi, ẹsẹ̀kẹsẹ̀ ló máa drop. Máa gba email, máa dẹ̀ gba notification lórí PayPal mi. Even gan kó jẹ́ pé ṣe lẹ́kọ́ sí wípé business, PayPal máa notify mi wípé èèyàn kan ti sanwó. PayPal ló máa hold owó yẹn. PayPal á sọ pé after one month káwọn tó fún mi, torí business money ni. Wọ́n á dẹ̀ béèrè tracking number tí mo fi send ọjà yẹn. Wọ́n á make sure wípé mo deliver ẹ̀ kó tó release owó yẹn fún mi tí ò dẹ̀ pay mi. So àwọn ẹlòmíràn ti ṣe bẹ́ẹ̀ fún mi lọ́yẹ́ pé wọ́n kọ business sí. Bí mo dẹ̀ ṣe rí lọ́dọ̀ mi báyìí, ẹsẹ̀kẹsẹ̀ mo ya dáwọ́ wọn padà fún wọn. Mo lè reverse ẹ̀ padà, mo reverse ẹ̀ padà sáwọn ọmọ mi yẹn. Mo dẹ̀ sọ fún wọn pé ẹjọ́ máa owó yín, mo ti reverse ẹ̀ padà fún yín, ẹ bá mi tún send, kẹ wá kọ family and friends sí, wọ́n á lè release owó mi fún mi pé. But business tẹ́ kọ sí yẹn, PayPal ti hold ẹ̀, hold after one month. Wọ́n dẹ̀ máa béèrè àwọn question lọ́wọ́ mi, màá send the tracking number ọjà yẹn, address, everything. So àwọn náà máa track ẹ̀ láti mọ̀ bóyá ó deliver kó tó release owó fún mi. Tó bá deliver, ló máa fún mi lówó. Mo ní so kò pay mi bẹ́ẹ̀, ẹ trust me, ọjà yìí máa dọ́dọ̀ yìí. Àwọn làwọn ò mọ̀ pé kálá àwọn mọ̀ pé àwọn ò ní ṣe. Èèyàn bíi mẹ́ta, mo dáwọ́ wọn padà ẹsẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ tún ṣe, wọ́n dẹ̀ kọ family and friends sí. Mo dẹ̀ gbowó mi lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní so bá wà lówó títí yín, owó títí yóò tẹ̀ wá fún mi ní signal kankan lórí PayPal mi, ẹ dẹ̀ ń send receipt sí mi. Mo dẹ̀ ń gba receipt láti ọ̀dọ̀ yín. Mi ò gba email, mi ò gba notification kankan, mi ò tiẹ̀ rí kí PayPal mi tiẹ̀ flash báyìí pé owó kan o, ó wà nínú traffic o, ó wà nínú traffic Ìbàdàn sóṣogbo, Ìbàdàn sóṣogbo, Ìbàdàn sí Ìlọrin, Ìlọrin tẹ̀ lọ́tọ̀ orí sí Ìlọrin lọ́tí pààyàn, Ìbàdàn lọ́tọ̀ orí sí òkè o, ó wà ní Ìlọrin síbàdàn, Ìlọrin síbàdàn. Mi ò rí rẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ní kí n máa send ọjà. Ìyá ẹ̀yọ ọkọ yẹn, ó bá mi fà for good 2 weeks. Ah, Lady K wá rí. Tó bá tún máa tóbi jọ́ mélòó, àwọn ọlọ́mọ tún pè mí. Ẹ ló Lady K, báwo ni? Màá lálàáfíà ni mà. Ṣọtí wọ́n wọ̀ yẹn má ní mi ò rí ìwọ, má wọ rí ọkọ mi. Trust me, mi ò lè gbágbá lórí ẹ, mi ò ń ṣe ọmọdé. Wàláì tàláì, mo fi oṣù Ramadan mo fi búra ọ̀rọ̀ tí mo sọ. Mi ò ń ṣe ọmọdé tó máa gbágbá lórí ẹ. Èmi ò tún gbọdọ̀ ṣèkà fún àfi kí n rẹ̀ lọ́wọ́. Lọ bá mi send ẹ, kó send receipt. Màá ní ọ̀dà, mo ti gbọ́ mà. Àmọ́ tún jókòó wá tó rẹ̀ àgbàlagbà lẹ́ni tó àjọṣe fídíò kan, ṣé wọ́n lè lù mí jìbìtì ṣáà ni? Mi ní send kéde. Tó bá wà tó tóbi alẹ́, ọ lè send message àbá àárọ̀, àbí wọ́n ṣàtún message mi. Àmì tí send tracking number sáwọ̀, màá yà ṣe voice note. Èmi ò send ọjà, gbogbo voice note yẹn wà lórí ẹ̀. Èmi ò send ọjà, tí bá rówó máa send ẹ̀ o. Àjọ fà bẹ́ẹ̀ títí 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 gbà tó pé 2 weeks lọ́rí ẹ, Lady K, má bínú, mo ti parapara báǹkì títí, àwọn báǹkì sọ wípé owó yẹn hang ni. Òkè tó bá hang, òkè, ẹ jẹ́ fún yín l'account mi. Mo ní Zelle account tí mo lò lamẹ́ríkà. Ẹ fún mi ní Zelle, ẹ jẹ́ kí n fún yín ní Zelle account, kẹ́ ẹ ṣòwò mi síbẹ̀ fún mi. Ah, má worry, má dẹ̀ máa get back sí ẹ. Ibi tá padà end up sí nìyẹn. Ẹjọ́ tí bá ti wá send ọjà yẹn kọ́, ṣé kò fi wọ́n pé ìwà 419 nìyẹn? Tí bá ti send ẹ kọ́, ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta. Ah, ẹ̀yin yóò lé o. Social media, ìwọ tó bá gbọ́ ò lè gbọ́ mọ́. Jésù Olúwa wa, àmì àwọn àgbà yahoo, àwọn àgbà yahoo gidi. So wọ́n tún máa send fake email sí PayPal náà. Ah, èmi ò tiẹ̀ mọ̀ tìyẹn. Tó lè jẹ́ pé PayPal mi, when you paid money fún mi lórí PayPal, máa withdraw ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mo máa withdraw ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mi ò fẹ́ mọ iye tó fẹ́ charge mi ní tax. Mo máa withdraw ẹ̀ ní tí bá ti pé yes, agreement wa ti balance, equation ti balance, and lẹ́sẹ̀kẹsẹ̀ mi náà ti pack ọjà yín. Mo ti pack ẹ̀, mo ti ṣe kí ni, mo ti lọ send ẹ̀. That is me. So ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ṣe ti gbọ́? Ọlọ́wọ́ ní fún wa sílẹ̀ àdídàmú. Jésù Olúwa wa, àmì. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ, ẹ jọ̀ọ́ pè mí. Ẹ̀yin tẹ́ ní ọjà lọ́dọ̀ mi, ní agbára Ọlọ́run, ẹ̀ ní mọ̀ ṣe, ẹ̀ ní mọ̀ yẹ, ẹ̀ ní wọ́wọ́ tì, ẹ̀ ní báwọn wà kísà kẹ́yìn aṣọ. Ṣe rí oṣù àṣẹ, oṣù tó yàtọ̀ lóṣù Ramadan káàkiri gbogbo ayé. Ìbáwò yìí kẹ́ ní mùsùlùmí ò ṣẹ̀sìn, ìbáwò yìí kẹ́ ní kírísítẹ́nì ò ṣẹ̀sìn. Ṣe rí oṣù Ramadan kò pé méjì ní gbogbo ayé o.
Ó special all over the world. Gbogbo ìlú tí Olódùmarè dá ni wọ́n ti ya Ramadan sọ́tọ̀. Ọlọ́run á wá wo ọlá oṣù yìí tí Ànábì Muhammad fún ààrẹ tó pè ní oṣù àṣẹ, á wá bá mi fi ṣe àṣẹ ìbùkún, ọlá àti ọrọ̀ sínú ayé yín. Ẹ máa rówó náà, ẹ máa rówó lò. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wá láti wá gbagbá lórí Lady K pátá, mo mọ̀ pé máa ń gbà lọ́wọ́ nídìí èèyàn, ṣùgbọ́n mo rí pé ẹ̀yin kan fẹ́ gbagbá lórí Lady K. Ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin ò wá gba pátá toróbìnrin ni yín, ọjà lẹ́yìn fẹ́ gbà. Ẹ̀yin nu Ọlọ́run nu. Ẹ̀yin tí ẹ̀dẹ̀ wò bẹ́ẹ̀, màmá kọ́ pé mi lánàá, wọ́n bá mi rajà, ọjà wọn mo gbé síbẹ̀ yẹn. Màmá yẹn ní, Lady K, mo ti wá bí mo ṣe fẹ́ help ẹ tipẹ́tipẹ́, and this is the only way tí mo lè fi help ẹ. Ṣé tún fẹ́ gbọ́? Màmá yẹn gan ránṣọ lọ́wọ́, wọ́n dẹ̀ tún bá mi raṣọ mẹ́ta. Ṣé mẹ́ta laṣọ wọn yẹn? Yes, mẹ́ta. This is it here. Òun ni. No, yes, aṣọ mẹ́ta òun ni. Òun mo pack aṣọ òkè, àdìrẹ, àǹkárá. Wọ́n dẹ̀ ró aṣọ lọ́wọ́. Ẹjọ́, irú àwọn ìyá bẹ́ẹ̀ yẹn, báwo làwọn ọmọ wọn ò ṣe ní lálùbáríkà tí ó pọ̀? Báwo làwọn ọmọ wọn ò ṣe ní jẹ́ èèyàn nínú ayé? Ọmọ jẹ́ èèyàn. Àwọn ogun fún àwọn òní mọ̀ọ́sì wọn ní mọ̀ọ́yà. Mo ní tẹ́lọ̀ nìyẹn ní wo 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 máṣíìnì ni mo ránṣọ lọ́wọ́ ni, ṣùgbọ́n mo ti wá bí mo ṣe fẹ́ help ẹ tipẹ́tipẹ́, and this is the only way kí bẹ́ẹ̀ rajà. Ìyá àgbàlagbà, àgbàlagbà ni wọ́n o, àgbàlagbà. So gbogbo ẹ̀yin màmá màmá bẹ́ẹ̀, ní agbára Ọlọ́run, àwọn ọmọ yóò ní kọsẹ̀, ẹ̀ ní ṣìṣe láyé yín, ẹ̀ ní mọ̀ṣẹ́, ẹ̀ ní mọ̀yà. Gbogbo àdáwọ́lé àwọn ọmọ tí yín náà máa yọrí sí rere. Gbogbo ẹ̀yin tó dẹ̀ tún wò náà láti bá Lady K rajà, tó ẹ̀ ṣe wò pé èmi náà máa patronize Lady K, ní agbára Ọlọ́run, àbùdí tó lókun, àbùdí tó lọ́sà, ibi tẹ́ bá ti bu owó yẹn báyìí, ọ̀rọ̀ á máa fi ọ̀pọ̀ rọ́pò síbẹ̀. Àbùdí ló máa jẹ́. Ẹ ṣé gan, mo really appreciate gbogbo ẹ̀yin Yorùbá Nation pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thanks for your support. Àtọkùnrin àtobìnrin, ẹ ṣé gan. America, UK, Canada, Australia, France, South Africa àti bẹ́ẹ̀ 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 lọ. Mo really appreciate. Thank you so much. Ẹ rí i pé mo ṣubú, ẹgbẹ́ mi dìde. Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣubú, ọ̀tá ò ní yọ̀ yìí, ibi ò ní dé báyìí. Ẹ̀yin náà ìwọ́n kọ̀ọ̀kan yàrá mo ti tajà, ẹ̀dẹ̀ patronize mi. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tì yín ní agbára Ọlọ́run. Gbogbo ibi tí bàtà bá wá títa wá lẹ́sẹ̀, Ọlọ́run á bá wa borí òtura sí i. Mo mọ lóore o. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí n lè sọ fúnlẹ̀ Yorùbá bí ní fi ẹ̀mí mi sán. Àjàyè àjàyege la máa ja ọ̀rọ̀ Yorùbá yẹn ṣòtá dẹ̀ máa gbà á. Ọlọ́run á gbalẹ̀ Yorùbá fún wa lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. So bó ṣe retí ẹ̀yin mummy rẹ̀, ẹ̀yin daddy mi, aṣọ ọkùnrin náà wà, ẹ̀yin ọkùnrin náà tẹ patronize mi, lágbára Ọlọ́run, ẹ̀ní fàìsàn lùgbà, ibi òní dé báyé. Ó ní bàbá kan, bàbá mi alálùbáríkà kan, wọ́n ra aṣọ ọkùnrin lọ́wọ́ mi, wọ́n tún pè padà, wọ́n ní Lady K, mo like aṣọ yẹn, mo tún fẹ́ sí, wọ́n tún rà. Gbogbo yín pátápátá, ẹ̀ ní mo ṣe, ẹ̀ ní mo yà, ẹ̀ ní mo wàhálà, ẹ̀ ní mo dààmú, ẹ̀ ní mo ìpọ́njú láyé yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹlòmíì kò ń ṣe aṣọ quality tó fẹ́ rà lọ́wọ́ mi yẹn ló jẹ́wọ́ lógún bí kò ṣe pé just let me buy. There was a day mummy kan pè mí, ó ní, Lady K, mo wá bí mo ṣe máa help ẹ, mi ò wọ́n, mi ò dé láṣọ rà, gbà, mo fún ẹ lówó 20,000. Yes, wọ́n dẹ̀ fún mi, wọ́n dẹ̀ fún mi 20,000. Wọ́n ní mo fún ẹ torí mi ò láṣọ tí mo fẹ́ rà, but kò sọ́nà tí mo lè gbà fi help ẹ, gba 20,000. Ẹ wo orú yẹn náà. Wọ́n wò pé à ìlú òyìnbó ló wà, ó taṣọ, wọ́n dìídì pè mí ni, wọ́n dẹ̀ send ẹ̀ sí mi. So gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò pé Lady K gba ₦5, Lady K gba ₦2, agbára Ọlọ́run, ẹ̀ní mo ṣẹ̀ ní mo yà. Ẹ gbogbo bẹ́ẹ̀ ṣe sáré pé kó dáa fún Lady K, ó máa dáa fáwọn ọmọ títí yín náà. Ọlọ́run wá jẹ́ kó dáa fún èmi náà. Ọlọ́run wá jẹ́ kí n dìde, torí bó ṣe ń tẹ́ kàtàkàtà bí ìgbà tọ́mọ báyìí ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ rìn tó dìde tó ṣubú, ẹ̀ ẹ̀ bó ṣe wà báyìí, kọ́ lọ gbé mi dìde finally. Ẹ ṣeun gan, mo dúpẹ́. A tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa fi pàdé láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti subscribe sí àwọn page wa, kẹ́ follow page wa. A tún máa fi ayọ̀ àti àlàáfíà máa fi pàdé láṣẹ Ọlọ́run Ọba. Àwẹ̀ ọdún yìí, ojú wa tó bẹ̀rẹ̀ náà ló máa rí ìparí ẹ̀. Àdìbáwọ̀ kú sọ́nà bí èéfín. Àtàwọn àjọsọ báyìí, àtàwọn àjọsọ. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti pa ẹran ìtúnu àwẹ̀, ẹ bá mi DHL tọ̀dọ̀ mi náà ránṣẹ́ sí bíbá. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o, ó dàbọ̀. Ah, ó lẹ́tìkẹ́.